Bọ̀ padà, bàbá wa Mumin, ẹ kú pé everybody.
Yes, mo ti dé.
Mumin, kò yẹ kẹ́ lu kẹ́ nà ìyàwó yín lẹ́ẹ̀kan náà. Báwo lẹ ṣe máa na obìnrin bẹ́ẹ̀ yẹn? Mumin, ẹ ò mute.
Ara ó tẹ̀ máa ń pa náà nìyẹn, ara ó tẹ̀ máa ń pa náà nìyẹn. Mi ò tí débẹ̀, so mo ti nà.
Tálẹ̀ ń nà, tálẹ̀ ń nà, Tálẹ̀ yín nà, tálẹ̀ yín nà,
Mo ò tiẹ̀ tí nà, mo ò tiẹ̀ tí nà. Irọ́ tẹ̀ máa ń pa náà nìyẹn, so kò jọ mí lójúmọ́.
Tálẹ̀ ń nà.
So ẹ jẹ́ kí n padà síbi tí mo dé.
Báwo Kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn fọmọ fún obìnrin náà.
Ẹ ní sùúrù bọ̀dá.
Ẹ̀dẹ̀ ń kanra mọ́ ẹ̀dẹ̀ Tó bá tẹ̀ gbẹ́mìí yín gbóná, aláàánú kẹ́kọ̀ọ́ ẹ ṣe wá sí ẹ tiẹ̀ dúró ṣe wá sí kẹ́ fi kẹ́kọ̀ọ́ bùsùn sílẹ̀, ẹ̀dẹ̀ kó lílù bobìnrin bẹ́ẹ̀ yẹn.
Bọ̀dá, ẹ ní sùúrù, bọ̀dá, ẹ ní sùúrù. Ẹ ti ọkọ ní sùúrù náà, yìí tí nà yẹn. Ah, ó láì mọ̀ gbọ́kàn tí wọ́n wọ̀n láàyè. Bọ̀dá, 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 ah, bọ̀dá, ṣé ti délẹ̀?
À ń gbọ́ yín náà. Hmm?
Ẹ má parọ́ mọ́ mi ò tí débẹ̀, mi ò tí débẹ̀ yẹn.
Mo ń gbọ́ yín.
So ẹ má parọ́, ẹ má fiyọ̀ sí. So a sì ń biyọ̀, a sì ń bọ̀ láti fiyọ̀ sí. So ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ẹ jẹ́ ká sì lọ ní.
Ó yá, ẹ ṣàlàyé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ yóò sì tẹ̀bi lọ fly.
Mo sọ pé Mo ti kọ́ sí bẹ́ẹ̀, ẹ gbébò dáadáa ni. Mo ti kọ́, mo ti wọlé báyìí, mo ti kọ́. I went out of battery, so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Láti kọ́ ẹ lu ẹnìkan náà, tẹ gbá ẹnìkan.
Ok, mo ti gbọ́. Ṣé kí n continue àbẹ́ ìṣẹ́ rojọ́?
Anyway, Ẹ káàbọ̀ ara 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 òkè àlá náà ni.
Ṣé kí n continue?
Ẹ ṣe, ẹ káàbọ̀.
Ṣé kí n continue? Mo dúpẹ́. Ẹrú àlà àwọn kan ní civil servant, so Ọlọ́run kà mí mọ́ wọn. So ẹrú àwọn ìjọba, Ọlọ́run sì ṣe mí ní ẹrú ìjọba, Ọlọ́run ṣe mí lẹ́rú ẹni tó dá mi.
Nígbà tó ti parí báyìí, ẹ wá lọ kúnná ńlá.
Ah, bó ṣe yẹ kó ṣe rí náà nù.
Tó bá pè yẹn, má tan máìkì yín náà.
Ọlọ́run ṣe mí lẹ́rú ẹni tó dá mi. Tẹ́ ẹ̀ ń gbọ́? Ah, ṣé ká mọ̀ sọ̀rọ̀ lọ? Ṣe ti ṣe tán?
Fi ọmọlúwàbí sí ibi ilẹ̀ Yorùbá lẹ́lẹ́ ń gbé, Yorùbá lẹ́ ń sọ yìí náà.
Bọ̀dá mi, ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ṣe tán?
Ó máa wùwà Mọ̀mọ́dù jàre.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ṣé ẹ ti ṣe tán?
Kúfà, kọ́sítọ́mà yín ti padà o.
Bóyá bá mi gbé. Ok, mo tiẹ̀ ti mú kó àmì, mo ti mú kó àmì síbẹ̀. So ṣé ẹ ti ń gbọ́ báyìí?
Màmá àwọn kèfèrí ṣe wà ń bẹ̀.
Ikra.
Aláyà ó pọ̀ mi bàjẹ́.
Ikra.
Ó ti yá. Ok, bí tá a dé, so àbí ṣé kí n pa
Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
tí Kí tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ rí àrídàlù kò wá múlá nìsa. Ẹ rí àwọn ọkùnrin, so òpó ni wọ́n jẹ́ fáwọn obìnrin. Ẹ ṣe nǹkan tí wọ́n máa jẹ gàba lé wọn lórí, òpó náà jẹ́ fún wọn. Bí máa faddala Allahu ba'dahum ala ba'd, pẹ̀lú pé Ọlọ́run ṣe àwọn kan lẹ́sà ju àwọn kan lọ. So ajú àwa lọ ti ìjàkadì kọ́. Ẹ̀yin Yorùbá náà lè mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ̀ tó dáwọ́ ká padà sí ajú àwa lọ ti ìjàkadì kọ́. So wa bima anfaqu min amwalihim, gẹ́gẹ́ bó ṣe tọ́ náà ni pé kí ọkùnrin kó ná fóbìnrin. So lọkùnrin fi lọ́lá ju obìnrin lọ. Fasalihat, ẹ wá rí àwọn obìnrin tó yẹ pé wọ́n máa ń ṣe dáadáa. Qanitat, tó tún máa ń tẹríba fọ́kọ. Hafizati lil ghaib, tí wọ́n máa tún pa abẹ́ wọn mọ́, tó máa ń pa nǹkan tó lọ́n bú bima hafizallah. Wal hafizati lil ghaibi bima hafizallah, àwọn tí wọ́n máa ń pa nǹkan tí Ọlọ́run tí ó tú síta, tí wọ́n máa ń pa mọ́, wọ́n yìí ṣe kú sí, wọ́n yìí ṣe zìnà. So láti wí pé wọ́n á ní tó kọ́ wọn bẹ̀rẹ̀ pé ká má ṣe kíni, ká má ṣe zìnà. Wọ́n á ní tó kọ́ wa bẹ̀rẹ̀ pé ọkùnrin ṣe kò í ṣe ọ̀gá lórí obìnrin, ṣùgbọ́n kó jẹ́ pé supporter ló jẹ́ fún. So méjì nu ẹ̀kọ́ méjì tó wà nù kó wà ní la sọ pé kẹ́ ẹ máa reflect pẹ̀lú ẹ̀. Tẹ́ bá reflect pẹ̀lú ẹ̀, ẹ máa rí ẹ̀kọ́ mú bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá reflect pẹ̀lú ẹ̀, kàn máa tú lásán ní ẹ̀ní rí ẹ̀kọ́
Àwẹ̀ lọ jàre, ẹjọ́ ló ń rò kàwé lọ.
Wàlátí àwé wàlátí àwọn tó ṣe wípé takhafuna nushuzahun, àwọn tó yẹ pé ẹ̀ máa ń bẹ̀rù fìtínà wọn. Ah, àwọn ilé wọ́n máa ń gbé ọkọ̀, wọ́n máa ń gbé lẹ́mìí gbóná. Ṣé kó jáde kóun lé ló kàn ní ara ara? Ṣé kó lọ bólóṣó ló kàn ní ara? Ṣé kó lọ bá girlfriend ní ara? Kí ló lọ́wọ́ sọ pé fa'idhuhunna. Ah, ẹ ṣe kí ni? Ẹ jọ sùn orí bẹ́ẹ̀dì kan náà, ẹ jọ sùn orí bẹ́ẹ̀dì kan náà, ṣùgbọ́n kí ni? Kọ̀yìn sí ni, kọ̀yìn sí lórí bẹ́ẹ̀dì, kọ̀yìn sí, má bá sọ̀rọ̀. Ẹ wá mọ̀ gbọ́ pàtó ó tún wá sọ pé, tó wá sọ pé wahjuruhunna fil madaji, tó bá tó wá lékún sí i. Ah, Ọlọ́run bá mú ọ̀rọ̀ sọ púpọ̀. Ẹ̀gbọ́n tó lọ́n sọ ni fa'idhuhunna, má bá sọ̀rọ̀. Ká nípa obìnrin tó bá nílà kan ni obìnrin ẹni sùúrù. Ah, obìnrin normal normal, ó ṣe ọkọ rẹ, ó ṣe ọkọ rẹ, òun gbé lẹ́mìí gbóná, ọkọ ò jáde kún lé fún ọ. Fa'idhuhunna, ọkọ wa dákẹ́ fún ọ. Ká ní pé obìnrin yẹn bá ṣe animal ni, ah ah, ó yẹ kó bí ọkọ rẹ̀. Ó tún wá wù animal yẹn, ó tún wá ń lọ, ó tún wá ń lọ bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé rárá, mọ́ nà, mọ́ sì kú olè, mọ́ lọ gbólóṣó o, mọ́ ṣe pé fún o, mọ́ jọjà o, mọ́ yọ búlòtì o. Wahjuruhunna fil madaji, ó bá sọ̀rọ̀, kò ní pàtì kankan lára rẹ̀. Wahjuruhunna fil madaji, ẹjọ́ sọ ibẹ̀ kan náà, ṣùgbọ́n gíní kọ̀yìn sí. Ìyún náà ti tó, ó ti tó níyà, mọ́ bá sùn, ó ti tó níyà. Ká ní kó obìnrin ò bá ṣe animal, tí obìnrin bá nílàkàì, ó ṣe ọkọ rẹ̀, ọkọ ọ̀nà ọkọ kùn lé fún ọ, kò bọ́ sọ̀rọ̀, ó tún wá kọ̀yìn sọ lórí bẹ́ẹ̀dì, ó tún wá wùwà wèrè. Ó ti pọ̀ jù báwọn. Ló fà sọ pé wadribuhun, ẹ jẹ́ ká mọ̀ sọ wadribuhun, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Táyé lè wadribuhun ẹ̀hán ló ṣẹ̀ wá kan kíni kẹ́ni nà wọ́n bó láti wá nà wọ́n, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé bẹ́ẹ̀ bá a ṣe mọ̀ pé Ọlọ́run sì sọ wípé summa inna alayna bayana.
Ẹ tètè náà. Ah.
Ní tètè mo ń sáré sọ̀rọ̀ náà ni, mi ò mọ̀ sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé Allah sọ wípé summa alayna bayana sórí Quran, O kàn lè gbé kó kàn sọ pé o fẹ́ mọ̀ tú lọ, ara ò ní tú lọ bẹ́ẹ̀.
Báwo ló ṣe ní kẹ́ nà wọ́n?
Ṣùgbọ́n fún màálé nàbàyà náà jẹ́ kí n sọ̀rọ̀ àwé.
Báwo ló ṣe ní kẹ́ nà wọ́n?
Ah, o ẹ̀ ń disturb mi. Ah, kí n disturb mi nígbà tẹ́ ń sọ̀rọ̀ náà. Ah, wadribuhun, ẹ wá nà wọ́n, bó lẹ́sìn wá nà wọ́n? Ànábì ló wá kọ́ wa, ànábì ló wá ṣàlàyé wá sí kọ́ wa fún wa. Ẹ̀yin nìkan sọ pé ká gbá lójú. Ah ah, ànábì ò sọ bẹ́ẹ̀, Ọlọ́run sì sọ bẹ́ẹ̀. Tó bá wá ní gbé sójú screen, jẹ́ ká rí, jẹ́ ká wò. Ṣùgbọ́n bá ànábì sì ṣàlàyé lélẹ̀ tó wá lọ sọ yìí Bukhari gẹ́gẹ́ bí afákan sì sọ, ẹ̀kan rọ́bì ṣàfihàn yẹn sọ pé wọn mọ̀ ọ́ sọ pé ẹ̀ nà án pẹ̀lú siwak.
Báwo ni ànábì ṣe ní kẹ́ ẹ nà wọ́n? Ẹ fún wa lẹ́rìí.
Ah ah, lọ́ọ̀fù náà ń pè yẹn, kó wá mú pákó kó wá fi na ìyàwó rẹ̀ kó kàn sí báyìí.
Ẹ fún wa ní ẹ̀rí yẹn bí ànábì ṣe ní kẹ́ ẹ nà ìyàwó yín.
Ó wà nù Sahih Bukhari, wà nù Sahih Bukhari. Ẹ lọ kàdísì, Ẹ lọ wo muamalat, ẹ farabalẹ̀, ẹ lọ wo muamalat bayna al-mar'i wa zawji.
Nọ́mbà wo? Ẹ tètè. Ẹ má fún mi alamat alamagri, ẹ fún mi ní nọ́mbà hadith.
Ẹ lọ wo ni ebi ò yìí kí n ní táyì láti máa wà.
Ẹ then ẹ má make a claim, no evidence, mo ti dismiss ìyẹn nìyẹn tẹ́ bá lè provide.
Ẹ ara evidence wà, evidence wà. Mo tún sọ fún yín ṣẹbẹ ẹ̀yin lẹ ń gbé àwọn ayé jáde, ẹ ń gbé wọn jáde, ẹ yẹ kẹ́ lérí nìyẹn. Al-alamat bayna al-mar'i wa zawji, ẹ lọ wọnú rẹ̀ nínú Sahih Bukhari. So báàbù ni, so ó máa yí sí fún yín láti tètè rí. So mi ò fẹ́ mọ́ ká jáde ni.
Ẹ bàbá eléyìí
So fadribuhunna bisiwak, ẹ nà wọ́n pẹ̀lú pákó.
eléyìí Big Joes, ẹ lè take over.
Pákó.
Àwọn customer Big Joes lélẹ̀, àwọn tó ní ìdàgbò lélẹ̀.
Ẹ wá ní sùúrù. Ẹ wá ní sùúrù. Wọn á sọ wípé ẹni àbẹ́yìn gẹ́lẹ́ ní ìdàgbò ẹ̀yin ò gbọ́, ẹ bá gbọ́ dáadáa ni ẹ mọ̀ pé kíni.
Arákùnrin hello arákùnrin àfà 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 yẹ, ó ti tó, ó ti tó, ẹ ní sùúrù.
So fadribuhunna bisiwak, ẹ nà wọ́n pẹ̀lú kíni? Ẹ ní sùúrù, ẹ jẹ́ n sọ̀rọ̀ tán ní kíni.
Ó ti tó bí ó ti tó.
Ó ti tó àbí? Ó yá, mo gbọ́rọ̀ tí ń bá wọn ibi tó bá ti parọ́, ẹ mú jáde.
Àkọ́kọ́ ni
Jìn lẹ́nu ẹ̀, ìwọ ń pe obìnrin ń hùwà ẹranko. Àwọn obìnrin wo?
Ẹ
Ah, jẹ́ mute cause.
Gbogbo obìnrin Islam náà lẹ́ranko náà ṣe bí ajá àti ràkúnmí.
Wà láti tàkọ̀ fún mi ṣùṣà òní ẹni tẹ́ ń bẹ̀rù wa wèrè rẹ̀ sẹ́ǹsì eré ni ọ̀ṣọ́bìnrin tó ń wa wèrè ni. Ẹ̀ wáìn ni kí ló obìnrin kí ló máa ń fọ obìnrin tó ń gbéra wọn lọ́kọ́ tí tán lọ sọ pé ẹ jẹ́ ká divorce? Kí ló máa ń gbéra wọn débẹ̀? Kí ló ń gbọ́kọ̀ sọ pé mo fẹ́ divorce obìnrin? Obìnrin máa ń wà wèrè fọkùnrin ni. Ah ah, sẹ́ǹsì eré ni gbogbo ta ni wà wèrè lọ́wọ́.
Hello.
So kò sọ̀rọ̀ kí níbẹ̀ yẹn, ó yẹ tó sọ̀rọ̀ mi.
Àfà Mumin.
Gbọ́ yín, mo gbọ́ yín bàbá.
Obìnrin máa ń hùwà wèrè ṣé pẹ̀lú ìyá tó bí iná?
Mọ́mí wọn máa ń
Tó bá wùwà wèrè pẹ̀lú ọkọ rẹ̀, ẹni sùúrù. Nǹkan tí kò wá ní sọ ni pé, nǹkan tí kò wá ní sọ ni pé tó bá wùwà wèrè pẹ̀lú ọkọ rẹ̀, bóyá pé ọkọ ọkàn jì láwọ̀, wọ́n kàn wò pé
Mo ń bọ̀, mo ń bọ̀.
pé mọ́mí dáàdi yín pẹ̀sọ̀ tó béèrè ni.
ah, jẹ́ kí wọ́n gbé sí pé èpè ló tọ́ sí pé
Ṣé bí màmá yín ṣe máa ń hùwà wèrè lọ́dọ̀ dáàdì yín ni?
Ara àwọn ìwúwa bẹ́ẹ̀ sórí sí gbogbo wọn. Ọlọ́run sọ pé wà láti ká nípa bá gbèwò dáadáa ni, and those ó yọ wọn kúrò ní exception ni, ó yọ àwọn kan kúrò lára àwọn gbogbo àwọn obìnrin. So bẹ́ẹ̀ mi sí bẹ́ẹ̀ tó pé obìnrin ìyá níyà mi ẹ̀gbọ́n tọ́lọ̀ sọ ni ẹ̀gbọ́n bọ́lọ̀ sọ ìròyìn àwọn obìnrin fasọ́ọ̀lì láti ẹni sùúrù ẹni máa ṣàlàyé fún yín.
Ok, ìyá mo ń bọ̀. Ìyá ẹ máa gbọ́, ẹ ní sùúrù. A ní kẹ́ ẹ ní sùúrù àfa. Ẹ bá ti máa rojọ́ wọn máa drop yín. Kílódé tẹ̀ ń ṣe bí ẹ̀jẹ̀ iṣu gbóná ni? Ẹ lè ní sùúrù ni. Níbo lẹ́rù pẹ́ wà?
Gbígbé rédíò mi ni.
Níbo lẹ́rù pẹ́ wà tẹ̀ ń ṣe bòlòbòlò bí kíní?
Ṣàlàyé fún àwọn àníṣẹ́gbọ́n tọ́lọ̀ sọ fasọ́ọ̀lì hàtì kọ́ ni.
Ẹ farabalẹ̀, tá a bá bí ní kẹ́ ẹ dáhùn. Oye, mo ní kẹ́ ẹ ní sùúrù. Ìyá yín ẹ ti sọ pé
Àáfà, last warning, mo máa drop yín tẹ́ bá ti bẹ̀rẹ̀, ẹ ti fẹ́ sọ́ di nǹkan míì. Ẹni sọ̀rọ̀, jẹ́ kó sọ̀rọ̀. If not, máa drop yín, kò sí point.
Mo ti béèrè lọ́wọ́ yín pé ìyá yín ṣé bó ṣe ń ṣe lọ́dọ̀ bàbá yín nìyẹn dẹ̀ ní lọ. Inú mi ti ẹ̀dùn pé ẹ mọ ìyá, torí Islam fẹ́ kéèyàn mọ ìyá. Òye, inú mi ti ẹ̀ kọ́kọ́ dùn náà fún yẹn. Tá a bá sì ń rọ́ ọmọ tó sì mọ yìí. Hello. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ níyàwó ńlé àfà?
Ẹni sùúrù, ẹ ṣe kí n sọ sọ̀rọ̀ kí n tó sọ̀rọ̀.
Ṣé ẹ níyàwó ńlé?
Question méjì lẹ bèrè báyìí, ẹ wá fún mi ní ẹ wá jẹ́ kí ẹ fún mi chance láti answer ẹyọ kan.
Ṣé ẹ níyàwó ńlé? Mi ì béèrè question lọ́wọ́ yín.
Ẹ jẹ́ kí n kọ́ answer lákọ̀ọ́kọ́.
Mo ti béèrè ẹyọ kan, ẹ ti dáhùn.
Irú ẹ
Ẹ ṣá farabalẹ̀. Mo ti béèrè ẹyọ kan, ẹ ti dáhùn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé ẹ níyàwó ńlé?
Mi ò níyàwó nílé.
Ok, ní ìsín báyìí, bẹ́ẹ̀ ṣe tí ì níyàwó ńlé yìí, ẹ ń palẹ̀ mọ́ pé ẹ fẹ́ lọ́ọ́ fẹ́ wèrè wálé, pé èmi náà ń palẹ̀ mọ́ àti lọ́ọ́ mú wèrè kan o nínú ọgbà wèrè, torí pé n tẹ́ ń kọ̀nfàmù fún wa ní ìsìn pé obìnrin, gbogbo obìnrin máa ń wà wèrè. Ṣé ẹ fẹ́ lọ mú wèrè nínú ọgbà rẹ̀ wálé ni kó wá bímọ fún yín?
So point of correction mo fẹ́ ṣe fún yín báyìí. Nǹkan fẹ́ sọ ẹsẹ̀ pé àkọ́kọ́ wò àwọn obìnrin kan síwájú pẹ̀lú Quran tọ́lọ́ sọ wípé fasolihat, àwọn obìnrin dáadáa, kọ́nitat, tó máa ń ṣe kíni, tí wọ́n máa ń tẹríba fọ́kọ, hafizatun lil ghaib, tí wọ́n sì máa ṣe kíni, tí wọ́n máa ń pa abẹ́ wọn mọ́, tí wọ́n ṣe zìnà, bí ma hafizallah, pẹ̀lú nǹkan tó lọ́n pamọ́ wọn ẹ̀dẹ̀ kí n wojú ọkùnrin wọn kì í wo káàkiri. So irú àwọn obìnrin tèmi fẹ́ ni.
Ok, èwo ni kí ni Aisha ṣe tá nàbì fi lù?
Àná bí òlú Aisha o, tẹ bá ní ẹmu jáde.
Ó yá, ó yá, wá farabalẹ̀. Màámi, mother of all kufar, ẹ bá gba kéwú fàáfàá kó ríbi tí Aisha ti lù tá nàbì fi lù ìyàwó ẹ̀.
Mo kì í ṣe pé
Farabalẹ̀ sẹ́ o ò farabalẹ̀, o ò pàdé ẹ̀ rí, o ò rí rí, jẹ́ kán kọ́ ẹ̀ ń kéwú, ilé kéwú ló wà yìí. O ti lóò rí rí, jẹ́ kán fi hàn ẹ́. Ṣé o yá wa? Ẹ gbóhùn sókè mà.
Ṣé ẹ wà ń bẹ̀? Ok, ẹ jẹ́ n kà á láti ibi Sahih Muslim ní 2127.
Tẹ́ bá fẹ́ lọ gbé yẹ̀wò lọ́dọ̀ yín. So ó ní bó ṣe ń bọ̀ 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 in kíkọ sáré ṣe quick summary. Rasulullah ó lọ sí ibì kan, Aisha wá sá tẹ̀lé bọ̀, kò mọ̀ pé Aisha ń tẹ̀lé òun. Òjijì Aisha wá dẹ́rù ba Rasulullah, Rasulullah wá ń sá padà bọ̀, then Aisha náà wá ń sá padà bọ̀ sílé. So ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti falà yẹn. And I messenger of Allah, may my father and my mother, okay, may my mother and my father be for ransom for you. Ó ní Rasulullah yìí o, jẹ́ kí wọ́n fi ìyá àti bàbá mi, jẹ́ kí wọ́n fi fún ẹ, bóyá fún ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, pé gba ìyá àti bàbá mi kán fún ìwọ ànábì. And then I told him, mo wá sọ fún the whole story, gbogbo ọ̀rọ̀ tí, torí ìgbà tí Rasulullah padà wálé, ó wá ń béèrè lọ́wọ́ Àìṣà pé ṣé ìwọ ni mo rí ni? Ó wá ń béèrè, ó wá ń sọ pé à kò fẹ́ sọ fún Mohammed. Ó ní he said, Was it the darkness of your shadow that I saw in front of me?" Ó wá ní ṣé àwòrán ẹ, òjìjí ẹ, ṣóun ni mo rí níwájú mi ni? Ó wá ní that I saw in front of me. I said, ó wá sọ fún, he struck me on the chest. Ànábì wá ṣe kí ni? Ó wá gbá Àìṣà láyà, which caused me pain, tí ó dẹ̀ jẹ́ kí Aisha bẹ̀rẹ̀ sí ní jèrora bí ànábì ṣe gbà yẹn. Did you think that Allah and his apostle will not deal unjust with you? Ó ní ṣòro bóyá Allah àti Jùbìrí gbogbo ẹ̀, ó ní pé ṣòro bóyá wọn ò ní ṣe ìdájọ́ fún ẹni. So tẹ bá lọ ka ìtàn yẹn dáadáa, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ànábì Muhammad ó sá lọ síbì kan lálẹ́, ó fẹ́ lọ wo mi màá tó fẹ́ lọ pàdé. So bó ṣe wá ń lọ, Aisha wá rọra ń yọ́ tẹ̀lé, yọ́ tẹ̀lé, yọ́ tẹ̀lé, yọ́ tẹ̀lé. So bí Muhammadu ṣe wá rí òjìji Aisha, ẹ̀rù wá bà á. So Aisha ò dẹ̀ fẹ́ jẹ́ kí Muhammadu rí òun. Bí Aisha sáré sá padà wálé nìyẹn ni Muhammadu wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé à ṣé ìwọ ni mo rí níwájú mi ni àbí kì í ṣe ìwọ ni ó fi wá gbá Aisha láyà. So òun nìyẹn. Ẹ lè lọ kà á dáadáa, kẹ lè.
Wá kàn débi kan rojọ́ bla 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 bla.
Báyìí tí láyé mo ti délẹ̀.
Ó ti sábọ́lẹ̀ kan rojọ́ bla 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 bí kíní.
Ah, ó dẹ̀ pé network àfà ni. Ẹ̀yin àfà, ẹ máa ra data dáadáa torí TikTok máa ń lo data gan.
Bóyá network wa ni.
Kò ń ṣe fún TikTok, kò ń ṣe fún elébi.
Ìyá wa, mother of all kufar mà. Ṣe wà ń bẹ̀ o? Mr. Ahmed.
Ẹ kálẹ́.
Ó dẹ̀ pọ́n busy. So
Ok. Ẹgbọ́n sókè, ṣé Muslim ni?
Ẹ kálẹ́ sá o, ẹ kálẹ́. Ẹ wo ìbéèrè tẹ béèrè yẹn, ṣé Muslim ni mí? I'm Muslim by birth. Ẹ you understand? I'm Muslim by birth. So ẹ máa kọ́ obìnrin pé ṣé Muslim ni mí? I'm Muslim by birth. Ibi tí mi gbà jáde nìyẹn.
So I don't understand which one. Are you a Muslim? I'm Muslim by birth. What does that have to do with this conversation?
Ah, I said I'm a Muslim by birth.
Are you a Muslim or not?
Ó ní ṣé Muslim ni mí? And I answered him, I said I'm a Muslim by birth.
I need the information. I'm a Muslim by birth. Are you a Muslim? Yes or no? Don't answer the question. So are you a Muslim? Are you still a Muslim? Okay, let me ask like that. Are you still Are you still okay?
I do everything. Right, right from day one.
Yes.
Right from day one, I do everything. Láti ilẹ̀ pẹ̀pẹ̀ mẹ́ta lọ̀kan lèmi. Gbogbo ẹ̀ lèmi ń ṣe.
Baba Itolaye, over to you.
Gbọ́, kí lẹ̀ ń ṣe?
Kò sí nǹkan tó ń jẹ́ mẹ́ta, kò sí nǹkan tó ń jẹ́ mẹ́ta lọ́kan.
Gbogbo ẹ̀sìn.
You have to be specific.
Ẹ́
Ẹ tíyẹn bá máa jọ́ ṣàká, kó jọ́ ṣàká. Tíyẹn bá máa jó ṣoko, kó jó ṣoko. Ọ̀ṣáká ṣoko ò dáa. Irú ẹ̀yin tẹ̀ ń ṣe mẹ́ta lọ́kan ilẹ̀ dangerous jù. Ẹ máa gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Ẹ continue jàre.
Àfáwa Abdul
Ló tẹ̀lé mi.
Afa Amudi, ṣé network yín ni ò dáa ni? Torí mo sọ pé ẹ lè lọ.
Irọ́ ilẹ̀ drop mi náà, kí ló dé drop mi? Why do you drop me?
Mi ò sure wọn drop, báwo la ṣe máa drop yín nígbà tá à ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́?
Ta ló drop yín?
À ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Tí a bá ń gbé sí Ẹ bá ń gbé sí screen kẹ́lẹ́ bá ń ṣọ́ àbí kì í kẹ́kẹ́ kà jáde. So ṣe mọ̀ nǹkan, ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n ní pé mo sọ ẹni sùúrù, nǹkan bí tí mo ti bẹ̀rẹ̀ mi ni pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ gbéwò dáadáa. Because tẹ́ bá gbéwò dáadáa ni ẹ ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú quotation, ẹ sì lọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú quotation àti bí òkè gángan lẹ́sìn lọ gbé. Ìgbà tí wọ́n sọ pé kíníkan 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 said, wọ́n á lọ gbé láti ibẹ̀, kò possible now. Ẹ kí wọ́n kó tibẹ̀ yẹn ni. So English rule kò sí, ẹ kò lọ báyẹn gan ká tó wá sọ pé Arabic rule. So grammatical law ẹ lu gi rẹ̀ báyẹn.
Kí lẹ̀ ń wí àfáà yìí?
So ẹ máa lọ, a máa lọ kà látòkè ni a máa ṣàlàyé.
Kí lẹ̀ ń wí?
Àtòkè lẹ́sìn máa lọ gbé.
Àdìsí yẹn.
Ok, ẹ fẹ́ ká hadith yẹn láti bẹ̀rẹ̀ àbí?
Àfi lẹ́kọ̀ọ́ ti fún wa. Yes, àti bẹ̀rẹ̀ lẹ́kẹ̀ẹ́ ti lọ kà á. So
But a kà láti bẹ̀rẹ̀, a kà látàrí yẹn ò yọ.
Ṣé kì í sí Badmus dèdè mo ti change
Àkọ́kọ́ ni pé ẹjọ́ mama ẹjọ́.
So
Àkọ́kọ́ ni pé ó wà nínú Kùránì pé kí ẹ na ìyàwó yín. Ó wá ní obìnrin Tó bá ya wèrè, kóbìnrin ya wèrè gan.
Ẹni sùúrù jàre.
Farabalẹ̀.
Àkọ́kọ́ ni bó la ṣe ní obìnrin.
Farabalẹ̀.
Ní sùúrù, bó la ṣe ní obìnrin.
Bóun náà ṣe ní kẹ́ ẹ̀ nà?
Bó ní ká ṣe nà, ká fi síwájú nà wọn, ká fi orin ká fi nà wọn, kò tí sí nǹkan mi lẹ́yìn ìgbà yẹn.
Tí Farabalẹ̀.
Tó sọ mi.
Orin kí ló ń jórin? Pákò.
Orin pákó tán mọ́ wọn láàárọ̀ kùtùkùtù.
Pákò. Ok.
Tó máa fi nà só lè dùn yín.
Èmi nísìnyí, pákó tèmi máa gbọ́, pákó tèmi máa ń lò dóngóyàrò ni tó máa ń gùn ni mo máa ń lò láàárọ̀, torí ó máa ń ṣiṣẹ́ fún health.
Tó máa fi nà yín só lè dùn yín. Dongoyaro. Nílẹ̀ Labawa.
Máa gbọ́.
Nílẹ̀ Labawa.
Farabalẹ̀.
Nílẹ̀ Labawa kò wá sí dongoyaro, tún sọ mi.
Tó bá wá jẹ́ pé lárúbáwá ni kinní wà fún, kílẹ̀ gbé wá bí wá ṣe?
Ah, kí ló tí ò wà fún?
À ń sọ̀rọ̀ general thing, ẹ dẹ̀ máa sọ̀rọ̀, ẹ máa rí fásílẹ̀ lárúbáwá.
Ẹ kọ́kọ́ ní sùúrù náà.
Ṣé ilẹ̀ lárúbáwá ló wà fún ni?
Ẹ Amade, ṣé wọ́n fẹ́ kà kínní àbúrò?
Ní sùúrù. Ní sùúrù náà, ní sùúrù. Wọ́n tún wá bẹ gbà tẹ́ ti béèrè pé síwáàkì yẹn ká fi pákó yẹn àbí ó wá béèrè pé irú pákó wo ló wẹ̀ nílẹ̀ Lárúbáwá, irú pákó wo láfi nà wọn? A ní irú pákó tó wà nílẹ̀ Lárúbáwá nínú bíbí náà, pákó tá a máa ń kékeré táwa máa ń mú náà torí pé bí tá máa ń ròyìn pákó ànábì, ní sùúrù náà, bí tá máa ń ròyìn pákó ànábì dé, tá máa ń ròyìn pákó, wọ́n sọ pé yín máa ń jù sápò wá kí wọn, so wọn lè dóngóyàwó wọn lè wọn dá kí wọn gbé sápò wá kí wọn sísọ mi.
Kí ni àfa yìí? Farabalẹ̀. Farabalẹ̀. Ẹni tó wà máa gbọ́, ní sùúrù, ní sùúrù. Ẹni tí ọpọlọ ẹ̀ pé, kódà ẹni tí farabalẹ̀, mute, má disturb mi, jẹ́ sọ tèmi kó sọ tẹ̀ ọ́.
Tọkọlẹ pé mo gbọ́.
Ẹni tọpọlọ ẹ̀ pé, tá bá ń sọ̀rọ̀ ìjìyà, àkọ́kọ́ ni pé ẹ̀yin èèyàn wa, mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wa comment section lọ́pọlọ jàwé jàwá tá gan táwa lókè lọ, ẹ understand o, ẹ máa gbọ́ o. Ẹni obìnrin èèyàn ṣẹ̀yàn, ó ti bá a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí ẹni, ó kọ̀yìn síbùsùn ẹ̀, ó bá alájọṣepọ̀, ó di méjì. Oye, kí ló wá ló lè ju méjèèjì yẹn lọ? Kán wá nínà, ṣé nínà yẹn pé ó wá fi etí pákó nà wá ló máa jẹ́ ìjìyà tó ga ju kó o má bá alájọṣepọ̀ lọ tó lè fa heart attack? Torí pé time tí èèyàn tó bá wà ọ́nì tó dẹ̀ ní tó lè bá lájọṣepọ̀ lẹ́gbẹ̀ẹ́, tí ò bá rí nǹkan yẹn bá lájọṣepọ̀, ẹ̀jẹ̀ ẹ̀ lè rú, ó dẹ̀ máa ní heart attack. Lọ béèrè pé kí ni consequence kí èèyàn wà urge kó lágbára gan, kó dẹ̀ máa wo ohun tó fẹ́ ṣe, kó má rí ṣe. Oye, ó wá risk gbogbo kìíní yẹn, wá ní ìjìyà tó láti ni pé fi etí pákó nà á. Ṣé etí pákó tó fẹ́ fi nà á yẹn ló fẹ́ jẹ́ kó gbọ́? Brother Moment, ṣé etí pákó tó fẹ́ fi nà á yẹn ló ṣẹ̀ máa gbọ́, òun ló máa mú solution wá?
Ṣàpẹ́ ẹ ti béèrè question yín, you've asked your own question. Now ẹ jẹ́ kí n máa gbé yín débẹ̀. Ṣé àmọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé a fi sọ pé sẹ́rí Quran kò kàn sí tú lọ gbẹnẹsán, àwọn sì tú lọ gbẹnẹsán. Sọ wíwáwù tó wà ń bẹ̀ kì í sàn sí wáwù lásán. Wáwù tó wà ń bẹ̀ yẹn, wọ́n máa ń pè ní wáwù làátù. Ẹ lọ wọnú kéwú, ẹ lọ kéwú dáadáa, ẹ má mọ̀ bẹ́ sọ́wọ́ mọ̀, ẹ lọ kéwú dáadáa. So wáwù làátù náà pè.
Àfà àfà káàdìsì yẹn káàdìsì bá nàbì ṣe lu Aisha, bóyá pákó lè nà, bóyá ó gbá ń blò lójú ni bó kánà má dà wá láàmú.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ tèmi, ó ti sọ̀rọ̀ tiẹ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀ tèmi. Gbàtí ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Sẹ́mi kan tó ṣẹlẹ̀ ní kó sọ pé ẹ gbé wò dáadáa. Ẹ jẹ́ ká lọ wo àǹtí tí ń gbé fóònù káàkiri.
Ká kíní yìí, ká kíní yìí, Káàdìsì.
Ní sùúrù. Jágbó jágbó jàre. Sọ pé wọ́n sọ pé stroke náà, pé stroke, ó yá, jẹ́ ká gbé ìtumọ̀ stroke jáde ní dictionary, torí ẹ gbé bò, ẹ gbé bò, ẹ kàn ẹ kàn tú dáadáa.
Mo ní kó o ka kíní yìí, káàdìsì bá nàbì ṣe lùyàwó ẹ̀, ká gbọ́.
Ó yá, ó yá, mo gbọ́. Ó yá, hadathani. Ok.
Ó yá, màkà.
Méjì bẹ̀rẹ̀ láti hadathani jàre, kí gbogbo àwọn yẹn án kìnnì kan, án kìnnì kan, kìnnì kan. Ó yá, máa sọ ẹ̀ sókè. Qulna, ó yá. فقال أحدكم عن النبي صلى الله عليه وسلم علي وعني قلنا بلى وحدثني من سمع حجاج العروة واللفظ له قال حدث. Àwọn eléyìí kò tí kò nídìí gbogbo àwọn eléyìí. Ẹ má gbé lọ, ẹ má gbé lọ, ẹ má gbé lọ.
Ẹ ṣe ní máa sọ àdásà náà yẹn fún wa náà ni. Ah, gbogbo nǹkan tẹnu kọ́ náà ni.
Ìtumọ̀ ẹ wọ́n kàn Transmission of hadith lásán nìyẹn. So
Àṣé àṣé ní àwọn ọbẹ̀ yẹn àbí àṣé?
Kì í sàṣe ní sùúrù, nǹkan tó fi ní làákàyè nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó wà bẹ́ẹ̀.
Ah
Àbá ẹ má bú mi náà, ṣé wọn pé mi ì bú yín, ẹ má bú mi.
So ẹ kí ló ń ṣe? Ó dẹ farabalẹ̀ náà, kí ló dé tá rẹ̀ ò balẹ̀ báyìí náà? Ó kàn sọ̀rọ̀ sí gbogbo àwọn èèyàn bíbáyìí. Ó lẹ́kọ̀ọ́ ni.
Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ẹ má sọ̀rọ̀ mi, ẹ má sọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n farabalẹ̀ sọ̀rọ̀.
Ó ní ẹ̀kọ́ ni wọ́n bó ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ bí kò ní ẹ̀kọ́ rárá, ó lẹ́kọ̀ọ́ lé ni.
Àwọn ìdí sùúrù náà.
Ah, ó lẹ́kọ̀ọ́, ó lẹ́kọ̀ọ́ lé ni.
Tẹ bá bú mi, èmi máa fẹ́ pọn Muhammadu.
Ò ń bọ́kùnrin sọ̀rọ̀, ò ń bóbìnrin sọ̀rọ̀, àwọn ẹgbẹ́ ìyá ẹ wà bíbáyìí.
Sorry, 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 ẹ jẹ́ ká continue.
Àdásà náà.
Àdásà náà yẹn kì í ṣe pé kò wúlò tó. Nǹkan tó máa fà àdásà náà sí ni pé làfi máa mọ ibi tí àdìsí ti wọ́ wá, so làfi ní máa pé ah, àdìsí eléyìí o, àní ká àdìsí àṣẹ. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. So kí ní máa pè wàásù àdìsí la máa pè ní àwọn lọ́dọ̀ àwọn oníkéwù. So ti yé báwọn. So kì í ṣe pé kò wúlò, ó wúlò fáwọn tó wúlò fún. So kì í ṣe wúyín báyìí la máa ka wo àdásà náà fún. Ó yẹ ká máa lọ. Ó yá.
Àti fẹ́ẹ̀ ṣí gbogbo nǹkan báyìí ní kò ó yá.
So ibi tá ti fẹ́ gbélé lé. Ẹ tún ti lọ jù, ẹ má bínú, ẹ ti lọ jù, ẹ ti lọ jù. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ pé qulna bala. Ànábì sọ pé ah, kí ló dé? Qulna bala, a sọ pé bẹ́ẹ̀ ni. Qalat lamma kanat Laylati nabi sallallahu alaihi wasallam kana nabi sallallahu alaihi wasallam fiha indi taqallubu wada'aha wa ridaha. Síbi tá àdìsí ti bẹ̀rẹ̀ lélẹ̀, kì í ṣe bí o.
Máa ka àdìsí tó máa tú lọ.
Nǹkan tẹ́ ń kà gan, ẹ máa tú fún wa gan. Ẹ tú fún wa, ẹ kàn ń kà á. Ẹ máa máa tú.
Ó náà ní kò sí tú. Ẹ bá gbé wá, gbé wá sálẹ̀, gbé wá sálẹ̀, dákun, má bínú.
Kí gbé wá sàlẹ̀ sí. Ibi tó ti bẹ̀rẹ̀ leléyìí o. Ẹ ní gbogbo bẹ̀yẹn àdásà náà ni. So ẹ jẹ́ ká fa àdásà náà sókè.
Àná ẹ má fàájú, ẹ ti fàájú báyẹn.
Bí nǹkan.
Ẹ ti fàájú, ẹ ti fàájú. Kharija an nabi sallallahu alaihi wasallam, ẹ ti fàájú.
Wàhálà.
فسمعت قال أحدكم عن النبي صلى الله عليه وسلم علي قلنا بلى حا وحدثني من سمعها حجاج العوة واللفظ له قال حدثنا حجاج بن عبد الله حدثنا ابن خارج عبد الله رجل قال بلى. يا ما فعل ما فعل ما فعل ما فعل لم يأتي وما ظن أن قد فعله ما جاء فتح الباب فخرج ثم جاء.
Àfáà, ẹ tún nǹkan tẹ́ ń kà á.
Ẹ ní sùúrù à, kì í ṣe àdìsí tẹ gbé wá lélẹ́yìí.
Wàhálà wà báyìí.
Kì í ṣàdìsí tán gbé wá ní kíni?
Ara kì í ṣàdísì èbò tẹ gbé wá lélẹ́yìí kì í sòun.
Ṣé ó ti ka délẹ̀? Ṣé ó ti ka délẹ̀ ni?
Ó ní náà ṣe bí. Ó ní náà.
Ṣé ó ti ka délẹ̀ ni?
Ó ní, "Oh Aisha, that you are out of breath."
I cover my head.
Ẹ máa wò ó ibi tí ṣe ibi tọ́wọ́ mi wà ẹ́. "Oh Aisha, that you are out of breath." Ibi ìbàdàn dẹ̀ ni ànábì ti gbà láyà. Ànábì gbà láyà ń bì.
Ó yá bó I saw it for it struck me.
Ṣe ti rí? Bí ló ṣe rí stroke.
Àní kò kí stroke yẹn kì í ṣe gbígbá lọ sí
It struck me.
Ó ló stroke òun ní àyà.
dictionary.
Ó yá, ẹ máa ẹ ṣàlàyé stroke fún wa. Gbogbo ọmọ kóòtù òjíire.
Ó kọ́ ló kọ́ lu kì í ṣe pé ó mọ̀ọ́mọ̀ gbàláyà. Èèyàn lọ nínú òkùnkùn, ó wá rí shadow.
Ẹ jọ ó
Ah, ní sùúrù, àwíjẹ ìṣàlàyé stroke, jẹ́ ká kọ́kọ́ gbé túmọ̀ stroke wá ná. Ká kọ́kọ́ gbé túmọ̀ stroke wá ná.
Àfa àkọ́kọ́ fi stroke ilẹ̀ náà lọ wá kíní yẹn jáde nù lárúbá. Ẹgbẹ́ lárúbá wẹ̀ wá.
Tó bẹ́ ẹsẹ̀ ìwọ tún pé
Ẹgbẹ́ lárúbá.
Ó yá, ẹ jẹ́ ẹ jẹ́ ká ẹ jẹ́ bàbá ìtòlá, ẹ jẹ́ ká wà túmọ̀ stroke.
Ẹ wá túmọ̀ stroke. Ìwọ gbé túmọ̀ stroke pé ó gbàláyà, ó mọ̀ gbàláyà, ó gbàláyà láì ṣe ẹran àwé. So àmọ́ a sọ fún ọ pé stroke kì í ṣe pé wọ́n gbá yẹn láyà, èèyàn kọlù yẹn ni. So ìbò rẹ̀
Ànábì kọlu Aisha ni.
Ẹ kọ́kọ́ gbé túmọ̀ stroke wá jáná. Ah, jẹ́ nísìnyí jàre, má dá mi láàmú.
So ànábì kọlu Aisha, ó gbádùn ni tí ó mọ tó ń sọ ni wọ́n mọ kékeré yìí. Ànábì gbọ́dọ̀ kọlu Aisha.
Bàbá ìtòláyé ṣe rí, bàbá ìtòláyé ṣe rí nǹkan tá ànábì ṣe yẹn, ó ka brọ́dà wa, ó kà wọ́n láyà.
Olódò ni ọ́ ni olódò ni ọ́ ni àléyàn kọlù yẹn ni.
So ẹ jẹ́ ká Ah, ó yá, àti gbọ́.
Ok, mi lọ́kọlù.
Ó ní ó yẹ jẹ́ ká wò ó.
Ìyá fún ìtumọ̀ stroke.
Ẹ̀hẹ́n. Mo ní, "What is the meaning of stroke?" Ó ní in the hadith about the Aisha Muhammad, ó ṣàṣọ English hit, ṣe ti rí hit, hit, push, tap, touching. In Arabic, Lahadia.
Ó yá. Ó gbàláyà.
Kílélẹ̀, bàbá ìtòláyé, kílélẹ̀.
Ó sọ làádìá, ìtumọ̀ ẹ̀ ló sọ it can mean.
Mi ì rí mi ì rí dáadáa. Ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ n wò. Kí ló pè é? Lahada.
Ìṣàhádà. O lọ́lé ké ìṣàhádà ni, ìṣègùn ní ìṣàhádà, ìtumọ̀ rẹ̀ nìyẹn. So kí ló wá ń pè ìtumọ̀ rẹ̀?
So ó ti sọ fún wa náà.
Kí ló pè hit?
Hit, push, tap.
Kí ló gbé ìtumọ̀ ẹ̀ ní Arabic?
Kí ni ìtumọ̀ hit?
In Arabic ló sọ, in Arabic, Arabic ló sàfikọ́ àdìsí, Arabic ló sàfikọ́ àdìsí, ó yá.
Ṣé bí òwò ló ní kán lọ gbé ìtumọ̀ stroke wá sí?
Kí ni ìtumọ̀ ìṣàhádà? Ó kí ni ìtumọ̀ ìṣàhádà
Sọmọ ìgbádùn báyìí, ọmọ yìí kàn fẹ́ máa ọmọ àwọn ọmọ kéèké kàn fẹ́ máa ó láka ìwọ.
Àwé ó má dọ̀ ọmọ fọwọ́ dọ̀ ìwọ́ tẹ̀ máa pa fáwọn èèyàn káàkiri náà ní máa pa owó fún káàkiri.
Kí ni ìtumọ̀ stroke tó gbé wá fún
Ó sọ pé a light push, a light a light push.
Kí ni ìtumọ̀ stroke tó tán gbé wá? A light push.
A light push.
Ibo ni a light push wà mẹ́?
Bàbá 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 ìtòláyé, ẹ jẹ́ ká tiẹ̀ ok ní ṣe mọ̀ pé hold on.
Or a or a farm touch, a farm touch.
Hold on. Hold on. Yes, a farm touch.
Ìtumọ̀ ẹ̀ báwọn.
A guest or getting attention.
It does not automatically mean beating or abuse. It does not automatically mean beating or abuse. Ṣe ti rí báwọn ìwọ́ tẹ̀ máa ń pa fáwọn èèyàn káàkiri, ẹ máa ń pawọ́, ẹ pa ségènú wọ́ ẹ̀yin ẹ wulẹ̀ ayé yín, ẹ wulẹ̀ ayé yín, ẹ wò. Scholar
Ó yá, ó ní
Hello, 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 hello.
explain that this hadith is likely means a good push on chest
Ẹ jọ, ìyá wa Big Juice. Ìyá wa Big Juice.
Ṣe wá mọ̀ ẹ bàbá ìtòláyé, ẹ
that surprise
Ọmọ yóò ọmọ yóò ní ẹ̀kọ́ bó ṣe ń ṣe yìí ń bí mi nú.
bàbá ìtòláyé, mò ń bọ̀ náà. Bàbá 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 ìtòláyé, hold on. Ṣe wá mọ̀ pé lẹ́yìn ìgbà tí
Ìwọ tẹ̀sí wọn pa fáwọn èèyàn, ó fi ń káyín lára pé
Kò lẹ́kọ̀ọ́ náà, ọmọ ilé tí ò lẹ́kọ̀ọ́ kan ẹ wé ṣe ẹ wé ṣe.
mo hold on now, hold on. Bàbá ìtòláyé, bàbá ìtòláyé, hold on, ẹ hold on.
Ẹ mọ̀ mú ẹ díẹ̀ díẹ̀, ẹ mọ̀ mú ẹ díẹ̀ díẹ̀ ni. So ẹ ti bá ẹ ti
Hold on. So nínú àdìtì yẹn, jẹ́ ká wá padà lọ sínú àdìtì yẹn. Ẹ̀yin sọ pé kán strike ẹ̀ slowly ni, but Aisha sọ wípé gbígbá tí Rasulullah gbá òun yẹn, pé ó dùn òun, ó dùn òun. Aisha sọ pé gbígbá yẹn, ó ṣe kí ni, ó ló dùn òun.
Ẹ mama mama ibi ibi tá ti máa get ẹ lélẹ̀, ẹ bá mi sáàṣì.
So tó bá jẹ́ pé ó gba jẹ́ Mo ń bọ̀, mo ń bọ̀.
If a man struck a man, kí ni ìtumọ̀ ẹ̀?
Ètòláyé, mo ń bọ̀.
Tá bá ní a man struck a man, kí ni ìtumọ̀ ẹ̀?
Bàbá Ètòláyé, mo ń bọ̀, ẹ jẹ́ kí n tẹ̀sáré fi bíbá yìí.
Ó máa gbé wá fún yín. Ẹ já wò, ẹ ka kíní ẹ̀. Ó dẹ̀ ṣe bíi pé kíní, ah, kí ló wá dé?
Okay, ó ní, "He struck me on the chest, which caused me pain."
He struck me on the chest and caused me pain.
Ó ní kó gbà òun ó. So ohun tó wà ń bẹ̀ yẹn ni pé he hit me on the chest ló wà ń bẹ̀. Ó hit òun láyà, ó dẹ̀ jẹ́ kó máa dùn ún. Wọ́n ọmọ tó yẹ pé bàbá rẹ̀ gan ò lè correct àdìsí ló dẹ̀ débi ò dẹ̀ ṣẹnu bálabàla òsì.
Sọ òpònú ni ọ́, dìdìrín ni ọ́, bàbá rẹ̀ olùkọ́ lé ọ̀dẹ̀ ni ọ́. Ní sùúrù wa máa gbọ́.
Ẹjọ ẹ drop ọmọ ìjàre. Ẹni tó bá lẹ́kọ̀ọ́ la lè bá sọ̀rọ̀ ibà yìí jọ wẹ́wẹ́ ń sọ̀rọ̀ àtọkùnrin àtobìnrin kan sọ̀rọ̀ bí dìdìrìn.
Ní sùúrù jàre, dìdìrín dákẹ́ sọ̀rọ̀ jàre. Wá drop mi lẹ́gbẹ́ mo ti jáwọ́ yín báwọn.
Ẹgbẹ́ ìyá ẹ wo ló gbé sí báyìí?
Ẹ̀rọ àdá mi mo Big Jose ṣe sùúrù, mo ń gbọ́ yín. Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ?
Muslim ni mí. MS bàbá sọ̀rọ̀ kan, wọ́n ní ṣé àwọn lọ sọ̀rọ̀ àbí èèyàn kan sọ̀rọ̀ lá, wọ́n ní àwọn kan táwọn kan bá kú, wọ́n tún padà wálé ayé, wọ́n tún padà wálé ayé, pé àwọn lè fi evidence lẹ̀ pé wọ́n padà wálé ayé. Ṣàngó, Ọbàtálá, Ògún tí wọ́n kú, ṣé wọ́n padà wálé ayé? Ìyẹn jẹ́ question number ìyẹn jẹ́ question number one.
Ok ṣe Ok, nǹkan tẹ́ ẹ máa ti torí ẹ̀ mo ṣe ní ká jẹ́ kí ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ because ẹ̀yin àwọn èèyàn fi pé ọ̀rọ̀ tá à ń sọ lọ tẹ́lẹ̀ òun ni ẹ fẹ́ dá sí.
Ah, ẹ
So ọ̀rọ̀ yẹn dẹ̀ ti ó ti lọ. Ẹ̀yin náà bí Big Jose rí pé òun kọ́ ni wọ́n sọ, so kò sí nǹkan tí kò sí.
ìyẹn lọ.
Ẹ ṣe sùúrù. So wọ́n á dá yín lóhùn question tẹ́ béèrè. Again, wọ́n máa dá yín lóhùn question tẹ́ béèrè. Tó bá yẹ pé nǹkan tí à ń ṣe lórí ètò yìí nìyẹn, wọ́n á fún yín lésì.
Now
So Big Jose, bóyá àbí ètò ayé lè dá wọn lóhùn tọrọ wọn bá lésì.
Ẹ ẹ ní ẹ mi ti parí ọ̀rọ̀ mi.
Àkọ́kọ́ ni pé ẹ wo bí Ẹ wo bí ẹni sùúrù, ẹja kọ́ dá yín lóhùn yẹn. Ṣé rí nílùú ìta wà yìí, kéwú là ń ké bí ilé kéwú níbi ẹni nìyẹn.
Kódà mo
Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá fẹ́ mọ̀ bóyá ogun padà wá àbí ò padà wá, ṣèbẹ́ ọlọ́mọ Ọ̀yọ́ nìyẹn lọ lé náà. Oyè àbí tẹ́ bá ibi tẹ́ ti máa mọ̀ lélẹ́yìí, bó ṣe máa rọrùn ni. Ẹ lọ sí di Ògún, Ògún tó bá jẹ́ Ògún ìlú tán bá lé Ògún rèé o, ẹ oyè yín mẹ́yẹn, ẹ lọ mú gbogbo tán bá kó síbẹ̀ fún ká kẹ́ lóògùn, mo fẹ́ mọ̀ bóyá o wà bó o sí, bóyá o wà bóyá o sí. So ẹ kàn ṣe bó ṣe wù yín. So tó bá dẹ̀ jẹ́ pé ilé ni ẹ ti fẹ́ béèrè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, daddy mi o, Ògún ṣó padà wá, wọ́n explain fún yín tẹ́ bá jọmọ ọkọ. Ṣùgbọ́n tẹ́ bá jọmọ tó bá Fúlàní daddy yín, wọ́n fún yín ní pé Ádámọ̀ ní bàbá bàbá yín, kò sí ní tó bóyá jẹ́ nìyẹn. Ẹ má dá àlámú yín báyìí.
Ẹ Ẹ mi ah kò ń ṣe no, eléyìí ń sọ pé ọ̀rọ̀ ìdálámù, wọ́n sọ̀rọ̀ pé ìdálámù.
Ọ̀rọ̀ kéwú ní kẹ́ ẹ béèrè, bàbá mi, àmọ́ ń pa gbogbo ìtẹ̀sán yẹn.
Ẹ kí ló ń pè ẹ kejì, ṣé àwọn ta ni ẹni tí àwọn Ògún sìn kó tó di pé àwọn náà padà wọ́n padà papòdà, ta ni wọ́n sìn?
Ẹ̀dọ́nà Ẹ̀dọ́nà, ẹ̀dọ́nà, ṣé ńgbà tí ẹ máa dàgbà ẹ lágbàlagbà lọ́dọ̀ yẹn rárá tẹ́ lè béèrè béèrè lọ́wọ́?
Mo no ẹ no, ẹ sọ wípé torí ẹ sọ pé àwọn
Bàbá yìí, gbogbo ẹ̀sán tẹ́ ń béèrè yìí, àwọn fẹ́ béèrè lọ́wọ́ wọn.
No, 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 mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
àwọn god àwọn gods yìí àwọn ni àwọn ni Àwọn ni Ọlọ́run ti.
Ó máa ń ṣẹlẹ̀, wọ́n lè má lágbà lé. Ẹni sùúrù, ilé náà ti máa ń béèrè kínní.
Bàbá bàbá ètò láyé, ẹ má bá wọn fa kinní. So àáfà, ẹ káàbọ̀. Ṣé ẹ mọ Lárúbáwá ń kà? Gbogbo ẹjọ́ tẹ fẹ́ máa bá wa ròyìn ẹ̀yẹn kọ́ là ń ṣe ń bìbà. Ẹ lọ lé yín kẹ́ lọ máa ro ẹjọ́ yẹn. Ṣé mọ Lárúbáwá ń kà?
Ẹ dá mi sí pé Dá mi sí pé kò dá yín lójú nìyẹn.
Problem.
Kò dá yín lójú torí tó bá ti jẹ́ kó dá yín lójú, irú àwọn ìpètè irú ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ n sọ̀rọ̀ ah.
Ẹ wo bí wo bí wo bí Farabalẹ̀, farabalẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ẹni tí mọ̀ pé Islam ti cast, pé gbogbo nǹkan tá à ń sọ òdodo ni. So wọ́n wá ń wò pé ok, nǹkan tẹ́yìn sọ gangan yìí, tẹ́yìn sọ yẹn, ẹ̀ka wa náà wá gbé wò nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. And most àwọn tó máa ń ṣe irú nǹkan báyìí, ó máa ń jẹ́ àwọn bàbá wa ní ọmọ àlè ló máa ń fọwọ́ sí ju ilé bàbá ẹ̀. So wọn ò kí ń ṣe Yorùbá, òun náà ṣe ń tọ́ láti wí pé ah, ẹ jẹ́ pé àwọn Fúlàní tẹ́ bá ní tẹ́ bá ní kí Fúlàní padà lọ sílé ẹ̀sìn nílé Islam ní ẹ̀sìn wọn, Islam ní àṣà àti ìṣe wọn.
Àfà, ẹjọ́ tó lọ náà, èmi ní ìbéèrè tó wà tí lórí ẹ̀.
So ẹ̀yin ọmọ Oòduà, kò sí bá a ṣe fẹ́ sọ tó, àwọn kan wà wọn ò ní fi Islam lẹ̀ torí Fúlàní ni wọ́n. Wọ́n ń sọ èdè Yorùbá, ẹ̀yin ń rí wọn bí ọmọ Yorùbá bí ẹjọ́ lọ school, but Fúlàní ti bá ìkànnù àwọn bàbá wọn tàbí ìyá wọn, ó ti bá a sùn, ẹ̀jẹ̀ Fúlàní ló ràn ní ara wọn. Àwọn kan tún wà, ẹ̀jẹ̀ wọn ti wà diluted, they are not, they are wọn kì í ṣe full blooded Yorùbá mọ́, ẹ̀jẹ̀ wọn ti wà diluted. Èèyàn kan ti gbọ́ ọmọ ọba fọ́ṣun. So ọmọ àlè tí ọmọ nílé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Àwọn bàbá wa ti parí gbogbo ọ̀rọ̀ yẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan nìyẹn. So ẹ̀yin èèyàn wa, ẹ má bínú lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Wọ́n kàn ń try láti ó ń ṣàfihàn irú ẹ̀dá tí wọ́n jẹ́ ní ibi tán ti wá. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So tó bá yẹ pé àlè àdámí gbogbo àwọn anything that has to do with Yorùbá, tó bá yẹ pé ọmọ Oòduà ní níbí lórí péjì yìí, nǹkan tá à ń sọ kọ́ gangan kọ́ nìyẹn. Ọ̀rọ̀ Islam yìí là ń sọ wípé ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn fún àwọn tí pé àwọn Fúlàní ló ní àṣà àti ìṣe àwọn ọmọ Lárúbáwá ni. Kò sí nǹkan tó kàn wá. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè tiwa, irọ́ lásán ni. Ẹ̀sìn Islam òfúùtù fẹ́ tẹ̀ ni, kò kàn wá rárá. Wọ́n wá fi scam wa ni. So tẹ́yìn bá wá ní nǹkan sọ lórí ẹ̀, ìyẹn ni kẹ́ ẹ sọ sí. Tí ò bá sí, ẹ bọ́ọ̀lẹ̀ kẹ́lòmíì gúnkè ṣe get bó ṣe jẹ́ nìyẹn ṣe.
Ok.
Ms bàbá mi, ẹ tiẹ̀ ṣe àáfàá mi, ẹ
Ms baba.
Ẹ
káàbọ̀.
Ms baba.
jọ̀ọ́, èmi ní nǹkan tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́ nítorí
Ms baba.
Ẹ̀yin ẹ ó tàn, ẹ máa sọ̀rọ̀.
Ọlọ́run.
Jamiu, ẹ máa sọ̀rọ̀.
Ms baba.
Ẹ ó tàn, ẹ fi ms ńlẹ̀.
Àfà now ẹ fi ms ńlẹ̀, ms lọ.
Ẹ ok, ẹ ìyá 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 Big Joes.
Ṣe mọ Lárúbáwá kà, bàbá mi?
Ìyá Big Joes. Ìyá Big Joes.
Ẹ ó dàn. Ah, ẹ fi ms ńlẹ̀, ms lọ.
Ẹ ẹ ẹ ẹ fi ti ẹ fi ti láwùbá ẹ fi ti láwùbá.
Ṣe mọ ṣe ìmọ̀ Lárúbáwá kà?
Ṣèbí Yorùbá lájọ ń sọ yìí. Ṣèbí Yorùbá ẹ fi ti ẹ fi ti láwùbá
Ẹ fi Yorùbá ńlẹ̀, mi gbọ́ Yorùbá mọ́.
Àfáà yẹn Ọlọ́run
wálẹ̀.
Mo sì máa drop Jamiu, máa drop last chance, máa drop yín sí.
ni ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ fi ti ẹ fi ti ẹ fi ti láwùbá ẹ fi
Ẹ bá mi ka ẹ bá mi ka àdìtì yìí kẹ́ ṣàlàyé ẹ̀ fún mi, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín.
Ṣé
A fẹ́ gbọ́ nǹkan tí Rasulullah àtàlà tó ń sọ náà àdìtì yìí.
Ẹ̀mi ò ẹ ṣe rí, ó rú mi lójú, èmi ò tó wáyé pé ní ẹ ti láwùbá wà, èmi ò mọ̀.
Ẹ mọ̀ Lárúbáwá kà?
Ẹ
Ṣe lè ka Gẹ̀ẹ́sì?
Ah, English, ah, láti pa àlọ́ léwe.
Ó yẹ bá wa ka Gẹ̀ẹ́sì. Ẹ ṣé.
Ó ní during the prophet faith in illness, he used to recite Okay, one time he used to recite àbí recite the
Fatal illness. Recite.
Recite the mu Okay.
Ok, ẹ jẹ́ ẹ ṣe báyìí, ẹ̀yin ẹ máa Ẹ máa ṣé kí n máa kà ní Gẹ̀ẹ́sì kẹ́yìn máa tún ní Yorùbá?
Okay. Ẹ̀ka ẹ̀ka kí n gbọ́, ẹ̀ka kí n gbọ́.
Okay. This is mama kà ní Gẹ̀ẹ́sì, ẹ̀yin máa tún Yorùbá. So gbogbo lé, this is Sahih al-Bukhari 5735. Narrated Aisha.
Na olódo. Bàbá tiẹ̀ olódo, bàbá rẹ̀ olódo.
Narrated Aisha. Oh yeah.
Kí lẹ wí? Okay.
Narrated Aisha.
Ó wá kí ló ó wá látọ̀rọ̀ Aisha.
Okay. During the prophet's fatal illness,
Nígbà tí ànábì wa fún sallallahu alaihi wasallam tó gun orí àìsàn àdáta mi.
he used to recite the Muwadat, Surati Anas and Surati Al-Falaq.
Nígbà tí ó bẹ lórí àìsàn, ó máa ń ka Suratul Nas àti Suratul Falak tó jẹ́ kí ni ẹ̀yà mọ̀ gbọ́.
And then And then blow his hair over his body.
Ó jẹ́ sí kí ni tó bá kà tán, yóò wá fi atẹ́gùn ara rẹ̀, yóò fẹ́ sára ara rẹ̀.
When his illness was abrogated,
Nígbà tí àìsàn yẹn pọ̀ lára rẹ̀, he used to
I used to recite those two surah and blow my breath over him.
Ó ní táwọn àìsàn yẹn bá ti dé, tó bá yẹ kó ti pọ̀ lá, òun ó ka súra méjèèjì yìí, òun ó ka súra méjèèjì, òun ó blow atẹ́gùn súra yẹn, òun ó blow ẹ̀ sára òun.
And make him rub his body with his own hand to of his blessing.
Òun ó jẹ́ sí kí ni òun ó jẹ́ fi ọwọ́ òun méjèèjì, òun ó jẹ́ kí ni òun fi ra ara òun.
No. Òun máa ń jẹ́ kí ànábì kó fi ọwọ́ ara ẹ̀ pa ara ẹ̀ so that a lè fi ìbùkún ọwọ́ ara ẹ̀ sí. Masa has àwọn orúkọ Lárúbáwá yẹn, Maza asked Azri, how did the prophet used to blow?
Ó ní Masa béèrè lọ́wọ́ àti pé báwo ni ànábì ṣe máa ń blow atẹ́gùn yẹn.
He said, Azza said, Azri said,
Ó máa ó máa yóò fẹ́ sí ọwọ́ rẹ̀ méjèèjì.
And pass it over his face.
Á jẹ́ fi ra ojú òun méjì, á jẹ́ fi ra ojú òun. Kò sí rọ́ńbẹ́.
So bàbá mi, kí ló dé tí ìgbà tí ànábì ka gbogbo àwọn súrà yìí, kí ló dé tí àìsàn yẹn wá ń peléke sí? Ẹ dẹ̀ sọ fún wa pàdúrà wà ní Quran.
Ẹ ah, Ok, ẹ jẹ́ pé kí ló tó fi ń pèlè, kò sí ẹni tí yóò wà tí ó ṣe wàhálà tí ò ní tí yóò yẹ pé, ok, ká sọ ká kí n mú example báyìí, mo lọ sí hospital.
Àfáà, ṣe ìṣe pé ẹ nídìí àti mú mi báyìí, ẹ mú mi o.
Ah, ah, ṣé ẹ̀yin gangan ti mọ mi fún ara yín lọ́dọ̀ yín bẹ́ẹ̀ mà?
Àmọ́ ti mú mi, omi wà lẹ́gbẹ̀ẹ́ mú mi, òun kúrò lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ̀hẹ́n, tó tọ́fun ò bá ti gbẹ yín, kò sọ̀rọ̀ pé kìíní gbàtẹ́ tí ní Ramadan lecture, eléyìí ń ṣe Ramadan lecture Ṣàngó ẹ̀ kí wọ́n kò àwọn ògùn kankan, ògùn lecture lélẹ̀. Ẹ jẹ́ kí bó ṣe yé mi sí màá sọ fún yín, ẹ máa kẹ gbọ́ ni.
Bóyá mò ń gbádùn yín.
Ó ní ok, ẹ sọ pé kí ló tí ó fi ń peléke sí. Kí n mú example wá báyìí, mo lọ sí hospital pé ó rẹ̀ mí, ó wá treat mi.
No.
Ara mi yá, mo ara ẹni sọ ṣé ẹ máa jẹ Ẹni sùúrù, ẹ jẹ ẹni sùúrù, ẹ já sọ̀rọ̀.
Kò bá mu. Kò bá mu.
Ok, ṣé àsìkò time tí wọ́n wà yẹn, ṣé medication wà time yẹn?
Ó yẹ sọ̀rọ̀.
Kò sí náà.
Kò sí.
Ẹhẹ́n. Èmi màá fi
Bọ̀ àfáà, nǹkan tẹ̀yin sọ fún wa ni pé Quran ó ní agbára.
Ẹ
Rasulullah tó dẹ̀, ẹ máa gbọ́, Rasulullah tó dẹ̀ gba Quran yẹn wá, Allah ló dẹ̀ sọ kalẹ̀. Ṣe mọ̀ pé Allah lágbára, almighty, all wise ni Every time.
Ẹ almighty ni.
Ẹ̀hẹ́n. So Allah ló sọ àyà yẹn kalẹ̀ fún pé kó máa kà á. Ó tún wá ka àwọn àyà yẹn títí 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 títí, at the end of the day, àìsàn yẹn tún wá ń le lékè, ó tún wá ń le mọ́ sí.
Bẹ́ẹ̀ ni. Ẹ níbi wàhálà ni, níbi jagun níbi jagun sí ẹ̀sìn Ọlọ́run.
So ṣé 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 ẹ̀yin feel pé Allah àti Muhammadu àti gbogbo nǹkan tó ń kà, ṣé ẹ feel pé wọ́n jọ gbádùn papọ̀ ni? Torí lójú tèmi, èmi ò rí wọ́n jọ gbádùn.
Àwọn Ọba mi tó dá mi, ọba mi tó dá mi, ó gbádùn, ó tún gbádùn ju àwọn tẹ àwọn tí
Ṣìgìdì ọlọ́wọ́ ọ̀tún méjì bo ló ti jọba? Ta ló fún lọ́ba jẹ?
Ah, ah, kò sí ẹni kò sí ẹni tó lè fi jọba.
So àfà, nǹkan tí mo fẹ́ mú jáde, ẹ máa gbọ́ nǹkan tẹ́mi fẹ́.
Òun ló fi ó fi ra ìjọba, ó tún fi ṣe kí ni, ó tún jọba lórí gbogbo ọmọ ẹ̀dá pátápátá, torí pé kí ni, òun ló dá yín.
Àwọn dìdìrín ló jọba lé lórí, kò síyàn tó jọba lé lórí, kò jọba lé mi lórí.
Torí pé òun ló torí pé kí ni, òun ló dá yín.
Àfà, ṣé mọ̀ pé wọ́n sọ fún wa pé àdúrà wà nù Quran?
Ibẹ̀ yẹn gangan lèmi fẹ́ yọ jáde pé kí ló wá dé tí ẹ máa gbọ́, ọ̀tọ̀ lọ̀rọ̀ hospital, ẹ̀yin fẹ́ yà sí hospital, ọ̀tọ̀ nìyẹn.
Ẹ ṣe rí.
A mọ̀ pé hospital, ẹ máa gbọ́ náà, a mọ̀ pé hospital téèyàn bá lọ
Ok, mo ń gbọ́ yín mọ̀ náà.
Ìyá wa Bijos, ìyá Bijos, ẹ má bínú, mo fẹ́ sọ̀rọ̀ kan.
bẹ̀ tó ẹ̀hẹ̀n, nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ káàbọ̀ sà.
Ẹ bá lọ sórí Google, was there medication during the time of Muhammad?
There's no medication.
Àbẹ́kẹ́sáré àti tó bá ẹ bá ní ẹ lọ sí Google.
Champion, there's no medication.
Àti tó bá ti di junction yẹn, àwa máa dá sí.
Ok, kọ́ béèrè náà.
Ẹ bá wa lọ sàrà Bijos, ẹ jọ, ẹ sì bá wa lọ. Was there medication during the time of Muhammad?
So afa Ok, ẹ jẹ́ kí n máa wà lọ́bẹ̀. So afa, ẹ̀yin sọ fún wa pé àdúrà wà nù Quran. So kí ló dé tí Allah ò lè heal ànábì pẹ̀lú súrà yẹn?
Ó yìí ẹ ṣùgbọ́n
Ṣé wàá mọ̀ pé orí àìsàn yẹn ló kú lé lórí?
Ọ̀rẹ́ ẹ̀sán kan ló kúlé lórí o. Àsìkò rẹ̀ tó. Ọlọ́run jẹ́ sọ pé kí ni Ọlọ́run tún gbé, Ọlọ́run sọ pé kí ni kò sí ẹni tọ́lọ́run tún fún ní yọ̀ǹda. Bá a ṣe ń gbọ́ tẹ̀sí, kò sẹ́ni tọ́lọ́run tún fún ní yọ̀ǹda wípé ìwọ àsàrà ìlú ìwọ kí ló ìwọ àsàrà lọ béèrè tọ́rẹ tí ànábì bá sọ pé òun ti ṣe tán láti sọ pé kí ni láti ní pé òun tó bá yẹ pé òun ti ṣe tán láti kú, o lè ṣe pa bí o ṣe pa bí.
Kí ni evidence ọ̀rọ̀ yẹn?
Ná.
So àti bí àti bí Àti bí súrà to Google.
Ṣé o lè fún wa evidence ọ̀rọ̀ yẹn?
Ẹ kí ló wí?
A ní pé, is there medication during the Prophet Muhammad? He said yes, there was medication during the times of the Prophet. Wọ́n ní bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ Pastor
Àti debunk yẹn.
Ẹ dúró náà, ẹ jẹ́ kí n tún nǹkan tí mo kà á.
Ok.
Wọ́n ní bẹ́ẹ̀ ni pé ká máa tọ́jú èèyàn àbí àwọn oògùn tí wọ́n fi ń tọ́jú èèyàn, pé bẹ́ẹ̀ ni ó wà, pé it is not modern medicine like today, but the prophet used only herbal remedy, palm, black seed, àwọn date, olive oil. Wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n ní nígbà ànábì orí kankan lò. Ṣé mo pa ànábì ìyá wèrè?
Lọ́nà ah, ìyá ṣé ẹ mọ̀ sọ́rí kan ṣẹ́rí ìkan kan tó máa ń bí mi nínú ọ̀rọ̀ yín ni àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yìí. Ṣé àwa náà lè sọ wípé àwọn oògùn yín ti ya wèrè? Àwọn òòṣà tẹ́ ń sìn Àwọn òòṣà tẹ́ ń sìn wọ́n ti ṣi òfò.
No, àfà, ṣe rí, ẹ máa gbọ́, àfà. Àfà. Àfà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe tẹ bá gbọ́ nǹkan tẹ́ ẹ gbọ́ rí, ẹni pé ẹ máa gbọ́, ẹ sọ pé kẹ́ mẹ́ẹ̀rí wá.
Big Joes àbí Big Joes. Ṣẹ́rí tẹ́ bá ti fẹ́ sọ ọ̀rọ̀, ẹ má máa sọ̀rọ̀ against wọn, ẹ máa sọ̀rọ̀ Ẹ sọ̀rọ̀ Ẹ bá a ṣe máa ń sọ̀rọ̀, tá a ṣe máa ń respect àwọn òòṣà tí yẹn náà lẹ́ẹ̀ṣẹ̀ fún wọn ní.
Ilé iṣẹ́ ọ̀rọ̀ against. Àfà. Àfà, ẹ gbọ́ tèmi, bọ́n ṣe máa ń kọ́ ẹ̀kọ́ ni bí èèyàn dẹ̀ ṣe máa ń mọ̀ sí. Tẹ bá débì kan tẹ́ ẹ̀ gbọ́ nǹkan yẹn rí àbí tẹ́ ẹ̀ rí nǹkan yẹn rí, tó bá sọ nǹkan yẹn pé à nǹkan báyìí, ẹ wá béèrè lọ́wọ́ ẹnìyẹn pé fún mi lẹ́rìí ọ̀rọ̀ tó sọ yìí, báwo ló ṣe mọ̀? Gbogbo wa la mọ̀ wípé Muhammadu ó ní ìwé tí wọ́n kọ ìgbésí ayé ẹ̀ sí. Tó nínú ibi ìwé tó kọ ìgbésí ayé ẹ̀ sí yẹn láti rí wípé ànábì Muhammad ó ya wèrè fún odidi oṣù 6 tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe gángangan. Ẹ wá béèrè lọ́wọ́ mi pé ó nà ẹ̀rí ẹ̀ dà, béèyàn ṣe máa ń mọ nǹkan sí nìyẹn.
Ẹ̀rí yẹn dà? Ok, ẹ ṣeun ma, ẹ̀rí yẹn dà mà.
Nǹkan tẹ́ máa sọ nìyẹn, kò ṣe pé kẹ́kọ̀ọ́ máa argue ẹ̀ ẹ̀ bí no.
Ọmọ ọba Fúlàní wèrè, bàbá tiẹ̀ náà Fúlàní wèrè lẹ́jọ́.
So súrà tá a kà lẹ́ẹ̀kan yẹn, ìyẹn súrà ti Alifalak, a máa wá béèrè what is the reason for the revelation of that surah, ìdí tí àyà yẹn tó fi ṣe kíni tí ó fi sọ̀kalẹ̀. A máa wá kà á. So ẹ jẹ́ ká jọ kà á. Ṣẹ́yìn náà ṣe ní tẹ̀síì yín dání bẹ̀?
Ẹ kí ló ń pè é? Mi ò ní kankan bẹ̀.
Ẹ̀dẹ̀lẹ̀ jẹ́ àfà, ṣé lọ́mọ lè kéwú báyìí, kí lẹ wá ń kọ́ wọn?
Ẹ ṣọmọ ẹ wọnú profile yẹn, kẹ wo bí mo ṣe ẹ wo bí yẹn ṣe jẹ́ ń bẹ̀.
Mo kàn béèrè ni, ẹ má bínú. So ẹ jẹ́ ká kà á.
Ẹ lọ.
Súrátì Alifalak òun ni a fẹ́ kà, the reason for the revelation, kí ni ìdí tí àyà yẹn fi sọ̀kalẹ̀. Ìyẹn ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan tó ń pè ní tẹ̀sírì, tẹ̀sírì ọ̀sábàbùnà zoo, òun ló máa ń ṣàlàyé àyà, ó dẹ̀ máa ń sọ fún wa ìdí tí àyà yẹn fi jábọ́, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àyà ò kí ń dédé ń jábọ́ láì nídìí. So òun lélẹ̀. A máa ka ti Waheed, àwọn tó ṣàlàyé ẹ̀ pọ̀ bọ̀, ẹ jẹ́ ká kà ti Waheed, ẹni wọn tó bá dẹ̀ fẹ́ anyway. Ó ní I seek refuge. Ó yẹ bá mi gbé sókè, ẹ jẹ́ ká jọ ṣe lẹ́ẹ̀kan. Àáfàá, ẹ gbé sókè, ẹ jẹ́ kí mi máa tú.
Ẹ máa kà á.
No, mo fẹ́ ká jọ kà á ni.
Mọ̀ ń bọ̀. Ẹ mọ̀ kí lẹ wí mà? Ẹ kí lẹ sọ mà?
Mo fẹ́ ká jọ kà á. Ó yẹ gbé sókè, ẹ yẹ máa kà á ní Gẹ̀ẹ́sì kí mi máa tú ní, no, ẹ jẹ́ kí mi máa kà á ní Gẹ̀ẹ́sì kẹ́ máa tú ní Yorùbá. Ó ní I seek refuge in the law of the mankind.
Kí ló òun gbà á ní ọ̀rọ̀ Ọlọ́run àbí?
Òun wá ẹ̀ṣọ́.
Òun wá aṣọ lọ́dọ̀ Ọlọ́run.
No, òun wá ẹ̀ṣọ́ lọ́dọ̀ ẹni tó dá àwọn ẹ̀dá. The commentator of this Quran said, the messenger of Allah, may blessing be given upon him.
Ẹ bá ń tó kẹ́ ẹ dákun, ẹ má bínú. Comment section yìí, ọ̀rọ̀ táwọn people yìí sọ ó ń rún mí nú.
Ẹ fi comment section lẹ̀, ṣe bẹ́ẹ̀ náà máa ń bú wa comment section. Ah, ẹ̀yin ẹ máa wo nǹkan tá à ń a jẹ́ pé ẹ wo nǹkan tí mò ń gbé sókè, comment section lẹ́ ń kà. Ẹ máa ka comment, ẹ máa táyà. Ṣé kí n tún pè?
Ó yẹ, ẹ máa kà lọ mà.
Said the messenger of Allah, may Allah bless him and give him peace.
Kí Ọlọ́run kẹ́, kí Ọlọ́run má Ẹ kí Almighty Allah kó kẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Allah. Allah. A Jew servant, the Jew approached him and kept after him until he gave them some felling hair from the prophet.
Nǹkan tẹ́ ń sọ yé mi o, àlọ́wé lọ́bẹ̀.
Ẹ concentrate, Comment section lẹ̀ ń kà, ẹ fi comment section lẹ̀, kẹ concentrate, kẹ focus.
Ó gbọ́, ó gbọ́.
Okay, the Jew approached him, the keeping after him until the giving them so fair.
Ah, okay, bóyá mo ti fast ìjọ, jẹ́ kí n slow. A Jew servant.
A Jews, kí ni ìtumọ̀ Jews?
Àwọn ọmọdékùnrin Jew kan.
Okay, ọmọdékùnrin Jew, ẹ̀hẹ́n.
A Jew approached him and kept after him.
Wọ́n approach ẹ̀
Ó ń tẹ̀lé.
Wọ́n tẹ̀lé.
Until he gave him some felling hair from the prophet.
Lẹ́yìn ìgbà tí wọ́n fún ní.
Okay, afa, ẹ jẹ́ kí n kà kí n dẹ̀ tún kẹ́ listen.
Okay, ẹ̀ka.
Ẹ fi comment section lẹ̀, kẹ́ focus.
Mọ́mí, mọ́mí, Ẹ gbà á fún ẹ ṣàlàyé.
Ẹ̀gbọ́n.
So ẹ fi comment section lẹ̀ ń sìn, ẹ focus. Wọ́n ní a Jew servant, wọ́n ní arákùnrin ọ̀dọ́mọkùnrin kan Jew. A Jew approached him and kept after him. Wọ́n ní ọmọkùnrin Jew yìí, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé Muhammadu, kò fi Muhammadu sílẹ̀. Until he gave him some felling hair, títí tí ó fi mú irun Muhammadu kan from the prophet, may Allah give him peace, kí ìkẹ́ àti ọlà Allah kó máa bá Rasulullah, as well as a full teeth from his comb. Ó ní ó mú àwọn ẹyọ eyín ẹ̀ kan àti kíní ó mú lára ìyarun tí ànábì fi ń yarun. The Jew used those cast a spell of black magic on him. Wọ́n ní ara Jew yìí ó wá sà sí Rasulullah. The people who was behind this was a Jew, Labid Ibn Azam. Wọ́n ní ẹni tó ṣe iṣẹ́ yìí, òun ni wọ́n dárúkọ ẹ̀, wọ́n ló jẹ́ Labid Ibn Azam. He then put his hair in a well belong to Banu Zurel. Wọ́n ló mú irun yẹn
Bani Israẹla, Bani Israẹla ni.
Banu Israel, bẹ́ẹ̀ ni. Wọ́n ló mú irun yẹn sí ibì kan tí wọ́n pè ní Banu Israela. Call him Duhawa. Wọ́n pè ní Duhawa. The messenger of Allah, Allah bless and give him peace. Wọ́n ní Muhammadu òjíṣẹ́ Allah fell ill, wọ́n ló ṣe àìsàn for the period of 6 months, fún odidi oṣù 6 gbáko, during which the hair of the prophet fell down. Wọ́n ní irun orí ànábì bẹ̀rẹ̀ sí ní jábọ́. Àdẹ̀mọ̀ tí irun orí èèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní jábọ́. Ẹ já máa kà lọ. He imagined that he has slept with his wife when he has not. Wọ́n ní pé ó máa ń sọ̀sọkúsọ, ó máa ń ṣe sọ rádaràda bóun ti bá ìyàwó òun sùn.
Ìyá ànábì náà.
Bẹ́ẹ̀ ni àṣebóun lẹ̀gbọ́n ẹ̀ náà.
Ìyá ànábì náà.
Nǹkan sọ ẹ máa nǹkan sọ ń bẹ̀ yẹn ni pé àwọn ìyàwó ẹ̀ tó bá bá pé ó ti súnmọ́ wa tipẹ́, yóò ní rárá o, òun bá wọn sùn lánàá, kò dẹ̀ bá wọn sùn.
Ẹ máa gbọ́. He imagined that Ó ní he imagined that he has slept with his wife when he has not. Wọ́n ní pé ó máa ń rò pé òun ti dó àwọn ìyàwó òun nígbà tí ò tí ì dó, and he was wandering away without knowing the reason. Wọ́n lá máa rìn kiri, á bẹ̀rẹ̀ sí ní máa sọ̀sọ́kùsọ bíi ẹ mo ti jẹ fried rice níjẹ̀fà, mo ti jẹ kinní, mo lọ ṣàwámà, mo lọ ságége, mo rí Tinubu, mo bá ṣèkì, kó wá máa sọ àwọn ọ̀rọ̀ yamayama wọn Bẹ́ẹ̀ ni, tí ò dẹ̀ lọ.
Mo lọ mo lọ jàdó.
So ẹ ti mọ àwọn tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ṣe mọ̀ pé wọ́n á ló ti ta Wọ́n á ló ti
Fake fake life àbí?
Rárá o,
ọ̀tọ̀ ní fake life o, ọ̀tọ̀ ní kéèyàn máa dún gámagàmá.
Àní kíní Bí gángangan ni gángangan náà pé.
That's delusion. N tó ń pè ní N tó ń pè ní delusion nìyẹn.
Gángangan.
So ànábì ànábì ṣe gángangan, ìdí tí àyà yẹn fi sọ̀kalẹ̀ nìyẹn.
Delusion of grandeur.
Tó tẹ bá sì fẹ́ lọ kà á, ó pọ̀, òun ni ó pọ̀ gan. Àwọn even àwọn angel gan, wọ́n wá, wọn ò rí àìsàn yẹn wò. Ó ka súrátì àlìfàláàkì yẹn títí títí, ibẹ̀ náà ló kú lé lórí.
Suratul Falak, Suratul Falak ni àbí?
Bẹ́ẹ̀ ni, ìdí tí súrátì àlìfàláàkì tó fi sọ̀kalẹ̀ òun la kà fún yín yẹn. Ìdí tó fi sọ̀kalẹ̀ ni pé Muhammadu ya wèrè fún dídí oṣù 6, ó dẹ̀ rò pé òun ti dó àwọn ìyàwó òun nígbà tí ò tí ì dó wọn.
Big Josima, ẹ dákun. Yàtọ̀ sí pé ẹ má ṣáàṣì yìí, yàtọ̀ pé ẹ ń ṣáàṣì yìí, ṣé ẹ lè lọ wá Kùránì gangan, Kùránì mi tó yẹ wọ́n tú, kẹ wá wò túmọ̀ tó máa kọ́, ìtumọ̀ tó kọ síbẹ̀ gangan?
Wọ́n dá yín lóhùn. Kò yé mi, ẹ ṣàlàyé.
Yàtọ̀ sí pé ẹ̀yin, yàtọ̀ sí wípé èèyàn ṣáàṣì fún àwọn eléyìí, ẹ ṣe wá
Kí la kà fún yín tán sí? Bóyá ẹ tiẹ̀ bóyá ẹ ń bá wa lọ gan àbẹ́ẹ̀ sí ń bí.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Nígbà tẹ́ sọ pé Muhammadu ṣe gángangan, táwa ò sì gbọ́ rí pé ó ṣe gángangan láti gbà tá a ti ń gbọ́.
Ẹ ẹ̀yin torí pé ẹ̀gbọ́n rí yẹn ò
Wọn ní kà á fẹ̀yìn.
Wọn ò ní kí ló tó wọ́n ṣe ní kà á ṣebí
mí pé kò exist now.
Wọn ò ní kò ṣe gbogbo, ẹ máa gbọ́.
tẹ ṣebí ah ìwọ náà.
Ó dà pé bí ìyá wa ṣe ń sọ ni ó ṣe ń kọ́ sí kílódé.
Torí pé wọn ò kà á fún yín ò mí pé kò exist.
Ṣẹ́rí kì í ṣe gbogbo ohun tó bá wà ń bẹ̀ ni wọ́n máa ń kà. Tó bá tiẹ̀ kà á, ọ̀tọ̀ ni bó ṣe máa sọ.
Ẹ rí i pé tẹ bá ń wo orí ayélujára káàkiri, ẹ gbọ́ táwọn Jackman àtọ̀pọ̀lọpọ̀ àwọn bá máa ń sọ wípé òpó Islam ó ti wó. Àwọn èèyàn ti ní translation ohun tá a fẹ́ kí wọ́n gbọ́, wọ́n ti ní i lọ́wọ́, wọ́n ti ní Jalalain, wọ́n ti ní nǹkan bá ẹ máa gbọ́. Àwa ti kọ́
Bàbá mi, bàbá mi
Mo gbọ́ tí yín.
Alukur'an.
Champion, ẹ tiẹ̀ béèrè lọ́wọ́ àáfàá pé ṣé torí pé ẹ̀yin ò gbọ́ rí tó túmọ̀ sí pé Muhammadu ò ya wèrè ni, àbí kí lẹ̀ ń sọ báyìí?
Muhammadu Muhammadu tèmi mọ́ o, Ànábì wa Muhammadu sallallahu alaihi tọ́lọ́run rán tó fa Al-Qur'ani rán.
Ọlọ́run ò rán Muhammadu náà.
Ẹni sòrò Tọ́lọ́run rán tó fa Al-Qur'ani rán, tó yẹ pé tá a bá bẹ, tá a bá yẹ pé a bá níṣòro, tá a bá bẹ, ó sì ń dọ́ àdúrà tọ̀dọ̀ tiwa.
Allah ló rán.
Mi ì lè sọ o.
Ṣe àwọn pé àdìtì lẹ́ka lẹ́ẹ̀kan tó ló ṣàìsàn, àtútù ka Quran sí i.
Ah, ẹ, ìyẹn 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 kò dá ìyẹn ìyẹn àdìsí tọ̀dọ̀ ìyẹn àdìsí tọ̀dọ̀ ti yín.
Ṣe àwọn pé yàtọ̀ sí ẹ hold on, ṣe àwọn pé yàtọ̀ sí bí ìta ẹ hold on, ẹ hold on, àáfà, ẹ hold on. Ṣe rí pé yàtọ̀ sí bí ìtaka, there is still another verse tó ń sọ wípé Muhammadu, ìwọ tá a sọ ìwé ìkalẹ̀ fún, wèrè ni ẹ́. Ṣe mọ̀ pé yẹn náà wà? Ṣé ká tún gbé yẹn jáde?
Mo pé fún ara yín gangan lẹ́kọ̀ọ́ àwọn eléyìí.
Ali Adami, Ali Adami, Ali Adami.
Ẹ bàbá.
Mo fẹ́ kí o farabalẹ̀.
Àmọ́ kẹ́rí mo farabalẹ̀ lórí.
Ṣé o wọ́ bí mo fi farabalẹ̀? Ṣé o máa ń tán pé ìmọ̀
Bẹ́ẹ̀.
níbi tí wọ́n bá ti fẹ́ lò mọ̀, èyí tó bá jẹ́ positive bẹ̀, tó jẹ́ èyí tó dùn gbọ́, wọn á gbé síta, èyí tí ó dùn gbọ́, wọn á pa á mọ́.
Àgbẹ̀rí.
Nínú mọ̀ tiẹ̀, ọ́fíìsì tiẹ̀, àfáà tó jẹ́, àwọn gbogbo ibi tí ó dùn gbọ́ tó tọ́jú pamọ́ ló ń gbọ́. Ìwà wa farabalẹ̀, má wàá jiyàn. Gbogbo reference yẹn máa kọ́lẹ̀, wá lọ ṣèwádìí pé sórí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀. Tó yẹ má ti fọ́ bọ́n bá ṣe ń mú wá, ìwà wa lọ ṣèwádìí. Tó o bá ti wá ṣèwádìí, ẹ̀hẹ́n, ìgbà yẹn ló ṣe wá lè judge. Má jẹ́ kí n tẹ̀ àwọn èèyàn tó lé ní 1,500, gbogbo wọn ò lè ya wèrè papọ̀ o. Èèyàn kan tó bá ń wò pé èèyàn 1,500 ya wèrè ló ń gùn gbádùn, òun gẹ́gẹ́ ni ò gbádùn. So ó ní just farabalẹ̀ kó o kàn máa kọ reference yẹn lẹ̀, ká máa fún ẹ́ńfàsì kan kọ́ lẹ̀, kó wá lọ ṣèwádìí.
Ẹ àgbẹ̀yìn.
So yẹ báyẹn, so bóyá jẹ́ nìyẹn.
Ok, ìyá ok.
So àáfàá sọ pé èmi ló ń kọ eléyìí tí mò ń kà yìí. Ṣe ní Quran yìí síbẹ̀ yẹn, ẹ̀yin lẹ máa ka eléyìí fún wa fúnra yín o.
Ẹni sùúrù. Suratul Falak.
Ẹ̀yin kan ló máa kà.
Suratul Falak àbí? Ẹni sùúrù, Suratul Falak kan ibi tó ti sọ pé
Sábàbù nuzul, máa gbọ́ n tó máa béèrè ní sábàbù nuzul Suratul Falak àti Suratul Nas. Kí ló fà á tí méjèèjì fi sọ̀kalẹ̀?
méjèèjì àbí?
Ẹ̀hẹ́n, wá lọ kà á, lọ ṣèwádìí lórí ẹ̀.
Méjèèjì. Tí bá ti ṣèwádìí lórí ẹ̀, ṣé ẹ gbà mí láàyè kí tún wá kí n wá lọ́la?
Ẹ nà kò sáàyè, kò sí wàhálà, ó free anytime.
Kò tí wà, ṣùgbọ́n màá bẹ̀ yín, màá wá rọ̀ yín, tẹ́ bá ti lè ṣe prógámù, ẹ má máa pe ànábì yẹn ní wèrè mọ́.
Ìwọ kọ́kọ́ lọ ṣèwádìí náà.
Ṣe rí, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe rí
Kọ́kọ́ lọ béèrè náà, máa gbọ́, máa gbọ́.
Wàláhì, ṣe rí, wàláhì, Alukurani Kẹrim, èyí ń ṣe kìnìún, èyí ń ṣe ìwádìí rẹ̀.
Èèyàn ya wèrè, ṣé ká sọ pé kò ya wèrè ni? Ẹ fẹ́ kọ́ wa nírọ́ nìyẹn náà.
Ẹ dábìí sí pé ṣe mọ̀ pé Ṣàngó, àwọn Ògún náà kankan yẹn, ṣe mọ̀ káwọn náà ya wèrè rí?
Ẹ lọ sí platform tiẹ̀.
Tẹ́ bá ti dé iwájú Ògún, ẹ sọ pé ó ya wèrè náà, kí ló kàn mí kàn?
Ṣùgbọ́n
Ṣé Ògún wá sọ pé Ògún wá ní òun lágbára, ṣé ó wá lágbára tó ó lágbára tó ẹ̀ kí ló pa Aláwọ̀ ni
Ọ̀rọ̀ Ògún kọ́ là ń bá yín sọ bí.
ọ̀dà kó lè kó lè mọ̀,
Tẹ́ bá ní problem pẹ̀lú Ògún, ẹ
lágbára torí mo mọ̀ pé
mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀,
lọ ẹ lọ.
tí bá bẹ tí bá bẹ Ọlọ́run, ó ń gbàdúrà tọ̀dọ̀ tèmi ní kọ̀kọ̀ ní gbangba tó fi lè mú olówó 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 máa tẹríba.
mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, kó lè mọ̀. Farabalẹ̀, alẹ́ àdàmí, alẹ́ àdàmí. Ó dá, ṣá farabalẹ̀, mo fẹ́ béèrè béèrè.
Gbogbo nǹkan tó ní pátápátá yóò kólẹ̀, yóò jẹ̀bi kírun.
Farabalẹ̀, alẹ́ àdàmí, farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Sáwọn náà.
Tó bá jọmọ Yorùbá lóòótọ́, tó jọmọ Yorùbá lóòótọ́, máa mọ̀ nísìn. Ǹjẹ́ ta ló ń rọ̀jò? Ta lẹni tó máa ń rọ̀jò?
Almighty Allah ni.
Allah ni, good. Tó bá wá jọmọ Yorùbá lóòótọ́, ǹjẹ́ o ti rójò tó ṣú rí, téèyàn kan dẹ̀ jáde tó dẹ̀ mú òjò yẹn pé kò gbọdọ̀ rọ̀? Ó rí rí?
Mo rí lórí àwọn tó ń ṣe carnival.
Farabalẹ̀.
Àwọn tó ń ṣe carnival máa ń ṣe.
Àwọn tó ń ṣe carnival máa ń ṣe, wọ́n máa mú òjò wá dàkun nínú àlá tó lóun ṣe tán àti rọ̀jò tó wá ṣú òjò kalẹ̀, àti àwọn ọmọ tán ṣe carnival tó wá mú òjò, ta ló wá lágbára jù náà méjèèjì?
Ẹ ṣe tó ń jọ ọ̀rọ̀ tó wá sọ yẹn, ẹ jẹ́ ẹ kàn pè mí, ọ̀rọ̀ tó wá sọ yẹn jẹ́ láàyè. Wọ́n ṣe kí ni nígbà tí wọ́n gba, torí Ọlọ́run ṣe kí ni Ọlọ́run gbà fún àwọn.
Ta ló lágbára jù náà méjèèjì? Ṣé ok, Allah gbà fún àwọn ọmọ carnival?
Ọlọ́run Ok, ó ṣe wá jẹ́ pé ìgbà tí àsìkò tí wọ́n de àsìkò tí wọ́n de òjò yẹn, ó ṣe wá jẹ́ pé ìgbà tó Ọlọ́run máa padà wá, Almighty Allah máa padà wá rọ òjò yẹn, ọ̀rọ̀ òjò yẹn ṣe wá
Àní farabalẹ̀. Farabalẹ̀,
Bàbá bàbá ìtòláyé,
le.
farabalẹ̀.
ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré ṣetán pẹ̀lú àáfàá.
Kò yẹ. Ẹ̀hẹ́n, ó yá, kọ ilé iná, kọ reference tá a fẹ́ kà fún un.
Kẹ́ lè fà wọ́n lọ́yàn dáadáa. No, àwọn ló máa kà á fúnra wọn lọ́dọ̀ wọn, mi ní kà ó. Ẹ ṣí Quran yín, so kẹ́ jẹ́ ká jọ kà bí. So Quran 15 verse 16, ẹ kà á látọ̀dọ̀ yín fún wa.
Ok.
Mi ì fẹ́ kẹ́ rí lè gbọ̀n already. Ó yá, Quran 15:16. Ẹ sọ pé èmi ló ń kọ eléyìí tí mò ń kà yìí. Ó yẹ ẹ kà á fún wa. Quran 15 verse 16, ẹ kà á látọ̀dọ̀ yín fún wa.
Ẹ súrà wo ni ẹ dárúkọ súrà ni?
Ah, òun náà ni Quran 15, Ali, òun ní Ali Haja, àbí kí lorúkọ rẹ dáadáa wa? Ali ha Ali Quran leléyìí o, Ali Haji, àbí ṣé Haji àbí Haji?
Àdìsí ilé.
Ìjìrì.
Aya 6. Ètò láyé, ẹ bá mi pè fún wọn. Ali Ijiri, Ali Ijiri, aya 6.
Suratul Ìjìrì ni. Quran aya 6 page Quran 6 Quran 15
Yes. Ẹ kà fún wa látọ̀dọ̀ yín.
Quran 15 verse 16, ẹ kà á fún wa látọ̀dọ̀ yín fúnra yín, láti ẹnu ara yín lẹ máa ti kà á. Ẹnu yín lẹ máa fi kà á fún wa, kì í ṣe ẹnu mi lẹ máa ti gbọ́ bí ànábì ìyàwó.
Ẹ má bínú, ìyá wa, ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yìí ò mọ kéwú, ó kàn láì díà ni, kò mọ kéwú kankan, kò
Àwọn tó mọ̀ ké
Eléyìí kan ló idea
mọ shit, kò mọ anything.
torí àwọn tí ò mọ̀ kéwú náà la fi platform. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ má judge wọn, torí tiwọn náà la ṣe ṣí platform ká lè máa gba kéwú fún wọn.
Kò tẹ́ kódà
So
Ọkọ̀ tó bá ti jẹ́ ṣẹ́ni tó bá ti jẹ́ pé ẹ fẹ́ máa gba kí fọdá yẹ kó fẹ́ kó dùn, ṣé tá bá ti lè máa ṣe bí akádìbì ṣe máa ṣe yẹn tẹ́ gbé jáde gbà tẹ́ gbé jáde gbàgàdà gbàgàdà gbàgàdà.
Àfà, ẹ fi yẹn lẹ̀, ẹ kà kínní, ẹ kà nǹkan tí mo ní kẹ́ ẹ kà, ẹ kà, ẹ kà. Àfà, ìkra, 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 ó yá. Ó yá.
Ọmọ yẹn bá dànà.
Ìkra.
Ọmọ yẹn bá dànà ẹrú.
Ó yá náà, ẹ kà á.
Kò sí bí mo ṣe lè ṣe nígbà tẹ́ pé fóònù ń bẹ fóònù tí bá ti pé kí n gbé kúrò.
Ẹ ní Quran, ẹ ní Quran dání ni?
Kò sí kúrò níbi tí mo wà ní.
Ẹ ní fóònù méjì?
Fún ní fóònù méjì, fóònù ẹ̀yọ̀kan náà mò ń lò.
Bọ̀ eléyìí tí mo fẹ́ kà fún yẹn lémi ló ń kọ́ fúnra mi. Bóyá ẹ jẹ́ kí n ṣó fún kẹ́ bá lè rí bóyá kò ṣe mi. Ó yá, ẹ jẹ́ n cancel ẹ̀ ń sìn.
Ẹ
Now this is just Google. So ẹ sọ pé mi ló ń kọ́ fúnra mi, bóyá mi ló sáré kọ́ ń sìn Quran 15 verse 6.
Ẹ
Ẹ máa wò ó, gbogbo ilé àfáà lèmi ló ń kọ́ fúnra mi, mi mọ bí mo ṣe ń kọ́. Quran.com leléyìí o. Ẹ ti rí quran.com, òun ni mo ti tẹ̀ ń sìn báyìí. Ó dẹ̀ lòdẹ̀ wá. Àfáà tún lèmi ló ń kọ́. Imagine, a jẹ́ pé mo ti nípò nìyẹn o tí mo ti ń kọ Kùránì. Tẹ bá ti ń porúkọ mi, kẹ́ máa ṣe sálà lè wà sálàm nìyẹn, mi ìṣẹ́gbẹ́ àfáà yín nìyẹn tí bá ti ń kọ Quran. So Quran 15 verse 6.
They say Okay.
They say, "Oh you whom were the reminder or review, you must be insane." And Allah gan tún confirm pé Muhammadu gan ti ya wèrè. So kí lẹ̀ ń sọ? Àbẹ́mi ló sọ ilé ìkalẹ̀ ni?
Muhammadu sì yà wèrè. Kò sí wàhálà, ẹ máa tó bá ti dọ̀la.
Bàbá Ìtòláyé, mo fà wọ́n lẹ̀ fún yín.
Tó bá ti di ọ̀la, fún ara mi màá padà wá síbí báyìí tí bá ti bá research mi màá ṣèwádìí.
Lọ ṣèwádìí. Lọ ṣèwádìí tó ti yẹ.
Ṣùgbọ́n
Ó mọ tán, máa gbọ́, má béèrè lọ́wọ́ àfáà yín, irọ́ ló máa pa fún yín o.
Tí àfa
Fúnra rẹ̀ as a man, lọ ṣèwádìí. Ṣèwádìí gbogbo nǹkan bá sọ.
Nǹkan mo ti gbọ́.
So àìmọye èèyàn tán ti ṣèwádìí, wọ́n wá ń padà ń bẹ̀bẹ̀ ń bí ni pé ẹjọ́, ẹ má bínú. Oye, torí nílé kéwú wọn ò lè kọ́ ẹ lélẹ́yìí nílé kéwú. Oye, wọn ò dẹ̀ fẹ́ káyé wo dá yín tí wọ́n mọ̀ kọ́ yín ni pé bá ànábì ṣe gbẹ́sẹ̀ méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà, bí gbogbo igi Mẹ́kà ṣe ń forí balẹ̀ fáàmì náà, wá béèrè pé ṣé igi wà Mọ́kà ní desert. So gbogbo àwọn ọ̀rọ̀ burúkú láti lè fi mú wa lẹ́rú, òun ni wọ́n kọ́ wa. Ilé kéwú original gan lélẹ̀ káláwọn òbí mọ̀ ni ó yẹ kán wìdú àwọn ọmọ wọn kó lè kán kó wọn wá lè kéwì ibi wọn ò ti kọ́ wọn ní tìfun tẹ̀dọ̀ kéwú. Oye, gbogbo ohun tó gbọ́ rí, kò sáfà tó débi tí ò gbọ́ rí, tí ò gbọ́ rí, normal thing ni. Nǹkan pọ̀ táwọn èèyàn ò gbọ́ rí o. Ìwọ nìsín, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, jẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀ nínú tó gbọ́ rí.
Ẹ ṣe.
Máa gbọ́, ṣé ìjọ́ wo ni ànábì kú? Ìjọ́ wo lànábì kú?
Ọjọ́ Monday.
Ìjọ́ wo náà sin?
Ọjọ́ Monday.
Ìjọ́ wo náà sin?
Ọjọ́ Ọjọ́ náà ló máa sin, ọjọ́ Monday náà ló máa sin.
Wọn ò sí ń jọ yẹn. Ìjọ mọ̀ pé òkú mọ̀ọ́mọ̀ wà nínú ilé táwọn Abubakar lọ ń jà ń ta tán ti lura wọn sí léṣe ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, wọn ò sí mọ̀ọ́mọ̀. Ò gbọ́ rí sórí pé ó fọ́ngbà tó gbọ́ nínú àwọn kéwú tó wá ké ni. So bóyá ìwà nìyẹn, ìmọ̀ òpin síbì kan o, àìmọye nǹkan.
Bàbá Ìtòláyé, ẹ jẹ́ kó mọ̀ pé gbogbo mùsùlùmí máa jóná.
Gbogbo mùsùlùmí ó wà ní Kùránì o.
Ó máa jóná gbogbo mùsùlùmí.
Ẹ máa jóná pé egun máa ń sá egungun ẹja.
Lọ́nà wo?
Gbogbo ẹpọ̀n yín, gbogbo ọyàn yín pátápátá ló máa jó.
Ẹ̀yin wá ń kọ́, ẹ̀yin kọ́.
Mami Big Juice, ẹ jọ̀ọ́, ẹ tún bá mi, ẹ bá mi kọ, ẹ tún bá mi fi hàn kó tún lọ kó sọ́wọ́.
No, kò nídìí kò nídìí kọ́ fi hàn mí. Ẹ̀yin kọ́, ẹ̀yin gangan gangan kọ́. Ta ló máa Ta ló máa jó wa ná?
Tó mọ bẹ́ẹ̀ ni, tó mọ bẹ́ẹ̀.
Ta ló máa jó ẹ̀yin náà ná?
Brother Brother wa, ẹ má bínú, sálámù alaykum.
Wa aleykum salam yá wa.
Yà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ká fóònù mi ti wá 3%. Why?
Nǹkan kó ṣe, má jẹ́ nǹkan kó ṣe, má wọrí, fọkànbalẹ̀.
Chelsea Ẹ ṣe rí tó wáyé pé ẹ wà ń bìbá yìí ní àná, àwọn tó give testimony ní àná, wọ́n lé ní 15. Ẹ lọ sórí page, ẹ ní sùúrù, ẹ hold on, ẹ hold on, ẹ hold on please.
15. Okay ma.
Ẹ lọ sórí page tá a wà nínú ẹ̀ yìí, kẹ wá rí èyí tán ti gé nínú ẹ̀.
3%.
Àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti argue bíi ti yín báyìí, wọ́n padà wá láti wá ṣe testimony pé ẹ má bí nínú bíbáyìí, wípé gbà tí à ń gbọ́ bí ìgbà tá à ń gbé yín ṣépè ni. Kọ̀ǹfà ọ̀rọ̀ àná sì lélẹ̀, kò tí ì pé 24 hours. Tó bá dẹ̀ ti pé kó tí ó yé yín, torí ẹ má argue, ẹ ti kọ́, ẹ lọ ṣèwádìí torí bátìrì yín tó ti lọlẹ̀. Mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwọn tó ń bu yín, ọjọ́ tẹ bá padà wá, a máa jọ celebrate yín ní lágbára. Gbogbo àwa tá a wà ń bíbà yìí náà, 90% wa, irú èèyàn bíi tiyín la jẹ́ kó tó di wípé ó yé wa. Ẹ ṣé gan ni, kí bátìrì yín kó tó kú.
Ẹ Kí tó lọ, tẹ bá fẹ́ kí kíní máa go further, tẹ́yìn náà bá lè ẹ tẹ bá mọ̀ pé ó dá yín lójú, ẹ gbé jáde bí akádìbò ṣe gbé jáde yẹn tó fi hàn sí gbogbo aráyé, tó yẹ pé yes, You guys know that this thing, it was confirmed. Tẹ́kù confirm.
Worry, ó máa tó débẹ̀. Akadib náà wà láàrin wa, ó change orúkọ ni, òun náà ń kẹ́kọ̀ọ́ ń bí ni, ẹ má worry.
Akadibo wa jẹ́ orúkọ.
Ó wà láàrin wa, ó pààrọ̀ orúkọ ni, ẹ má worry.
Ìyá mi Queen, ìyá mi Queen, ṣé ẹ ti ẹ ti sọ ajá yín ní Akadip ni?
Salamu alaikum. Ẹ má pa fóònù mi. Torí
Ajá wo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Torí máa jẹ sàárì. Ẹ ṣeun.
Ó dẹ̀ pé ajá àkọ́bí ọlọ́ba ló ń jẹ́ bẹ́ẹ̀. Ókè, mo ti rántí. But
Ṣẹ́rí ẹ mọ̀ kan ṣẹ́rí ìtẹ́ ṣẹ́rí tẹ́mí ṣe báyìí.
mi ò tiẹ̀ gbọ́ orúkọ yẹn rí.
Ibi tẹ́ bá ti di tí Akadibo ti ń ṣe prógámù.
Ìwọ mute. Ṣé o sì fẹ́ gba kí sí ni àbí o sì fẹ́ wá máa rojọ́?
Ah, Alẹ́ Ádámù. Alẹ́ Ádámù.
Màá lẹ́yìn kí ẹ̀kọ́ vote ààrẹ kọ́ lọ.
Alẹ́ Ádámù.
Naam.
Hello, Alẹ́ Ádámù.
Naam, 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 naam.
Jẹ́sàrí já ìtàn. Ìdí tí o mọ̀dí tí ò fi lè rí bẹ́ẹ̀. Ṣé kí n já ẹ̀ máa gbọ́? Ṣé o mọ̀dí tí ò fi lè rí bẹ́ẹ̀?
Okay.
Òun ni pé bandit ní Islam produce.
Bandit.
Wọ́n lè débẹ̀ kan bẹ̀rẹ̀ sí dáná sáwọn èèyàn. Àwọn mùsùlùmí máa ṣe èrè gan.
Bàbá bàbá ètò láyé.
Àwọn ṣẹ́rí àwọn nǹkan tó wà mí pé àwọn yẹn ló gbé wa
Ṣebí
Bàbá ètò láyé.
àwọn yẹn ló gbé wa lé yín lọ́wọ́.
Oh my goodness.
Àwọn yẹn ni tó yẹ kó ṣe àwọn yẹn ni wọn ò ní jẹ́ máa wọn ò ní jẹ́ kí máa.
A ní o farabalẹ̀, jẹ́ n tètè já ẹ tán, jẹ́ n já ẹ tán. Máa gbọ́, máa gbọ́ tó bá ń gbọ́ comment section.
Kí ló extra time? Èmi ti dàálẹ̀ mọ́kàn.
Oye, òun gbọ́rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní tán bá lọ ṣe kíní ẹ̀ radio station, mùsùlùmí máa lọ dáná sun radio station. Sẹ́ni tó ṣiṣẹ́ rówó, olóríire ọmọ tá a tọ́, tá a sọ ń ràmọ́nì, tá a sọ ní rúlà, tá a sọ ní lẹ́kùn. Oye, kò lè ṣerú ẹ̀ torí pé ó mọ iye owó ọmọ ọlá ni. Bandit nìkan ni máa ń ṣerú ẹ̀. Oye, tó bá jẹ́ pé ẹ̀sìn míì ni, tó bá jẹ́ pé ẹ̀sìn mùsùlùmí lákàdípù ń fèsì bó ṣe ń fèsì ẹ̀yàn, wọ́n á ti pa, wọ́n á ti sún.
Abdul
Kò lè máa bí ìyá ẹ̀dá kó máa jáde bẹ́ẹ̀ yẹn. So bóyá jẹ́ nìyẹn.
Ajá wo ló tẹ̀ ń jẹ́ orúkọ tẹ̀ ń pè yẹn gan? Mi ì mọ ajá yẹn. Ní ẹ̀pà ajá ìyá wa kún ìlú ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá Abu Abu Abúlẹ̀ṣowó, Abúlẹ̀ṣowó ṣe wà ń bẹ̀.
Abúlé abúlé ṣòwò ni.
Intelligent Abdul tó bá wà ń bẹ̀ kán ṣe hi. Bàbá wa champion Akínyìn o, Àkànbí ẹlẹ́bọ Akínyìn, ajágbémọ́ mùsùlùmí, ẹkùn ọkọ Rashidi Olúwo, ọ̀kan láwọn, ẹ káàbọ̀.
Mùsùlùmí tó wà bẹ́ẹ̀ ni kò ṣe háàyè o, mùsùlùmí.
Ẹ kú ètò o.
Ẹ kalẹ̀.
Yeah, ṣé ẹrú àlá ni àbágùntàn Israẹli?
Ẹ̀rọ alànà.
Mashallah, ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣé ẹ kéwú àbí ọmọ mùsùlùmí lérèfé?
Ẹ ní nǹkan tẹ́ bí lórí nǹkan tẹ́ ní tẹ́ bí jáde lẹ́kọ̀ọ́ fún brọ́dà yẹn.
Èwo ń bẹ̀?
Títí ẹ Suratul Hijri yẹn, Quran 5, Quran 15 verse 6 yẹn.
Ok. Wọ́n ní.
Ok, ẹ jọ máa nǹkan tẹ́ ẹ̀ sì fẹ́ ni ẹni pé ṣé ta lẹni pé ó pe ànábì ní wèrè yẹn bẹ́ẹ̀ yẹn?
Wọ́n ní Muhammadu ya wèrè pé ìwọ tá a fi ìwé ìlé lọ, you are insane.
No, ìgbà tẹ́mi lọ check ẹ̀ dáadáa tí mo lọ wo nǹkan tó wà ń bẹ̀, nǹkan tó ń try sọ ni pé àwọn tí wọ́n sáì gbàgbọ́ tí Muhammadu báyìí tó ń sọ fún Muhammadu pé wọ́n fún wọn fìwé rán ẹ, wọ́n dẹ̀ ń bú Muhammadu, wọ́n sọ pé ìwọ tó ti ya wèrè, wọ́n kì í ṣe pé Allah ló pè ní wèrè. Ẹ lọ èmi lọ yẹ̀wò dáadáa, mi lọ yẹ̀wò dáadáa sí.
Kí náà rí kí náà rí kán tó sọ bẹ́ẹ̀? Kí wọ́n ní ilé làwò ká tó sọ bẹ́ẹ̀.
Ṣèbó ń ya wèrè náà fi pè ní ó ní wèrè.
Kí náà rí? Èèyàn ò lè máa lọ sí kó máa ṣe bí olówó.
Wọ́n ní pé wọ́n ní pé wọ́n ní pé ó ní Allah ló fi wèrè rán òun.
Ẹ ṣá ṣe ẹ ṣe sùúrù sà, ẹ jẹ́ ká láǹ sà, ẹ jẹ́ ká láǹ.
Èmi kà dáadáa jọ fún mi jọ fún jọ fún mi Mi ní fún ẹ ọmọ ìdí.
Ṣé kò ní nǹkan tán rí? Ṣé kò ní àwọn kára? Ẹ ṣe.
Ok, bàbá mi champion, ẹ jẹ́ ọ̀rọ̀ yìí náà. Ṣé ẹ̀mí pé àwọn ènìyàn ló sọ̀rọ̀ ńbẹ̀ yẹn ni? Ọ̀kan láwọn. Ṣáwọn èèyàn ló sọ̀rọ̀ ní Quran àbáàlà? Ọ̀kan láwọn.
Mo wà pẹ̀lú yín.
Ó dà pé àwọn èèyàn, ṣé àwọn ènìyàn ló sọ̀rọ̀ nínú verse yẹn ní àbáàlà?
Ẹ jọ ẹ jọ Ṣé kémi náà ka nǹkan tèmi náà ṣé kí n kà jáde?
Ẹ hold on. Ṣé àwọn èèyàn ló sọ̀rọ̀ ńbẹ̀ yẹn ní àbáàlà?
Ọlọ́run ọba ló ń sọ fún un pé àwọn tó ń sá ìgbàgbọ́ tó ń bu pé
Ọlọ́run Ọlọ́run ò sọ̀rọ̀ nínú Quran náà, Allah ló sọ̀rọ̀.
Ẹ Ọlọ́run Allah tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ń sọ fún pé àwọn tó ń sá ìgbàgbọ́ tó ń bu tó ń sọ pé tó ń àwọn tó ń nǹkan tó wà ní ìgbìmọ̀ mi ò gbé jáde fún yín sí máa
Ok.
Ok, àwọn àwọn èèyàn
yẹ.
Ok, Allah ẹni sùúrù.
sọ̀rọ̀, Allah wá ń ṣàgbẹnusọ.
Allah ń ṣòfófó fànàbí àbí?
Ṣé kí n kà jáde fún yín? Ẹ sáà understand English dáadáa.
Allah yẹn wà very God bless.
A ní ẹ kọ́kọ́ já mọ́ bọ́rọ̀ yẹn ṣe lọ náà.
Ṣé kí ẹ máa gbọ́?
Allah ń ṣòfófó, Allah ń ṣòfófó fànàbí.
Ṣé kémi kà jáde fún yín? Ṣé kémi kà jáde fún yín?
Ẹ farabalẹ̀.
Kẹ ẹ bẹ́ẹ̀ yín náà sáà understand English dáadáa.
Kẹ́ ẹ tó kà náà, kẹ́ ẹ tó kà.
Ẹ jẹ́ kémi kà jáde fún yín. Ẹ jẹ́ kí n kà jáde fún yín dáadáa.
Ó yẹ ká ká gbọ́ngbà yẹn. Ó yẹ ó yà ń gbọ́.
Fún sáì fún mi fún ẹwẹ sáì fún mi.
Ẹ ṣí kámẹ́rà yín o. Àwọn èèyàn tuntun sọ̀rọ̀ ní Quran. Ṣé ti rí òdodo tí ń délẹ̀? Tẹ́lẹ̀ wọ́n ní pé Allah ló sọ kalẹ̀ o, Allah ló sọ kalẹ̀ o. Náà àwọn èèyàn gan ti ń sọ àyà kalẹ̀. Imagine.
Kí ló dé drop mi?
Ta ló fẹ́ drop yá gbé sí big screen? Kí la fẹ́ drop yín fún wa ní kẹ́ fún wa lẹ́rìí bá a ṣe máa drop yín nìyẹn.
Yeah, okay. Ẹ máa gbọ́ normal, wọ́n ní pé they say ó ó you to No, kò nídìí èmi ẹ má kí
Ó yẹ ṣí kámẹ́rà yẹn járí nǹkan tẹ́ fẹ́ kà fún wa. No, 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 a máa rí nǹkan tẹ́ ń kà fún wa. Ẹ ṣí kámẹ́rà yín. Ẹ accept, kẹ́ save, kẹ́ show wa ojú ojú fún ojú.
Nǹkan tí mo fẹ́ kà nìyí, ṣé ń gbọ́ mi?
Bọ́ àrí dáadáa o. Ṣé Quran lẹ fẹ́ kà fún wa ni àbí ChatGPT?
Bẹ́yìn náà ṣe lọ, bẹ́ẹ̀ ṣe lọ, bẹ́ẹ̀ lọ ṣáàṣì, bẹ́ẹ̀ ṣe lọ ṣáàṣì, èmi náà ti lọ ṣáàṣì ẹ̀ ó nìyí. Ẹ máa wo ó nìyí.
Quran.com lèmi kà fún yín náà.
Ó nìyí, nǹkan kan ní nǹkan kan náà ní nǹkan kan náà ni.
Kí leléyìí? Kí leléyìí?
Kí ló lè wà?
Ah, ṣé ó nìyí.
Ah.
No, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe. Ẹ ṣe kámẹ́rà yín sí back camera.
Àwọn tó ń sá ìgbàgbọ́ òun ni wọ́n bá òun ni wọ́n bá wí.
Ẹ máa gbọ́ àárín nǹkan tẹ́ ń fi hàn wá. Ẹ máa ṣe, ẹ ṣe fóònù yín sí back camera. Ẹ ń rìn yẹn, ẹ switch ẹ sí back camera so that ẹ lè show. Oh my God.
Ó nìyí.
Wọn understand nǹkan tí mò ń try àti ṣàlàyé o. Bí a kẹ́ ṣàlàyé fún wọn ètò láyé.
Ẹ jẹ́ dúná, ó dàbí pé ẹ lè súnmọ́, ẹ súnmọ́ bí fóònù dáadáa kárí.
Ó nìyí.
Ọ̀ndà, kí lẹ béèrè? Kí ni ìbéèrè wo lẹ béèrè? Ẹ tán, ah, ìbéèrè wo lẹ béèrè? Ẹ ka question yẹn jáde náà.
Ẹ máa gbọ́, ẹni wọ́n ní ẹ ní Quran 15 verse 6.
Ẹ ìbéèrè wo lẹ béèrè ChatGPT?
Mo èmi lọ yín, mi ìbè lọ́wọ́ ẹ̀. Mo lọ wo Quran.
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé ń gbọ́ mi? Èmi bèèrè pé kí ni nǹkan yẹn, pé kí ló mì?
Kí lẹ bí?
So wá ní pé àwọn tó ń pè nínú fásitì Quran yẹn ẹ máa gbọ́.
Kí lẹ béèrè? Ẹ já wo tẹ béèrè lọ́wọ́ ChatGPT.
Ẹ̀yin wọn kékeré kẹrin nǹkan tó ń sọ yẹn, kí ló mì?
Kí nǹkan tán sọ wò.
They say, "Oh you to whom the reminder is revealed, you must be insane." So nǹkan tó ẹ máa gbọ́.
Ó yá, ó yẹ farabalẹ̀, ẹ má ṣàlàyé, ó yẹ máa ka jáde báyẹn. Kí ló sọ fún yín? Kí ló fi dá yín lọ?
Oh, in this verse, the reminder refers to the Quran, and it was revealed to Muhammad. The disbelievers at that time did not accept his message. Instead of believing, they made fun of him and accused him of being crazy because he said he was receiving revelation from Allah.
Ẹ ṣé ẹ ti kà tán?
Mo ti
Ẹ wọ́n sọ pé ó ya wèrè, ṣé kò wá ya wèrè?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo tiẹ̀ ń bọ̀ náà.
Allah, Allah.
Ṣé ẹ ti kà tán?
Ó yá, mo gbọ́ yín.
Ṣé àwọn mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
This verse shows this verse shows how prophets were rejected and insulted by some people when they brought the when they brought the truth.
Ta ló sọ̀rọ̀ yẹn sí? Mo ń bọ̀.
Kí lẹ sọ?
Ta ló sọ̀rọ̀ yẹn sínú Kùránì? Ta ló sọ̀rọ̀ yẹn sínú Kùránì? Ṣé àwọn tí wọn ò gbà fàlà yẹn náà sọ̀rọ̀ yẹn?
Oh my God.
Mo ń bọ̀. Ṣèbá àwọn tí ó gbà fàlà náà sọ̀rọ̀ yẹn, àwọn náà pé mọ̀ọ́mọ̀ wèrè.
Ẹ
Báwo ló ṣe dénú Kùránì?
Ṣebí súrà tẹ́yìn náà tẹ́ lọ wò. Òun náà
Àní ṣé ó ti yé wa pé àwọn tí ó gbà fàlà ni wọ́n pe mọ̀ọ́mọ̀ wèrè. Báwo ló ṣe dénú Kùránì?
Kò sí nǹkan tí mo fẹ́ bá kò sí nǹkan tí mo fẹ́ bá yín sọ, kò sí nǹkan tí mo mọ̀ pé ẹ máa yí mi náà ní so ẹ já mi, kò nídìí ẹ kí n jára mi bọ́.
Ah,
Wọn àjà yín, bàbá bàbá ọ̀kan làwọn, ẹ calm
Àjà yẹn, ẹ dúró síbẹ̀, ẹ lọ, ẹ
Ẹ kí no kò sí nǹkan tí ẹ máa yí mi náà ní so kò nídìí pé
down, ẹ calm down.
Alẹ́ ẹ lè lọ
máa
Ọ̀kan làwọn,
sẹ́,
kò nídìí.
ọ̀kan làwọn, ọ̀kan làwọn, ẹ calm down.
Ìbéèrè tá a béèrè ni ẹ dáhùn.
Ẹ gbọ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ fi free, ẹ fi free, ẹ má wọlé.
Ẹ bá mi ẹ bá mi fún wọn lá ẹ bá mi fún wọn lára balẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ̀hẹ́n, òun náà mo ń sọ, bóyá kẹ́ ẹ mú mi díẹ̀ náà, ẹ lè dáhùn dáadáa. Ẹ kọ́kọ́ mú mi bó jẹ́ pure water tù. Ìbéèrè ni pé a ti gbà pé àwọn tí wọn ò gbà fàlà, tí wọn ò gbà fún mọ̀ọ́mọ̀ náà pé mọ̀ọ́mọ̀ ń wèrè. Báwo ló ṣe dénú Kùránì?
Ẹ máa gbọ́ torí mo gbọ́ lẹ́ẹ̀kan ìgbà tí mo gbọ́ program yẹn dáadáa, wọ́n ní pé ẹ Allah gan fúnra ẹ̀ pé Muhammad wèrè. Nǹkan tí nǹkan tí woman yẹn sọ nìyẹn lẹ́ẹ̀kan tí mọ́mì Big Joe yẹn tán sọ.
Ẹ̀hẹ́n, ẹ wá ní sùúrù, ẹ ní sùúrù. Mò ń bọ̀, mò ń bọ̀. Ta ló sọ̀rọ̀, ta ló sọ̀rọ̀ nínú Kùránì?
Ah, ṣe Ọlọ́run bá ló ń bá nígbà sálám bí náà.
Allah, àbí?
Ẹ.
Ok, ibo ni wọ́n ti ka verse tán kà yẹn?
Ẹ Suratul Hijr.
Inú kí ló wà? Inú Kùránì àbí?
Ẹ.
Allah ló dẹ̀ sọ̀rọ̀ nínú Kùránì.
Ẹ.
Ẹni yẹn dẹ̀ sọ pé ìwọ tá à ń bá sọ̀rọ̀ yìí, ó yẹ mẹ́ wèrè ní ẹ́.
Nǹkan tí súrà nínú fáàsì yẹn, ẹ ṣáà rí dáadáa báyìí.
Báwo ni Ẹ ní sùúrù. Ẹ kọ́kọ́ ka verse yẹn bó ṣe wà lókè. Kí ló wí náà? Kí ni verse yẹn gangan wí? Ẹ ká àkà náà, ẹ kà, kí ló wí?
Kò ní ìdí, ibẹ̀ náà ló wà ibò nìyí.
Ẹ kà, ẹ kà, kí ló wí?
They say, "Oh you too whom the reminder is revealed, you must be insane."
Wọ́n ní ó yẹ tú sí Yorùbá. Ẹ tú sí Yorùbá.
Ẹ̀yin náà ẹ tún fúnra yín.
Ń gbọ́ ni, ń gbọ́ ni, ń gbé ìbò ní ilẹ̀ Yorùbá níbí. Èyìnbó náà ò gbọ́ Yorùbá.
Ẹ̀yin náà ẹ tún fúnra yín náà. Ṣùgbọ́n ní interpreter bẹ́ẹ̀ tó máa bá yín tún sọ, èmi náà ẹ̀yin náà ẹ tún fúnra yín náà.
Ẹni kẹ́ tú sí Yorùbá, èyìnbó náà ò gbọ́ Yorùbá. Kí ló wí? Ó ní wọ́n wí pé ìwọ òjíṣẹ́ tá a sọ verse Kùránì kalẹ̀ fún pé kí ni o, pé o ti ya wèrè, ṣebí tó wà mẹ́rin. Ẹ̀hẹ́n, níta wá ń sọ nísìnyí ni pé ọ̀rọ̀ yẹn báwo ló ṣe dénú Kùránì?
Ìbí inú Kúránì lẹ́yìn náà ti lọ mú jáde pé nǹkan báyìí ló sọ.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ ẹ máa gbọ́, ẹ mọ̀ pé allegation, ẹ máa gbọ́.
So nǹkan tí súrà yẹn dẹ̀ ń sọ òun lélẹ̀, nǹkan tí súrà yẹn sọ nínú Suratul Hijr tí nǹkan tó ń sọ gangan nìyí, nǹkan tí súrà yẹn sọ ni.
Hello, hello. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, MK, mò ń bọ̀, MK, mò ń bọ̀, mò ń bọ̀.
Alhamdulillahi rabbil alamin aramani rahim maliki yawmiddin. Ta ló sọ yẹn nínú Kùránì? Ta ló sọ̀rọ̀ yẹn?
Ẹ wò, ẹ mọ sẹ́ni ẹ fẹ́ máa, mi ò láìkí mo ṣe Nǹkan tèmi wá fẹ́ sọ fún yín, mo sọ fún yín, so kò nídìí pé mo fẹ́ máa bá yín.
Ta ló sọ̀rọ̀ yẹn? Mo ń bọ̀. Ẹni sùúrù. My guy, my guy, my guy, my guy, my guy, ah, my guy, kò yẹ kẹ́ ẹ lọ báyẹn.
Let me help you. Let me assist you. Let me
MK, ẹ bọ́ síbi screen, kí lẹ wí?
Ẹ ló ẹ lórí ọ̀rọ̀ tí ọkọ̀ ń bá lọ yẹn. Lórí ọ̀rọ̀ tí ọkọ̀ ń bá lọ yẹn, àwọn
Tẹ bá wọlé, ṣé ẹ̀ ní kíyàn ni?
Hello, ẹ
Tẹ bá wọbì kan, ẹ̀ ní kíyàn ni?
Kí ló fa kíkì mi àti yín? We are not the same, the same ni.
Ah.
Ah.
Don't need.
Ah.
Ṣé kò sí ẹ káàárọ̀ ń bẹ̀ wọ́n?
Ẹ ní sùúrù lọ. Ẹ wo, ẹ jẹ́ kán gbé power tap yẹn dé 1 million, please.
Ẹ káàárọ̀ nǹkan.
Ẹ wò ó ti kéré jù.
Láì bá
After
Àwọn òbí kẹ́ sálámọ̀, ṣùgbọ́n ẹ máa ní ẹ káàárọ̀ o, ẹ
yín jà.
Ẹ káàárọ̀.
káàsán.
Ẹ káàbọ̀ ìyá wa.
Ẹ jọ ṣe ń gbọ́ mi? Ẹ Big Joe, ẹ bá wa sọ fún gbogbo ilé, ẹ má bínú, ẹ bá wa sọ fún, ẹ jẹ́ kán power tap tàbí ká gbé comment section kúrò ní
Ẹ ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ ni, ó yá, ó yá, ó yá, ẹ bá wa power tap, ẹ bá wa share program, ẹ bá wa join community,
kán gbé comment kúrò ní. Ẹ bá wa share náà, ó ti kéré jù. Ah, ẹ ṣé.
Ẹ bá wa join community, ẹ bá wa power tap, ẹ ṣé. Ìyá wa, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ wà?
A dúpẹ́.
Ṣé Mùsùlùmí ni yín ni, àgùntàn Ísírẹ́lì àbí ọmọ aládé?
Èmi ò ṣẹ̀sìn kankan. Èmi kan wà láyé náà ni mo kàn ṣáà ń jẹun.
Let me not use my.
Hmm?
Ó yá, kí lẹ fẹ́ bá wa sọ?
Mo kàn wá kí baby mi MS.
Ok, ah, ẹ ṣeun, a máa jẹ.
Àbẹ́ mọ̀ pé mi ìyàwó wọn kékeré. Ṣé ń sọ pé mo ti introduce mi sí gbogbo ilé?
Ah, ok. Ah, ẹ má ẹ ó dáa, ẹ má bínú, a máa jíṣẹ́ àbí?
Ṣé ìyàwó proper ni àbí ìyàwó sàrà?
Ah, bàbá
Ìyàwó sàárẹ̀ àhà o. Ẹ béèrè lọ́wọ́ MS tí wọ́n bá ṣe kínní.
àti ẹ ṣé gan, ẹ ṣé.
Kì í ṣeré.
Ẹ ṣeun gan, a máa a máa jíṣẹ́, ẹ ṣé.
Tó bá wọn kò tiẹ̀ jẹ́.
Bàbá wa Alex, ẹ bá ẹ bá wa ẹ bá wa gbé sókè.
Gbogbo èyí tó bá wọn kò jẹ́, ànábì náà kọ̀yàwó, ànábì ò kọ̀yàwó, gbogbo obìnrin ló jẹ́.
Ìyá wa, ẹ ṣé gan ò tẹ́ wá kí wa, dúpẹ́. Bàbá Alex, ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Yes.
Tẹ bá lọ dánrù wà yẹn wò lọ́dọ̀ mọ́mọ́, ẹ ní lọ.
Ṣẹ́rí tí bá mi ò kí ń ṣe, mi ò kí ń ṣerú, mi ò sẹ́yìn ṣàgùtàn.
Ṣẹ́rù àlá nìyí ni àbágùntàn Ísírẹ́lì àbọ̀mọ aládé?
Ọmọ Yorùbá ni mí, ọmọ ọba ni mí. Ṣẹ́rí bí mo bá ní bínú ṣe ń bí mi kí n sọ̀rọ̀ bẹ́ẹ̀, màá sọ nǹkan tí ò dáa. Ṣẹ́rí ètò láyé àti Big Joes, ìyá lẹ jẹ́, ìyá àti bàbá lẹ jẹ́ sí wa. Tá bá wá ń rí ọmọ kékeré rádaràda, àwọn ọmọ tí ò níran, àwọn ọmọ màálù tó bá wá ń wá síbí tó ń sọ̀rọ̀ yamayama, ó máa ń bí mi inú bí kí n rí kí n fún ní ọrùn pa. Àwọn nǹkan tẹ́ ń gbà mọ́ra yìí, ó ti ń pọ̀ jù o. Gbogbo wèrè kọ́ lẹ lè wòsàn. Gbogbo wèrè kọ́ lẹ lè wòsàn, honestly. Ẹ̀yin náà lè dẹ̀ sọ fún wa pé religion yìí psychosis ni. It has psychosis, so it has to deal with your brain. Ẹ̀yin tó ti ń brainwash láti ìgbà ìwé rẹ̀ wá, ọpọlọ ẹ lè má ṣiṣẹ́ mọ́. Irú ọmọ aláìníran yẹn wá ń sọ̀rọ̀ sí yín báyẹn, ẹ dẹ̀ sì ń fẹ́ máa engage ẹ̀ náà. Kí lẹ fẹ́ máa bá sọ? Ó ń bí èmi inú ni, ẹ má bínú mi mọ̀ bí I'm rude to you or something. Ó ń bí mi inú, honestly. Irú àwọn ọmọ tí ò lè rí yín gbòòrò gan kan dúró sẹ́gbẹ̀ẹ́ yín páwọn fẹ́ bá yín sọ̀rọ̀ báyẹn, kí lẹ fẹ́ máa bá wọn sọ? Ẹ ti rí i pé ọpọlọ rẹ̀ yẹn ò lè pé. Ara àwọn tán máa pa tán bá dé nìyẹn. Ṣèbá àwọn tán bá dé ń bí yìí, ṣèbá àwọn kan náà máa rí pa, àwọn kan lógún máa kó lọ. Nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn. Ó ń bí èmi inú ni o. 'Cause mi ò expect kẹ́sì máa bá sọ̀rọ̀. That thing is so annoying. Irú ọmọ rádaràda yẹn, tẹ bá rí picture ẹ̀ gẹ́, ẹ má ti mọ̀ pé ọmọ ọmọ ọmú ni. Irú ọmọ yẹn wá ń pè yín ní àwé, ó ń lorú àwọn offensive language yẹn. Ẹ má bínú o, èmi kàn ní kí n sọ nǹkan tó ń bí mi inú tó rà orin gan ni ò tí jẹ́ kí n sùn. I swear.
Ẹ ṣeun gan bàbá wa, dúpẹ́.
Brother mi Alexander, ẹ ṣé.
So bí bàbá Ètòláyé, mo mọ̀ since ta ní mo kàn fẹ́ jẹ́ káwọn ẹrú àlá tí wọ́n ń gbọ́ wa, mi mọ̀ bóyá ká sáré ka àdìtì bí wọ́n ṣe máa jóná, kò tó ti pẹ́ ta ti gbé àdìtì yẹn sókè. So bàbá wa
Hello.
Ok.
Alexander, ẹ ṣé gan.
Let me engage you
Ok, bóyá bàbá
Brother wa, brother Alexander, a máa máa ní sùúrù díẹ̀díẹ̀ náà ni, kò sí ní tá a fẹ́ ṣe.
before you count. Let me engage you before you count.
Ok, MK Bọ́lá, ṣe
Hello.
Àwa la fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́.
ti wá pẹ̀lú ìwà tó dáa, ṣe ti wá pẹ̀lú
Ok. Ẹ jọ ẹ mo jẹ́ kó fẹ́ engage bọ̀bọ̀ tó bọ́lẹ̀ yẹn, bọ̀bọ̀ kan bọ́lẹ̀ ni pé ẹni tó bá fẹ́ kó èrò jọ sí wọn máa ń bínú.
ṣe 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 fẹ́ bá wa sọ̀rọ̀ ńsìn?
Yes.
Ok, ẹ kí gbogbo ilé kẹ́ lè gbóhùn sókè.
Ok, agbègbè ẹ̀kọ́ àkókò yìí o.
Ok, ẹ káàbọ̀. So àáfà, kí ló dé, kí lẹ́yìn mùsùlùmí, kí lẹ lọ ṣe nínú iná lẹ́yìn ìgbà tẹ́ ti gbàwẹ̀ gbàwẹ̀, tẹ́ ti ṣe gbogbo nǹkan, kí lẹ padà lọ ṣe nínú iná?
Àwọn àwọn ò lè jóná bọ̀. Hello, let me tell you something. Àwọn kan náà àwọn ò lè jóná bọ̀. Kí n tó lọ yẹn, mo fẹ́ kọ́ engage yẹn for me time now. If tó bá dàgbà fún mi bí five minutes.
Nǹkan tá nǹkan tá fẹ́ sọ náà nìyẹn, nǹkan tá fẹ́ sọ náà nìyẹn.
No, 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 no. Ẹ mọ̀, mo ti wá báyìí for past so many years, so many so many hours. Mo ti ń gbọ́ gbogbo àwọn conversation yìí, but mo wá fẹ́ summarize nínú àwọn conversation yẹn kẹ́tọ́ di pé ẹ máa fún mi lémi.
Mi ò ní ìtumọ̀. MK Abiola, Kí lẹ̀yin Mùsùlùmí, kí lẹ lọ ṣe nínú iná? Ìyẹn ni topic tó wà wájú yín.
I say you should calm down. You should calm down first. Calm down first. Máa engage lórí ọ̀rọ̀ yìí.
I'm calm, I'm calm, I'm calm.
But mo fẹ́ mo fẹ́ summarize nínú àwọn ọ̀rọ̀ tí mo bá ń lẹ̀ látẹ̀kọ̀.
A ní ẹ fà àwọn yẹn lẹ̀, àti move on, àti move on.
No, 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 no. You don't need it now. Ó ní nǹkan kan tí mo gbọ́ tí mo fi wá síbi àtẹ́lẹ̀ náà.
Ẹ má summarize.
So
Tó bá ti dà lágídí
Ah,
Ẹ lọ ẹ lọ ẹ lọ fix ìwà yín.
díẹ̀, dákun, ẹ drop wọn, time ti lọ.
Tẹ́ bá ti ready, ẹ máa padà gbé gòkè. Bàbá Allah, ọmọ ọmọ ẹ̀sán, ẹ káàbọ̀.
Ẹ ra, ẹ ra o, ẹ ká Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀. Yeah, ṣé mùsùlùmí ni yín ni ẹ̀rọ àlá àgùntàn Ísírẹ́lì ọmọ aládé?
Gbogbo ẹ̀ lèmi ń ṣe.
Gbogbo ẹ̀bí ti báwo? Kí ló ń jẹ́ gbogbo ẹ̀? Kí lẹ wá bá wa sọ?
Ọ̀rọ̀ tí mo wá sọ ò pọ̀. Ọba tí ó ní ọ̀rọ̀ kò ní jẹ́ aláṣìsọ ọ̀rọ̀. Ẹ dákun torí tọlọ́run, èmi wá láti wá bẹ̀bẹ̀ torí tọlọ́run. Torí àwọn ẹ̀sìn tí à ń wò yìí náà, Ọlọ́run náà ni gbogbo wa ń pè. A sì gbọ́dọ̀ ta àbùkù kan fún kan nítorí pé a fẹ́ gba iyì inú ayé. Torí gbogbo ìránṣẹ́ tọ́lọ́run rán wá sáyé nítorí dáradára ni. Kò sí àbùkù kan nínú ìránṣẹ́ tọ́lọ́run rán wá sáyé. Lóòótọ́ tá a bá rí, torí mi ti máa ń bá prógráàmù yìí lọ nísìnyí, ó ti pẹ́, mi ò sì wọlé báyìí rí. This is the first time. Àṣejù àwa Mùsùlùmí náà lóòótọ́ tá a bá wò ó tó, tẹ́ ẹ bá ń ṣe jù báyìí lọ, tẹ́ ẹ bá ṣe jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹ jẹ́ ká fi bíbí ilẹ̀ Yorùbá tó da gbogbo wa papọ̀, ẹ jẹ́ á jọ fi sí i. Ká gbàgbé pé Lárúbáwá ò ṣe Lárúbáwá. Ilẹ̀ Yorùbá kan náà ló da kó wa gbogbo wa papọ̀. Ọlọ́run sì kápá kó sọ ẹ̀sìn yìí di ẹyọ kan. Ṣùgbọ́n òun náà tí ò ṣe é, òun náà mọ tí ó ní lọ́kàn tó fi sọ pé kí ẹ̀sìn ó pín yẹlẹyẹ̀lẹ síbi tó pín sí. Àmọ́ gbogbo wa náà, oko kan náà là ń rò. Àtẹlẹ́sìn àbáyé
Ẹ jọ ẹ má bínú, ẹ jẹ́ ẹ má bínú, ẹ má bínú.
Bẹ́ẹ̀ náà.
Àtẹlẹ́sìn àbáyé àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì.
Aláàjì, Kí lẹ rò pé à ń torí ẹ̀ ṣètò yìí gangan?
Yes sir. Aha. Òun náà ló dàrú mọ́ mi lójú lọ́kàn ló jẹ́ kí n wọlé ní òru yìí.
Alright. Àkọ́kọ́ náà ni pé èmi rò pé bẹ́ẹ̀ ṣe wọlé, nítorí ẹ kẹ́ ẹ béèrè ni pé kí lètò yìí wà fún.
Ẹ má bínú.
Kán wá ṣàlàyé, torí pé nínú ọ̀rọ̀ tẹ́ ẹ kọ́kọ́ sọ, ó ti jọ pé bíi ká sọ pé à ń retaliate sí wà àwọn kan rárá.
Bẹ́ẹ̀ Ok.
Rárá, n tí ò bá bàjẹ́, ẹnìkan ò lè bàjẹ́. Níjọ́ tí wọ́n ti ń pariwo ẹlọ́npa náà dẹ́bọrẹ́, ọlọ́npa gbápàwò ṣó parẹ́.
Bẹ́ẹ̀ Irọ́.
Ẹ̀hẹ́. Now ẹ wá jẹ́ ká mú nǹkan kan jáde.
Irọ́ lọ́wọ́ parẹ́. Ok sir.
Ǹjẹ́ kí lorúkọ orúkọ tí wọ́n sọ yín gangan, orúkọ yín gangan, kì í ṣe pé tàrífin o?
Ah ah, Tìjání lórúkọ tèmi.
Tìjání.
Bẹ́ẹ̀ ni sir.
Àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Tìjání yẹn ṣórúkọ Yorùbá ni?
Orúkọ Lárúbáwá ni.
Good. Ǹjẹ́ kí ló lè mú wa, àwọn ọmọ Yorùbá tí a jẹ́ pé àwa náà la máa ní ayé ò mọ̀ rí ni wọ́n mọ̀ sọ pé ilẹ̀ Yorùbá nìyẹn, torí èdè tí wọ́n ń gbọ́ lẹ́nu wa àtorúkọ wa.
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ tí gbogbo wa ò ti wá sọ orúkọ yẹn mọ́, tá a ti di Fatai, tá a di Tìjání, tá a di Ramoni, àwa gangan ní ìwé ilẹ̀ wọ́n ti wá change orúkọ tó wà lórí ìwé ilẹ̀. Ẹ dákun, ta ló ní ilẹ̀ yẹn? Ṣé wọn ò tí ì gbalẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mò ń gbọ́ yín.
Ǹjẹ́ tá a bá wá, mò ń bọ̀, ǹjẹ́ tá a bá wá jáde, tá a wá ń gbé kinní hàn fáwọn èèyàn pé n tó ń torí ẹ̀ máa jẹ́ rúlà, tó ń torí ẹ̀ máa jó kọkókọ, kinní náà bó ti rí rèé, àṣà àti ṣe ni ibi tẹ́ ẹ ti máa mọ̀ ní sà. Ṣé ẹ̀sìn wà nínú ayé? Ẹ kàn jẹ́ ká yí àwọn kankan o. Ṣẹ́sìn wà nínú ayé? Àbí kí nǹkan béèrè pé ṣé Ọlọ́run tó bá ṣé ó wà nínú Kùránì pé ẹnìkan rọ́lọ́run rí face to face báyìí, Alájì?
Rárá.
Nígbà tẹ́nìkan ò rọ́lọ́run rí, torí pé èèyàn ti rí ẹ̀mí, ó gbọ́ ohùn ẹ̀mí, ǹjẹ́ èèyàn túmọ̀ sí pé ní tí ẹ̀mí ń sọ òdodo ni? Ẹ̀mí tó lè sọ pé bí ìyá rẹ àti bàbá rẹ ò bá ṣe ti ẹni tá a ní o máa sìn yìí, mọ́ bá a ṣe, kí ló wá sọ pẹ̀lú ọyìn náà sà? Ẹ̀mí tó lè sọ pé ẹ máa jà tí tẹ̀sìn àfidẹyọ kan, òun náà ló tún sọ́nbò míì náà o, wípé fúnra ara àwọn lòun pẹ̀sì yẹlẹ, ló tún wá ń sọ́nbò míì pé ẹ bẹ̀rẹ̀ sí í jà títí tẹ̀sìn àfidẹyọ kan. Ẹ tún rí, ó tún rán Muhammad níṣẹ́, ó tún wá ń sọ fún Muhammad náà wípé àwọn tó tí mo rán ẹ sí yẹn o, kátàmọ́láhu ala qulubihim, mo ti di ọkàn wọn, wà lásámú èyí, mo ti di etí wọn, wọn aláàbùsọ́rì, mo ti fọ́ wọn lójú gìṣẹ́ àwa wọn ò ní gbọ́n tó ń sọ. Allah ló ní òjì ń gbọ́, òun náà ló tún rán Muhammad iṣẹ́, ó tún dájà lẹ̀ láàrin wọn.
Wọ́n tún bẹ̀rẹ̀ sí í para wọn. Ẹ dákun, kí ló ṣẹlẹ̀? Gbogbo èèyàn ló dẹ̀ fẹ́ ṣe ń tà là ń ṣe nínú ayé. Torí pé Muhammad ó fẹ́ Aisha ní kékeré sìn, ẹ mọye ìlú tán ti accept pé o lè fi ọmọdé. Ẹ wá wo iye ọmọ tó ń kú lọ́dún. Mo ní evidence ẹ lọ́wọ́. Ọmọ tó lé ní mílíọ̀nsì ọmọ ló ń kú lọ́dún lórí ọ̀rọ̀ ìdájọ́ pé ẹja máa fọmọdé lásán tí wọn ò ní strength láti gbé oyún. Òye ẹ wo àwọn ìdájọ́ yẹn. Àwọn ò sọ pé kò dáa, ṣùgbọ́n dáa lọ́dọ̀ wọn kò bá bímọ. Gbogbo wa la jọ lọ́lọ́run, àfi tẹ́ ẹ bá máa sọ fún wa wípé ẹ̀sìn ló wá júwe Ọlọ́run fún wa lókù.
Ọlọ́run bẹ lọ́tọ̀.
Tó bá jẹ́ pé àwọn bàbá wo ò mọ Ọlọ́run, wọn ò lọ́lọ́run, ẹ̀hẹ́n. Tó bá jẹ́ ẹ̀sìn ló wá júwe Ọlọ́run fún wa, good. Ṣùgbọ́n ẹ̀sìn kan ló wá júwe Ọlọ́run fún wa, wọ́n mọ Ọlọ́run tiwa. Ẹ dákun, ẹ̀yin fúnra ara yín, mo mọ̀ pé ọ̀jọ̀gbọ́n ni yín. Àwọn tí wọ́n kó wa lẹ́rú fáìmọye ọdún, tí wọ́n ṣe gbogbo nǹkan, wọ́n fún wa lórúkọ, wọ́n tún fún wa lọ́lọ́run. Wọ́n kó wa lẹ́rú fáìmọye ọdún, more than 3,000 years, wọ́n tún wá fún wa lórúkọ. Àwọn náà sọ wá lórúkọ. Kìrìsìtẹ́nì á máa jórúkọ wọn, mùsùlùmí á máa jórúkọ wọn, wọ́n tún wá fún wa lọ́lọ́run. Ṣáwò ní nǹkan kan ni kí là wá ní? Àwọn tó wá ń pe kínní, wọ́n wá ń pe gbogbo kínní pé kò dá, gbogbo nǹkan ní òdà yìí náà ti gbé lọ sọ́run o. Òrìṣà ajé, gbogbo nǹkan agbára wa ló ti wà lọ́dọ̀ àwọn òyìnbó. Ṣé wọ́n láwọn òyìnbó ní ká wá sìn ní? Ẹ wò gbèsè ayé wẹ́wò tiwọn. Ṣé bá a ṣe gbọ́dọ̀ máa ṣe ní? Ṣé gbèsè ayé yìí tó dáa báyìí? Ṣé ayé tá à ń gbé yìí, ṣé bá a ṣe máa fi ilẹ̀ fọmọ lélẹ̀? Ṣé bá a ṣe máa bá kú ni? Torí dé èyí, oyè àwọn bàbá wa lọ́lọ́run Olódùmarè, wọ́n dẹ̀ sọ pé ìwà ni. Tó o bá ti níwà, tó o ti dá, o ti ṣe tọ́lọ́run fẹ́ nínú ẹ̀sìn náà. Àwọn náà dẹ̀ sọ pé kí ni o ẹ kó o ṣe gbọ́dọ̀ ṣe jọ́sìn, o gbọ́dọ̀ ṣe gbá ti gbé sẹ́gbẹ̀ẹ́ ara àwọn. Ìwà dá àjẹsìn lọ. Àwa wá mú wà àyàǹda ẹ̀sìn, àmú ìwà àyàǹda ẹ̀sìn, torí pé wà ló lè pè wá. Ẹ̀sìn yìí náà fi ń pa àwọn bírọ́dà wa nílùú òkè o. Ẹ̀sìn yìí, tá a bá sọ pé àwọn jihadist, ta ni wọ́n?
Agbẹ́sìn lójújù.
Ẹ̀hẹ́n, ẹ máa gbọ́, wọ́n tiẹ̀ gbé lójú, wọn gbé lójú kò kàn wá, kò tiẹ̀ kìíní. Ẹ̀sìn ló bí Boko Haram o, bàbá mi. Àwa là á máa sọ pé wọn ṣe mùsùlùmí, mùsùlùmí ni wọ́n, original one, torí pé àwọn verses kan wà nínú Quran. Tí a bá gbé verses ogun wá fún yín sìn, ẹ máa sọ pé nígbà nàbì ni ó ní tó torí ẹ̀ ṣẹlẹ̀. Ẹ mọ iye ogun táwọn Abubakar jà ní? Ṣe bá nàbì ti kú, sáwọn gba revelation tiwọn ni? Àwọn khalifa, gbogbo tí ń jẹ́rìn ogun nínú ayé, religion ló dálẹ̀. So àwa òjò agunmọ́, ó ti sú wa. Àwọn ọmọ ìyá wa ń kú. Wọ́n lọ sódìdí ìlú kan, wọ́n dẹ̀ pa odidi ìlú kan run. Bá a ṣe fọwọ́ lẹ́rán ni àwọn Yorùbá. Lárúbáwá ń fodindi ẹran kan jẹun. Ẹ lọ wò gbé nínú àwẹ̀ tá a wà yìí, ẹ lọ wò gbèsè ayé Lárúbáwá, bọ́n ṣe ń live. Ẹ wò gbèsè ayé tá àwọn tó ń gbàwẹ̀ Nàìjíríà, wò gbèsè ayé wọn. Sọlọ́run rorò ní káànábì tó dé. Ó dijọ́ tí n bá ti ráàfà kan tó lè sọ pé káànábì tó dé o, gbogbo àwọn tí wọ́n lò gbèsè ayé wọ́n wọ̀ ná. Gbogbo ẹni tó ti lò gbèsè ayé káànábì tó dé, ọmọ náà ni wọ́n. Nígbà táànábì ṣẹ̀ dé ni gbogbo wọn ṣẹ̀ dọ́mọ àlìjánà. Wọ́n ní a máa sọ Lárúbáwá nù sàárè. Káànábì tó dé, èdè wo náà ń sọ nù sàárè? Èdè wo náà ń sọ nù sàárè? Ẹ ti mọ̀ pé wọ́n fẹ́ colonize, wọ́n ti colonize, ó ti sú wa, ojú wa ti là. So kì í ṣe pé bóyá à ń fẹ́ nìkan lé sí kíní ti sú wa. Àwọn èèyàn dẹ̀ ti ń lo ọpọlọ wọn nísìn. Kì í ṣe pé àìbéèrè béèrè mọ́ báyìí, ó ti sú wa. So bóyá jẹ́ nìyẹn.
Ẹ wá dákun torí Ọlọ́run, bàbá àlùbáríkà, mo gbádùn yín púpọ̀ púpọ̀. Ẹ dákun torí tọlọ́run. Ṣe rí gbogbo tẹ́ sọ yìí, kò sí irọ́ ńbẹ̀, làákàyè sì wà ńbẹ̀ gan. Wọ́n ní ọ̀rọ̀ díẹ̀ tó fún ọ̀jọ̀gbọ́n, làákàyè pọ̀ ńbẹ̀. Wàláhì tàlá ismabillahi azim. Ọ̀rọ̀ náà ò sí ná oníkálukú sẹ́mọ̀ kí nìyẹn dà gẹ́gẹ́ bíi pé kóníkálukú máa pọ́n ààyè rẹ̀ lé. Bí Kìrìsìtẹ́nì náà bá tẹnu bọ̀rọ̀, yóò níbi táwọn náà ó ti pọ́n Ọlọ́run wọn lé. Ẹ gbọ́ mi yé? Ẹ rí i pé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, mo ní tí àwa àáfàá léyìí tó já sí pé òdodo tá a ti dálẹ̀ náà ló pọ̀ síwájú.
Ok.
Àṣebẹ́yìn lẹ Ṣebẹ́yìn lẹ ń fáyà yìí tá a ti jọ dálẹ̀ náà sílẹ̀ náà ní ló ń jó òun.
Àfà. Àfà. Àfà.
Àmọ́ tẹ bá ní gbogbo ẹ̀ lẹ́fẹ́ máa fi fèsì lásìkò yìí, nǹkan ó bàjẹ́.
Àfà mi, ẹ jẹ́ Àfà mi, ẹja ṣe báyìí. Ṣebí ẹ lè ka Gẹ̀ẹ́sì àbí Lárúbáwá?
Mo wà pẹ̀lú yìí, mo ń rí tẹ́ ń ká ẹ máa.
Ok, ó yá, ẹ bá wa kà bí ẹ sọ pé ìkọ̀kan náà ni ká jẹ́ kí ọlọ́mú kó mọmú ìyá ẹ̀. Ẹ já gbọ́ nǹkan tí Allah sọ ń bì báyìí. Ẹ bá mi gbé sókè sà. Àfà mi, èwo lẹ fẹ́ kà? Ṣé Gẹ̀ẹ́sì lẹ fẹ́ kà ni àbí Lárúbáwá?
Ẹ má ká, mo ń rí, ẹ má ká, ẹ má, èmi ò wá láti wá.
No, mo fẹ́ mo fẹ́ mo fẹ́ kẹ́ ẹ kà á fún wa ni, ẹnu yín mo fẹ́ ti gbọ́.
Ẹ má ká, ẹ má ká, ẹ má ẹ má ká, ẹ má ká, mo gbọ́.
No, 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 no.
Èmi ò wá láti wá, èmi ò wá láti wá ṣe nákìdù kankan àbí láti wá ṣe èmi ká.
Ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ kà á fún wa. No, lára nǹkan tẹ́ wá ṣe náà la fẹ́ jọ yànnà náà ni, bàbá mi. Ẹ bá wa kà á.
Ìyá wa Big Juice, ìyá Big Juice, ẹ jẹ́ kí n kà á fún wọn náà, kán wá sọ̀rọ̀ bóyá ó dáa bí ó dáa
Sá.
Bismillah.
àbí mo ṣe mistake. Ẹ máa gbọ́ àfa o.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Supreme Being náà ló kọ kínní yìí o. Bó tiẹ̀ jẹ́ pé ó ti cast àti mọ̀ pé àlá àkọ́ ni gbogbo ohun tó wà ní gbogbo àti rí ilẹ̀ ti mọ́. Ẹ máa gbọ́ o. Ó ní yá àyùwà lẹ́dínà àmọ̀nù, mo pè yín tẹ́ ẹ nígbàgbọ́ sàlà, látẹ́tẹ́ kìzúlì Yehuda,
Ẹ má mú àwọn Yẹ̀wúdí. Àwọn wo ni Yẹ̀wúdí? Kùránì náà ló kílẹ̀mù wípé àwọn Yẹ̀wúdí náà rán Musa sí wọn, àbí?
Bẹ́ẹ̀ni.
Wà nàṣọ́ra mọ́ bọ̀ o, àti nàṣọ́ra. Àwọn wo ni nàṣọ́ra? Àwọn Kìrìsìtẹ́nì. Kùránì náà ló kílẹ̀mù pé òun rán prọfẹ̀tì kan sí wọn tó ń jẹ́ Ìsá o.
Isa.
Oye, ó wá ní látẹ́tẹ́rẹ́zọ́lì Yahuda, ẹ má mú àwọn Yahudi wá nàṣọ́ra àtàwọn Kìrìsìtẹ́nì àwòlíyá, ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́. Òun náà ló dẹ̀ lóun rán prọfẹ̀tì sí wọn ṣáájú, tí wọ́n dẹ̀ prọfẹ̀tì yẹn náà dẹ̀ ń tẹ̀lé. Ìwọ mọ̀ọ́mọ̀ wá dé, ẹni tó tún wá rán wọn wá tún wá ní òun mọ̀mọ́ àwọn tẹni ìṣáájú síwájú, ṣe bó níṣẹ́ wọn lòun wá parí ni. Èní nìyẹn, ẹ máa gbọ́ o. Ó ní auli inna, ó ní wọn nasọ̀rọ̀ auliya báàdùhùn auliya báàdì. Ó ní pé torí pé àwọn méjèèjì yẹn, ó yẹ ọ̀rẹ́ ara wọn náà ń ṣe. Ó yẹ mẹ́ wàá máa yàtọ̀ wà láhùn bínkùn tí n bá ti wá rẹ́ ni tó bá ti tayọ àlà nínú yín tó lọ́n bá wọn ṣe. Ó yẹ fa innahu minhum, n tó bá rí ń bẹ̀ tiẹ̀ ni. Inna Allaha, torí dájúdájú Allah la yahdil qawma zalimina, kò ní fẹ́ni tó bá ti jálábòsí mọ̀nà. Kí náà fi ṣàbòsí? Oye, so kí nìyí Islam a máa sọ pé mùsùlùmí nìkan ló dáa, ẹni tí ò bá ti jẹ́ Islam kò dáa, títí tá nàbì fi sọ jáde lẹ́nu rẹ̀ pé wọ́n pa òun láṣẹ kó wọn máa jà káàkiri títí títí tí gbogbo ayé ò fi gba àṣẹ àdù aláìláìlàlà wàá nà Muhammad asula. Ṣé yẹn create peace? Ẹ sọ bí tí Islam wà nínú ayé tó ní peace. Ẹ sọ bí tí Islam wà nínú ayé tó ní peace. Tí Islam ò báyìí tí pọ̀, ẹ mọ̀ gbọ́ làkúndínù kan, ẹ jẹ́ kí wọ́n pọ̀ kan tó 60-70%, kẹ́ ẹ gbọ́, ẹ mọ̀ rí ní tí ó ṣẹlẹ̀. Oye, ibo ni Islam wà nínú ayé tó jókòó peace? Ẹ wo eléyìí tí ìyá wa gbé jáde, ẹ máa gbọ́ o. Eléyìí nìsín, ó ní kọ́ọ̀tì lulẹ̀ dínà, ẹ máa gbọ́, kọ́ọ̀tì lulẹ̀ dínà máa bájà àlẹ́dínà, àwọn tó ṣe pé la yu'minu billah, àwọn onígbàgbọ́ sàlà, wàlá bil yawmil akhir, àti ọjọ́ ìkẹyìn. Oye, wàlá yuharrimuna ma harrama Allahu wa rasuluhu. Ó ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ ṣe lẹ́tọ̀ọ́ tá láàbá ti ṣe léèwọ̀. Oye, ẹ gbọ́dọ̀ ṣe lẹ́tọ̀ọ́ tá láàbá ti ṣe ní èèwọ̀ àtòjíṣẹ́ rẹ̀. Wàlá yudinuna dinal haqqi minal ladina utul kitab. Oye mẹ́yẹn, ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ bá sí.
Ata.
Oye mẹ́yẹn, kí ni o? Ẹ má gbọ́, wàlá yudinuna dinal haqqi, ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ bá sí. Oye, àwọn ẹlẹ́sìn òdodo, àbí kí lẹ́ ń pè ní dinal haqqi?
Bẹ́ẹ̀ ni, àwọn ẹlẹ́sìn òdodo.
Àwọn tí wọ́n gba ẹ̀sìn lódodo, àwọn onágbẹ̀sìn lódodo, àwọn Kìrìsìtẹ́nì, àwọn mùsùlùmí tán tẹ̀lé prọfẹ̀tì tẹ́ náà ti rán síwájú. Ó yẹ mẹ́, ẹ máa gbọ́ o. Ó wá ní àtà yọ̀tú hizbau, títí tí wọ́n jizya nìyẹn o, tí wọ́n máa fi san jizya. Ìtẹ́dẹ̀ ń pè ní jizya ni pé gbogbo ìlúkìlú tí wọ́n bá ti gba ṣẹ̀ríà, gbogbo ẹni tí ì ṣe mùsùlùmí ibẹ̀ gbọ́dọ̀ máa sanwó fáwọn tó ní táwọn tó gba ṣẹ̀ríà.
Àwọn ìpín.
Oye, wọ́n á wá láwọn gbé ṣẹ̀ríà dé, wọ́n wá lé ẹ́míà dé. Ibo náà ti ń jẹ́ ẹ́míà nínú ìran wa? Ṣe gbọ́ rí? Kí ló gbẹ́míà wọ̀lú wa? Ẹ wá sọ ẹ́míà kan tó ṣe pé Yorùbá ló jókòó síbẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n á lé àwọn ọba wa kúrò lórí ipò, wọ́n á wá gbé eléyìí gòrò Fúlàní, wọ́n wá gbé láwà nílé eléré. Èmi ọmọ onílùú, ọmọọba ìmọ̀ wá sanwó fún, ìmọ̀ san jíríà, torí pé mo ṣe tàlá, torí pé mi ṣe tàlá, máa san jíríà. Ogun tá Abubakar dẹ̀ jàjù láyé, èèyàn tí Abubakar pa lórí ọ̀rọ̀ jíríà yẹn, wọ́n lé ní millions, pé wọn ò san tax, wọn ò san jíríà. Oye, ó ní títí tí wọ́n á fi jẹ san jíríà àyádìn látọ̀ wọn wà hùm sọ̀gìrù, torí pé àwọn kéré, Ìsìlámù pọ̀. Torí pé àwọn ṣe kíni? Àwọn kéré, Ìsìlámù pọ̀. Ṣẹ̀ṣẹ̀ ni kí ìlú kan rí Ìsìlámù kan dẹ́gbà, tán bá ti pọ̀, wọ́n máa ń dọ̀ba ni, wọ́n máa dá wà lálẹ́, wọ́n máa pa àyàn pakúpa. Ẹ̀sìn tó sọ pé ẹ fọmọdé sẹ́yìn lè fọmọ yín fọmọ, ṣé ẹ lè fọmọ ọmọ yín obìnrin 8 years, ṣé ẹ lè fi lọ́kọ? Àsọmọ Yorùbá, ṣé ẹ lè fi lọ́kọ? Tá a bá wá ń sọ pé ẹja filẹ̀, jẹ́ kálukú ṣe tiẹ̀, Aláàfin ilẹ̀. Ẹ dákun, tí wọ́n bá gbégbékúgbé ìdè sára wa lè gbà. Àìlè sọ̀rọ̀ ní kó bá wa látijọ́ yìí. Iran, Iraq nìyẹn. Nígbà tí wọ́n pa supreme wọn yẹn, inú gbogbo Iraq ń dùn ní pé ah, wọ́n ti padà pa ẹni tó kórìí ibú bá wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣe mọ̀ pé wọ́n ti ń pa àwọn ọmọ yẹn látijọ́ yìí? Tẹ bá gbọ́, ṣe mọ̀ pé wọ́n ti ń pa wọn, thousands of people náà, àwọn ọmọ yẹn tán ti pa lórí ọ̀rọ̀ pé àwọn ọmọ yẹn sọ pé ebi ń pa àwọn, ayé àwọn ò rí báyìí lánàá kí Islam tó dé. Wọ́n ń complain, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pa wọ́n, wọ́n close internet ìlú wọn, wọ́n ń pa wọ́n. Bóyá ẹlẹ́dàá àwọn ọmọ yẹn òun ló jà ní wọ́n sọ ló ń ṣàwọn àti US bẹ́ẹ̀, òun náà kọ́ pa gbogbo aráàlú dẹ̀ ń dunnú. Ẹ dákun, bo ní Islam wà tó mú peace wá? Tó dìgbà táwa náà bá wà nípò bẹ́ẹ̀, ẹ wò gbèsè ayé àwọn Haúsá, ẹ wò gbèsè ayé àwọn Haúsá. Islam kan náà gbà ló dẹ̀ràn ni. Ẹ wò gbèsè ayé wọn. Ṣé ìyẹn ni ká máa fi tọrọ ńlẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ tí mò ń sọ, ìtẹ́ bá jẹ́ Yorùbá, ó yẹ kó yé yín, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe Yorùbá, kò ní yé yín. Tó bóyá jẹ́ nìyẹn.
Yorùbá ni mí, ó yé mi púpọ̀ púpọ̀. Ẹ wàláhì tàláhì summa billahi al-aliyyil azim, ó yé mi púpọ̀ púpọ̀.
Gidi lẹ tún fi ń Afa ṣẹ́rí gbogbo kí ló bàbá ètò láyé gan kọ̀ kàbẹ̀ yẹn fún yín, wọ́n gbà kí fún yín ni.
Wàláhì, ó yé mi.
But kí ló dé tá Allah fi ní kí ẹ má bá àwọn Christian ṣe, tẹ́yin dẹ̀ fẹ́ jẹ́ kí olúkálùkù máa ṣe tiwọn, but Allah ní kẹ́yin má bá wọn ṣe? Kí nìdí tá Allah fi sọ bẹ́ẹ̀?
Tí a bá ń wo Kùránì, ta la fẹ́ mọ tú tọ̀, a fẹ́ mọ tú tàn abẹ́ pa. Ṣùgbọ́n ṣe mọ̀ pé gbogbo àwọn nǹkan yìí láyé ìgbà tí Kùránì fi ń sọ̀kalẹ̀, ẹ má jẹ́ àfi wé ní tí ń ṣẹlẹ̀ nígbà lọ́wọ́ o. Gbogbo ẹ̀ sì ní tàfásírù tiẹ̀ àtòkùnfà tí yóò máa ṣẹlẹ̀ lórí nǹkan kan nígbà kankan.
Ó ti yé mi. So nǹkan tá Allah sọ ń gbà yẹn, ó ti kọjá lọ, kò ṣẹlẹ̀ ń sìn mọ́, kò wà relevant.
Ẹ ti understand? Ah, no, no, not ó ti kọjá lọ. Mi ò wá láti mi ò mọ bí mo ṣe máa sọ, mi ò wá láti wá takò àbí láti wá
No, ṣé Quran, ẹ máa gbọ́, ṣé Quran Quran 5 verse 51 yẹn, ẹ̀yin ẹ fi takò ńlẹ̀, àwa ò ṣàtakò ń bí à ń explain nǹkan ni. So ṣé nǹkan tí Allah sọ ní Quran 5 verse 51 yẹn, ṣó ti expire ni?
Kò sọ̀rọ̀ Ọlọ́run bá tí ó lọ ní expire. Ṣùgbọ́n ẹ dúró, ẹ máa gbọ́ mi yé, ẹ máa gbọ́ mi yé.
Ọlọ́run kọ́ ló sọ̀rọ̀, Allah Allah ló sọ̀rọ̀.
Tá a bá ń sọ wípé ṣẹ́rí kíní kan tá à ń wò ni pé lóòótọ́ ń tilẹ̀ tọ́lọ́run kí Islam tó dé, ìkankan làwọn bàbá wa ń ṣe.
Ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀.
Bàbá yẹn, bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ ẹ ṣe sùúrù.
Àní kí ló dé, ẹ máa gbọ́, ẹ fìyẹn lẹ̀. Kí ló dé tá Allah ní kẹ́ má bá àwọn ẹlẹ́sìn míì ṣe, tẹ́yin dẹ̀ fẹ́ máa ẹ̀yin ṣẹ́yìn gbọ́n ju Allah lọ báyìí ni, àbí kí lẹ̀ ń try àti sọ fún wa?
Tí ẹ bá ka Alukurani yẹn, táwa náà sì bá bẹ́ẹ̀ tó wà ní Alukurani bẹ́ẹ̀, ìyún ò sọ wípé Ọlọ́run sọ pé ká má bá wọn kan ṣe.
Àní Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀, ṣìgìdì ọlọ́wọ́ ọ̀tún méjì ló ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, Allah ló
Èèyàn lè sọ̀rọ̀, ẹ máa gbọ́, Ọlọ́run Ọlọ́run náà lè ó lè Ọlọ́run lè sọ̀rọ̀ pé Ọlọ́run lè sọ̀rọ̀ ṣé bíbi tó ní kálukú ó gbé làákàyè ọ̀rọ̀ náà lọ ní yàtọ̀.
Àáfà, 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 àní Allah yàtọ̀ sí Ọlọ́run. Allah ló ń sọ̀rọ̀ nu Kùránì. So èmi wá ń béèrè lọ́wọ́ yín, kí ló dé tí Allah fi ní kẹ́ má bá mú àwọn Kìrìsìtẹ́nì ṣe? Ìdí yẹn ni kẹ́ ẹ fàyọ fún mi.
Kí ló dé tí Allah ní ká má bá àwọn Kìrìsìtẹ́nì sí?
Ẹ̀yin dẹ̀ ní kí a fi wọ́n lẹ̀ ń sìn.
Kí ló wá ta ló wá dá Kìrìsìtẹ́nì, ta ló dá mùsùlùmí, ta ló dá gbogbo wa sáyé?
Ọwọ́ yín la máa ti béèrè o, àbí ká béèrè lọ́wọ́ Allah?
Àánú èmi náà jù béèrè yẹn sí yín padà. Èmi ò wá láti wá
A máa
Ẹ ṣé ká ka
ṣèbéèrè.
a máa béèrè lọ́wọ́ Allah nìyẹn.
fatia fún yín? Ṣé ká ka fatia fún yín? Ṣé ká ka fatia fún yín?
Ẹ jẹ́ ká jọ béèrè. Ẹ jẹ́ èmi wá béèrè lọ́wọ́ yín mà, mo béèrè lọ́wọ́ yín mà wípé ẹ dákun torí Ọlọ́run mà, kí ló fà á? Ẹ wá já sọ, ẹ má já sọ pé Allah, kákú sọ pé Elédùmarè tó dá wa, kí ló mú kó gbogbo wa pọ̀ sáyé ọ̀hún?
Lọ sí gbogbo ibi tẹ́ ẹ̀ lọ́dà ìpọ́rọ̀ yìí òye èèyàn sọ ẹ dẹ̀ sọ pé ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà.
Ẹ jẹ́ ká sọra wa dọ̀kan.
Àníkẹ́, ní sùúrù, ẹ ní sùúrù. Orúkọ méjèèjì tẹ́ ń jẹ́ náà kò lọ pẹ̀lú ọmọ Yorùbá. Aláàjì àlejò ni. Èyí tẹ́
Àyìndé Adélèmí Adébáyọ̀, ṣé ń gbọ́ mi yé?
ẹ máa gbọ́.
Ọmọ Yorùbá ni mí, mùsùlùmí ni mí.
Ok. Ẹ mùsùlùmí, orúkọ tẹ́ ẹ̀ ń jẹ́, ṣe mọ̀ wípé orúkọ àwọn ẹlẹ́bọ kó tó di pàdánù bíi ìdè nìyẹn, number one.
Ṣé ti get? Ẹ̀hẹ́n.
Number two, wípé èyí tẹ́ ẹ̀ ń sọ yẹn, Allah àti Ọlọ́run Elédùmarè tẹ́ ẹ̀ ń sọ, ó yàtọ̀ sẹ́ ẹ̀. Tẹ́ bá máa
Èmi ń jù sẹ́yìn, èmi ń dá padà sẹ́yìn pé ká tiẹ̀ wá sọ pé Allah, ká wá sọ pé Elédùmarè tẹ́yìn náà nígbàgbọ́ sí pé ó dáyé dọ̀run, kí ló mú kó gbogbo wa jọ tí gbogbo ò sì
Àlọ́ Ọlọ́run
Ẹ wá dàpọ̀.
ṣẹ̀sìn kan?
ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹ̀ ń gbọ́rọ̀
A lè ṣẹ̀sìn
Mò ń bọ̀, mò ń bọ̀.
Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀
kan.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ mà.
ní sẹ́ ẹ̀.
A lè ṣẹ̀sìn
Mò ń bọ̀.
Àní ẹ̀ gbọ́, ẹ
kan máa.
Tó sọ fún yín pé Ọlọ́run ló dá ẹ̀sìn.
ní sùúrù sà.
Mami ẹ mami Queen, mami Queen, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, Alájì, ẹ wá
Ẹ ní sùúrù sà.
Ẹ ṣe sà.
sọ òfin kan tí Olódùmarè ṣe tó wá pé fẹ́nìkan tí ò pé fẹ́nìkejì.
Yes sà. Kò sí.
Ibẹ̀ yẹn lẹ ti máa mọ ta ni original supreme being, ta ló ń parọ́.
Gbogbo tẹ́lẹ̀dùmarè ṣe dọ́gba ni.
Original supreme being kò ní ṣe òfin kan tó máa favour ẹnìkan tí ò ní favour ẹlòmíì. Ó máa sọ̀rọ̀ general ni. Tó bá ń sọ̀rọ̀, gbogbo ayé ló máa kárí.
Bẹ́ẹ̀ ni bàbá bàbá Èmi ò takò ọ̀rọ̀ yín, ẹ gbọ́ mi yé. N tèmi ń try láti sọ fún yín ni wípé Ọlọ́run gangan náà tó sọ̀rọ̀ yìí tí àwa mùsùlùmí kà gẹ́gẹ́ bí mo ṣe rí ní àyà.
Àní Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ ń Kùránì, ṣé ẹ̀ gbọ́ ni?
Ó dà Allah àbí ṣe bá Allah lẹ́yìn pé Allah tẹ ní ó sọ̀rọ̀.
Allah ṣìgìdì ni ọlọ́wọ́ ọ̀tún méjì, ẹ jẹ́ n fi hàn yín in case tẹ́ ẹ̀ bá mọ̀. Allah ò kí ń ṣe Ọlọ́run, ṣìgìdì ni Allah tó ń sọ̀rọ̀ nu Kùránì, ọlọ́wọ́ ọ̀tún méjì ni.
Ẹ mọ̀ gbọ́ sẹ́yìn gbogbo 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 nǹkan yìí gbogbo gbogbo nǹkan yìí sà, gbogbo nǹkan yìí mà, wàláì tẹ́ ẹ bá ṣe jù báyìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ mi yé? Ṣùgbọ́n tèmi kàn tẹ́ àlẹ́ sọ fún yín pé oh God.
Ṣé ká wá máa parọ́ fáwọn èèyàn wa ni? Gbogbo ilé tẹ́ ẹ̀ ń sọ, gbogbo nǹkan tí bàbá Ìtòláyé sọ fún yín látàárọ̀, bó ṣe ń gba etí ọ̀tún wọlé ló ń gba tòsì jáde. Bóyá kẹ́ wá máa lọ, kẹ́ lọ máa power tap.
Ó, kó kí ló dé? Èmi gbọ́ Mo gbàgbọ́ yé tí wọ́n ń sọ.
Ẹ gbọ́ anything.
Ṣé ń gbọ́ mi yé? Mo gbàgbọ́ yé tán sọ. Èmi kàn wá láti máa jẹ́ kó máa yé wa ni pé mo fẹ́ kí ẹ jẹ́ ká fi ẹ jẹ́ ká fọgbọ́n ṣe é.
Ẹ̀yin kàn fẹ́ wá ṣe gbogbo yẹn tẹ́ wá sọ yẹn kò wà relevant, kò wà nídẹ̀ẹ́.
Ẹ dákun torí tọlọ́run ẹ́.
Sẹ́yìn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, sẹ́yìn ṣetán láti change orúkọ yín?
Ẹ wò, ẹ jẹ́ káwọn lọ máa wàásù nínú yàrá wọn jàre.
Tó ẹ ṣetán láti change orúkọ yín, ẹ ń jórúkọ Àràbù. Ẹ ṣetán láti change orúkọ àwọn ọmọ yín.
Gbogbo ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún wọn yẹn gan kò wọ etí wọn.
Ẹ ṣetán láti fàṣà àti ṣe Àràbù lẹ̀, ẹ wá ní ká máa anyway.
So ká máa parọ́ fáwọn èèyàn wa, ká má ka ìwé òfò tí ọlọ́wọ́ ṣìgìdì ọlọ́wọ́ ọ̀tún méjì yín tó kọ, ká má kà á fáwọn èèyàn wa mọ́. Ẹ lọ máa power tap. Ẹ bàbá mystery, ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán.
Àfáà mi, ẹ padà wá o. Àfáà mi tó drop yẹn sìn, ẹ gbé sókè sà. Bàbá mystery, ó yá, ẹ káàbọ̀. Ṣé ẹrú àlá nìyí ni àbágùntàn Ísírẹ́lì?
Ẹ káàárọ̀. Mi ò ṣe kankan nù mẹ́tẹ̀ẹ̀ta.
Kí lẹ wá bá wa sọ? Ó yẹ gba 2 minutes yín, kẹ́ sáré bá wa sọ̀rọ̀ sharp sharp.
Ok.
Ẹ ṣe. I will be very fast.
Ẹ drop mi lẹ́ẹ̀kan but
Ètò láyé.
Ẹ̀yin ẹ mute, ẹ mọ TikTok ń lò ní.
Gbé MK wọlé náà, ó máa wá disturb tàbí MS ló fẹ́ bá sọ̀rọ̀ ni.
Èmi ló gbé èmi ló gbé wọn gòkè.
Ẹ jọ.
Kò yẹ kán gbé MK wọlé again.
Ẹ time time ń lọ. Ẹ jọ.
Èmi ló gbé wọn, èmi ló gbé wọn gòkè.
Okay.
Ẹ jọ, ẹ ṣe. Ẹ bàbá ètò, very grateful to you, you are very nice. N tẹ́ ń sọ nígbà tí ò yé mi, ẹrú àlá, sheep Christianity àti ọmọ aládé, má yẹ ká tanra wa o. Black race àti miss ẹ ní this world, maybe in another world we make it. Ọmọ aládé, ọmọ aládé ni yín. Gbogbo táyà tó ń kó wa lẹ́rú, ọmọ aládé náà ni wá. Gbogbo àwọn òrìṣà wa tá à ń bọ́ ń gbà yẹn, wọn ò lágbára àti save wa náà, wọ́n kó wa lẹ́rú náà ni. So kí ló fún wa ní impression pé
Ẹ jọ, mo ń bọ̀ sà.
Bàbá Ìtòláyé, ẹjọ́, ẹ jẹ́ kán délé, ẹjọ́, mo bẹ̀ yín.
Ṣé
Kí ló fún wa ní impression pé Kí ló fún wa ní impression pé Ọlọ́run kan wà tó jẹ́ tiwa?
Ó yá. Ẹ exhaust ara yín.
Because táyà tó ń kó wa lẹ́rú, Ọlọ́run yìí kò wà ní position láti save wa. So kéèyàn kan máa tanra ẹ̀ pé ọmọ aládé, ọmọ kìnìkan kìnìkan. Kò sí Ọlọ́run kankan bí kankan tó ń guide anybody. Kò sí Allah, kò sí Jésù, kò sí Ọlọ́run Olódùmarè. Every one of them, they are just our imagination nínú ayé tá a wà yìí. Ẹ fẹ́ defend it, you are free to defend it. I'm here still listening. Ẹ ṣé.
Ẹ má bínú, ẹ má bínú sà, ẹ jọ. Ṣé ẹ mọ agbára tí wọ́n ń pè ní ọmọ àlè, gbólóhùn ọmọ àlè, iṣẹ́ tí ọmọ àlè máa ń kó nínú ilé bàbá? Ṣé ẹ lè bá mi sọ̀rọ̀ lórí ẹ̀? Tán bá ní ọmọ àlè lèèyàn, kí lẹ mọ̀ tó lè ṣẹlẹ̀ sínú ilé yẹn tó máa lé ibẹ̀ bá dàgbà?
Kó sọ ọmọ àlè kankan mi kankan. Gbogbo ọmọ ló ní bàbá.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, mi ní gbogbo ọmọ kọ́ ni ò ní bàbá. Tán bá ní ọmọ àlè, bàbá aláwo ẹ máa gbọ́, ẹ ní sùúrù.
Mo ti dáhùn ẹ̀, kò sọ ọmọ àlè kankan mi kankan.
Ẹ ní sùúrù sà. Babaláwo tó níṣòro ọmọkùnrin tí ò tí ì rí, ṣé ń gbọ́ o, tí wọ́n ti Ifá ti wá ń sọ fún un pé má worry, á fún ọ lọ́mọkùnrin.
Ifá ò lè sọ anything. Ifá ò mọ anything.
Ẹ wo bí, ẹ wo bí bàbá yìí, ṣe mọ fá, ṣe kọ́ fá ni?
Ifá ò mọ anything sẹ́nà sẹ́yìn kọ́ Christian ni ṣe kọ́ Islam ni.
Ẹ wo bí bàbá yìí, ìbéèrè ni mo bí yín o.
Ó náà mo dáhùn, Ifá ò mọ anything. Ifá Ifá stupid.
Ṣẹ́yìn mọ fá ni? Ṣe kọ́ fá? Ṣé babaláwo ni?
Ifá stupid gan.
Ṣé babaláwo ni?
Ibo ni Ifá wà gbọ́dọ̀ fún wa lẹ́dùn? Ṣé Ifá ò sọ fún àwọn bàbá pa àwọn kan bọ̀ wá kó wa lẹ́rú?
Ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín.
Wọ́n wo náà kó ẹlẹ́rù tó bá jẹ́ pé wọ́n kó
Ẹ jẹ́ n sọ̀rọ̀ fún yín jàre. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ màmí.
No,
ẹlẹ́rú ni ọ̀ lè bímọ náà, gbogbo
Ẹ jọ̀ọ́ màmí, mò ń bọ̀, mò ń bọ̀.
bàbá Ìtòláyé.
everybody ló máa kó lẹ́rú náà.
Mò ń bọ̀ náà, mò ń bọ̀. Ó ní nǹkan kan tí mo
Wọ́n
Bàbá Ìtòláyé o.
fẹ́ jẹ́ kó yé màá yìí.
Bàbá Ìtòláyé, bàbá Ìtòláyé, ibi tẹ fẹ́ wà wọn lọ yẹn, ẹ má wà wọn lọ.
Ẹ máa gbọ́ mà. Irọ́, ó ní nǹkan kan tí mo fẹ́ mú jáde. Ó béèrè béèrè kan, challenge mi.
Bàbá Ìtòláyé, ẹ má bínú, ẹ má bínú, ẹ hold on, ẹ hold on, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Bàbá mi mystery, ṣé ẹ ti gbọ́ history àwọn UK àtàwọn Canada? Ṣé ẹ ti gbọ́ history wọn rí?
Somehow, maybe not very deep.
Ok, àwọn aborigine tó nílẹ̀ yẹn, ibo ni wọ́n wà lénìí?
Ó dàbí fún gbọ́ pọ́pá wọn ni àwọn tó kọ́ńkà wọn.
Tán pa wọ́n.
Yeah.
Amẹ́ríkà, àwọn indigenous people Amẹ́ríkà, ibo náà wà?
Àwọn Red Indians, wọ́n pa wọ́n díẹ̀ díẹ̀ náà ni.
Ok, àwọn Yorùbá tí wọ́n tẹ ilẹ̀ Ifẹ̀ dó, ibo ni wọ́n wà?
Àwọn Yorùbá tó tẹ̀lé Ifẹ̀ dó, ńbo náà ti wá?
No, you see.
Ẹ jọ, ẹ dóná.
Bàbá Ìtòláyé, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ máa bá wọn sọ̀rọ̀. Àwọn tí ó wà nílé Ifẹ̀, at least bóyá ẹ gbọ́, ẹ lè ṣàlàyé ibi tán ti wá fún wa. Ibo ni wọ́n wà lénìí?
Àmọ́ tí everybody ti wá now. Everybody kan wà láyé ni.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé ṣé mọ̀ pé gbà tẹ dáhùn ti UK, ẹ sọ pé bóyá bíbá iná ti wá àbí bí iná ti wá.
Ẹ anybody ó náà mo ń sọ fún yín now. Anybody mọ tó ti wá. Àwọn Red Indians tó wà ní Amẹ́ríkà.
Mo wá béèrè now, mo wá béèrè lọ́wọ́ ẹ̀yin pé, mo wá béèrè lọ́wọ́ yín sìn pé àwọn ọmọ Ifẹ̀ tá a gbọ́ ń gbà yẹn pé bóyá òkè wọ́n wà ń fẹ̀, ibo làwọn wà ń sìn?
Àmọ́
Where are they?
I don't know. Àwọn tó ti wà, they might still be there. They might have killed all of them, but some of them are still there.
So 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 Mr. Mystery, mi ì mọ bí tẹ ti, mi ì máa pa bí tẹ ti ń bọ̀ mọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wa, ó ṣẹlẹ̀ sí àwọn ìlú míì. So fún àwọn bàbá wa, for them that they were able to retain their land and they still, wọ́n sì bí wa síbẹ̀, a dẹ̀ sì débẹ̀ lénìí, that alone is a gift, is a gift to me. It may not be anything to you, but to me it is a gift pé pẹ̀lú gbogbo nǹkan, gbogbo ìlàkọjá tó ń là kọjá, gbogbo 4,000 years tí wọ́n go through, tó yẹ pé àwọn other race tó go through that the same process, the we we cannot even find we cannot even find, hold on, hold on, we cannot even find the indigenous people that owns that land.
You you are right.
They have taken over their land. So pé ilẹ̀ tiwa nìkan is still there alone, that is a gift.
Now, good. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ẹ ṣé, ẹ jẹ́ kí n máa dáhùn kó má di pé òun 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 di pé ẹ mò ń
Mi ìṣẹ̀ wá nílò láti máa hold on, hold on, hold on, hold on, hold on, ẹ hold on, kẹ gbọ́ nǹkan. Hold on, hold on.
Hold on, wọ́n ní kẹ́ ẹ hold on.
Ṣebí ẹ sọ̀rọ̀ náà. So ẹ bá béèrè pé ibo làwọn agbára kan wà, ibo lágbára kankan ò wà.
So fún pé àwọn bàbá wa pé they alone, pé they were able to sustain that land alone, tí mo dẹ̀ dé bá, tí mo lè sọ pé, ah, ilẹ̀ bàbá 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 mi, ilẹ̀ lẹ́lẹ́lẹ́ tí mo sì lè sọ yẹn, that is alone is a blessing to me. So bàbá Ìtòláyé, ẹ lè tẹ̀síwájú pẹ̀lú wọn.
Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé gbogbo ohun tí ń jẹ́ ìran àwọn bàbá tẹ́ fẹ́ máa blame yìí, òye wọ́n ní ẹni tó ń ṣọ́ọ̀yàn ó gbọ́n jẹni tá à ń ṣọ́ lọ o. Ọmọ mi máa pretend láyé gbà yẹn, wọ́n á gbé lọ sọ́dọ̀ bàbá mi pé nǹkan ṣe ni tí ó ti gbádùn, àyàndẹ̀ fún yẹn máa fẹ́.
Bàbá ètò láyé.
Òye ẹ jọ bàbá mi ní tó jẹ́ jẹ́ pé wọ́n plant ẹ̀ sínú ilé yẹn láti sọ wọ́n di arinlẹ̀.
Ẹ̀ẹ̀mejì ti sọ̀rọ̀ sí, ẹ̀ẹ̀mejì ti sọ̀rọ̀, èmi ti sọ̀rọ̀ kan. Tó bá yẹ ìjà mi bọ́lẹ̀. Ẹ̀ẹ̀mejì sọ̀rọ̀, ẹ̀ jẹ́ kí mi sọ̀rọ̀ kan.
Ẹ wo bí ẹ gbọ́ tí mo sọ fún anybody ò já yín bọ́lẹ̀, ẹ máa sọ̀rọ̀.
Kí ẹ̀ help me fún mi. Tó bá yẹ ẹ máa já mi bọ́lẹ̀, ó máa lókùtì lẹ́nu ẹ. Ẹ jẹ́ kí n máa dáhùn lẹ́yọ̀ kọ̀ọ̀kan tó bá ti
Ẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀,
Anybody ò já yín
sọ̀rọ̀.
kẹ́ tó sọ mí, ẹ sì ní sùúrù, ẹ wá bá wa lórí platform wa ni.
bọ́lẹ̀, ẹ ṣáà ní sùúrù. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Ẹ máa ní sùúrù, ẹ ti sọ̀rọ̀ sílẹ̀.
Gẹ́gẹ́ bí ìbéèrè yín, ẹ jẹ́ ń dá yín lóhùn. Òye so ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àlè náà torí owó náà pọ́n òyìnbó lọ́wọ́ tán fi ráwọn bàbá wa kó lọ ń gbà náà lọ.
Mi ò ní ẹ̀ lé ẹ̀ parọ́.
À ń tó bẹ́ẹ̀.
Point mi ni pé point mi ó dà pé ẹ understand point mi.
Òye so ẹ wá ní dílé mi kẹ́ máa wá blame. Òye mẹ́ so blame tẹ́ ń gbé yẹn.
Ẹ understand point mi. Ẹ understand point mi. Let me explain it to you.
Hello.
Àwọn Red Indians tí wọ́n kó, tí wọ́n pa lamẹ́ríkà, tó ṣe gbogbo ẹ̀, wọn láwọn claim páwọn ní bàbá kan tó ń gba àwọn àbọ̀lọ́run kan tó ń gba àwọn. Àwa tá a wà nígbà tá a jẹ́ dúdú, àwọn máa claim Olódùmarè, Olódùmarè ṣe kinní kan, Olódùmarè ṣe kankan.
Ẹjọ ẹjọ ẹ ní sùúrù jàre. Ẹ ní sùúrù, ẹjọ bàbá yẹn, ní sùúrù. Kí ni tẹ́ ń gbìyànjú àti sọ? Ṣé n tó ń bí yín nú ni pé ẹ ní sùúrù?
Ní tí mo gbìyànjú àti sọ fún yín ni pé Ní tí mo gbìyànjú àti sọ ni pé ẹ jẹ́ kí n dáhùn ẹ̀ náà, síbẹ̀ béèrè question ni.
Ṣé nǹkan tó ń bí yín ẹ ní sùúrù. Àní ṣé n tó ń bí yín nú ni pé à ń claim ilẹ̀ wa? Pé à ń claim àti bàbá.
Irọ́, ní tó bí mi kọ́ nìyẹn. Ní tó bí mi kọ́ nìyẹn.
Kí ló wá ń bí yín nú gangan?
Ní tó bí mi nínú ni pé ẹ̀ ń sọ pé Allah ṣìgìdì ni.
Ẹ ṣé kì í ṣe gidi ni?
Jésù Ẹ máa ẹni sùúrù náà, jẹ́ kí mi sọ̀rọ̀ náà. Tẹ́yìn bá sọ̀rọ̀, tí n bá sọ̀rọ̀, ẹ máa já mi bọ́, ẹ ní mi ò jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán.
Òun náà ni mo ní, ṣé kí o kì í ṣe bẹ́ẹ̀ ni?
Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kí mi náà sọ̀rọ̀ tán kẹ́ tó béèrè question.
Alright, ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Yeah. Now à ń claim pé Allah ṣìgìdì ni, Jésù Kristi nonsense ni. Kí ló fún yín ní impression pé Olódùmarè gan ṣe nonsense? Olódùmarè tẹ́ ń pè yẹn, kí ló fún yín ní impression pé òun ṣe nonsense?
Ṣé wọ́n sọ fún yín wípé, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, mú bọ̀, ṣé wọ́n sọ fún yín pé ariwo tá à ń pa yìí, Olódùmarè la fi ń jà fún? Ṣé a sọ fún yín pé Olódùmarè ló kó wa jáde ká wá jà fún un?
Ta ló kó yín jáde tẹ́ ń jà fún?
Ta ló bá yín sọ? Ẹ̀hẹ́n. So tẹ́ ẹ̀ bá ti mọ tá à ń jà fún.
Ọ̀dọ̀ ṣé ọ̀dọ̀ mystery ṣọ̀dọ̀ Mystery ṣọ̀dọ̀ yín ló ń pariwo ni?
Ọ̀dọ̀ mi kọ́.
Okay.
Wí kílẹ̀ wí, ìyá wa, kílẹ̀ wí mà.
Bàbá Ètòláyé ò ń bá ní kẹ́ fún mystery ní one time kí wọ́n cause ó dà pé inú ń bí wọn, mi ìmọ̀yàn tó wá ń bínú sí.
Wàhálà Inú ń bí mi.
So kán lè vent out o, kán lè kán lè wà Okay.
Ẹ ṣé. Ẹ ṣé. Point mi ni pé there is no God anywhere that is protecting us or saving us. There is no Eledumare, there is no Allah, there is no Father of Jesus. There is nothing. We are just here on our own. We have nothing to protect us. So, a ní right láti máa sọ fún àwọn tó ń ṣe Allah pé ṣìgìdì lẹ́sìn, ṣìgìdì lẹ́sìn, àwọn tó ń ṣe Muhammed, ẹ̀sìn Jésù, ẹ̀sìn Jésù. Àwa tá a jẹ́ Yorùbá, a ní Ọlọ́run Olódùmarè. They are all shit. Wọn kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún wa. Ẹ lè pè mí ní atheist. I'm an atheist.
Ẹ jọ, mò ń bọ̀. Mò ń bọ̀, ẹ já máa sọ̀rọ̀ yẹn ní kọ̀ọ̀kan.
I don't Ẹ jẹ́ àmọ́ sọ́lẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ máa gbọ́, tó bá jẹ́ pé àwa gbọ́kàn lólódùmarè, a ò ní máa sùn wà lóru lójoojúmọ́ kálá ń protect ilé wa pé kán yé pa wá mọ́. Níjọ́ tí a ti mọ̀ pé kò sẹ́ni tó lè gbà wá ló mú wa déta.
Ẹ ṣé.
Oye. So n tí àwa ń jà fún yìí náà ni pé àwọn ọmọ ìyá wa, kí ló dé tẹ parọ́ mẹ́sìn, tẹ ẹ dẹ̀ mọ̀ pé kò sí ti ń jẹ́ àlá, kò sí ti ń jẹ́ Yahweh, kò sí tó jẹ́, tẹ wá ń pa àwọn ọmọ ìyá wa, tẹ lálàá ló rán yín sẹ́, ẹ̀yin Yahweh ló rán yín sẹ́, ẹ̀ ń já crusade, ẹ̀ ń ẹlẹ́ngbẹ̀sán. Oye, ẹ wá sọ supreme being yẹn di alápatà àgbà tó ń rán yín ṣẹ́ kiri pé kẹ́ máa pa àwọn èèyàn káàkiri. Ìta táwa wà yàwó wàá jà fún supreme being kankan, ayé ara wa, ẹ̀mí ara wa, ilẹ̀ wa la wá jà fún.
Now I understand you.
Oye, so
Now I understand you.
Bàbá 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 Ètòláyé o, ṣe lè béèrè lọ́wọ́ uncle wa pé kí ni wọ́n wá suggest?
gbogbo tẹ́ ń sọ yẹn kò sí bẹ́ẹ̀.
That's what you suggest. I don't suggest anything because
Big Joe, ẹ jọ̀ọ́, tẹ́ bá ṣe tán, ẹ jọ̀ọ́, mo fẹ́ ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ó dáa.
Okay, I don't suggest anything. I've been an atheist for the past 30 years. Kò yé yín. So I don't suggest. Àwọn èèyàn wá ń bí pé well, tó bá ṣe Christian, tó ṣe Muslim,
So you so you do not have any solution about the pine that is going on on our land. Is that what you're saying?
No, no, I don't have any solution to it. I don't have any solution to it.
You don't have any solution.
I think everybody should just protect himself or herself and don't wait for any Olodumare or Allah or Jesus to protect them.
Okay. Gbogbo ilé ti gbọ́, wọ́n ní àwọn ní kinní.
Big Joe, ẹ ṣeun, mo kí yà, mo kí gbogbo ilé. Big Joe, ṣe kó ètò látàárọ̀. Gbogbo màmá mi kún, mo kí gbogbo ilé.
Ẹ káàbọ̀, ìyá wa.
Mo kí yín, ẹ kú wájú.
Báwo yẹn?
Ah, ẹ pẹ̀lẹ́ sà, Mr Mystery, bàbá wa, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ ma.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yeah.
Ṣé ẹ̀yin ṣe rí ẹ ṣe wojú screen?
Mo rí.
Ṣẹ́yìn ẹ rí ẹ̀yin ṣẹ́yìn nìyẹn?
Èmi nìyẹn.
Alright, mo fẹ́ confirm pé ká mọ̀ pé ṣẹ́yìn nìyẹn.
Èmi ni.
Ẹ má bínú, àwọn bàbá wa bọ̀, wọ́n pa òwe kan. Ẹ má bínú pé mo pa òwe yẹn, ó tó bí òwe o. Wọ́n ní ibi tó bá yẹ ká bá ọgbọ́n, tá a bá bá a gọ̀ ńbẹ̀, ó máa ń dùnyàn gan. Ó máa èèyàn máa wà disappointed because nígbà míì a máa wo age, a máa wò wípé okay, àgbàlagbà ni yín, ẹ jẹ́ ká gbọ́ àwọn opinion yín, àwọn ọmọ ẹ lè bí wa, àwọn ọmọ kéékèèké ká máa tẹ̀lé ọ̀rọ̀ ẹnu yín. Ẹ wá sí bíbá yín sìn, ẹ̀ ń bú Olódùmarè, ẹ̀ ń bú àwọn bàbá wa, ẹ̀ ń bú Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ti sọ títí yín, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Mi ò bá àwọn bàbá wa o. Mi ò bá àwọn bàbá wa. Ẹ no, but you say something that I didn't say.
With all due respect, ẹ bàbá bàbá bàbá, ẹ wọ ṣé láwọn tó ń dì pẹ̀lú yín, àwọn yẹn lè babysit mi ìmọ̀ bọ́ ṣe babysit.
But you say something that I didn't say. Don't come here and start to say
Sà, ẹ jọ̀ọ́ sà, ẹ wá bíbá yín ní ìsìn, ẹ ń bú àwọn bàbá wa, ẹ ń bú Ọ̀rúnmìlà, ẹ ń bú Ilá, ẹ ń bú Ifá, ẹ sọ pé ṣojú Ifá fọ́, orí Ifá ò pé ṣojú Ifá.
Ẹ so if I so if I
Excuse me, sir, I don't want to be rude to you. Allow me to have my submission. I do not want to be rude to you.
You've already you already been rude. You have already been rude.
So ìyá wa Big Josie wá bi yín léèrè pé àwọn original American dà lénìí, àwọn original Egyptians, àwọn tí wọ́n ti parẹ́, tó jẹ́ pé bọ́n ṣe conquer, bọ́n ṣe enslave wa náà ni wọ́n enslave wọn, tó jẹ́ pé lẹ́nìí tá a bá wá wọn, wọ́n ti parẹ́ mọ́nú ayé. Àwọn aboriginal Australia lénìí wọn sí mọ́. Many continents lénìí náà ti pa àwọn original owner tó wà ńbẹ̀. Ṣé ká sọ pé ancestor tàwọn yẹn náà useless ni? Bọ̀ báwọn ancestor tí wá ṣe useless tó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, adúpẹ́ wọn ò tí ì pa wá rẹ́ nínú ayé. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣẹ̀ wá kalẹ̀ wípé àti ìdẹni ìgbàgbé. Tó bá sọ pé àwọn ìran wo náà ń pè ní kóòtù òjìrè, a sì ń jáde. Tó bá níbo la ti wá, a sì lè sọ pé Ifẹ̀ la ti wá. So tẹ bá wá wò yí pé àgbàlagbà nìyí, tẹ wá sí bìbà, tẹ wá sọ fún wa pé kí ni Ifá ń wò nígbà tó ń kó àwọn bàbá wa lẹ́rú. Ẹ jọ̀ọ́ sà, mo ní question tí mo fẹ́ bi yín. Ṣé ẹ já wọn ni?
For ẹni Ó ti lọ tipẹ́ náà.
Oh.
Ẹ hold on, okay.
Kò matter, ó máa wà ní comment section. Ẹ sọ̀rọ̀ yín délẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ délẹ̀.
Ẹ give submission yín, ìyá mi.
Wọ́n máa yà ẹ má disturb wọn.
Ṣẹ́rí tí àwọn mo máa ń ṣẹ́rí tá a bá ń sọ̀rọ̀ ńgbà míì, ó máa ń dàbí pé èèyàn rude. Èmi ìgbà míì mo máa sọ̀rọ̀, ó máa dàbí pé èèyàn rude, but ṣẹ́rí àwọn kan wà tó jẹ́ wípé a máa ń retí ọ̀rọ̀ látara wọn pé ká gbọ́rọ̀ lẹ́nu wọn, kán lanu wọn bó tó kọ́rọ̀ jáde. Ṣùgbọ́n ó máa wà unfortunate nígbà míì pé tó bá la ẹnu wọn, ìgbẹ́ àti só ló máa ń bọ̀ta lẹ́nu wọn. Now ẹ worú bàbá yìí, ẹ béèrè pé àǹfààní tẹ bá lọ wo ẹni yìí bó ṣe wà yìí, ó lè má ní àǹfààní kan tó ṣe fún community ẹ̀ rí bó ṣe wà yìí. Community ẹ lè má jẹ àǹfààní, kódà àwọn family ẹ lè má ì tí ì jẹ àǹfààní ẹ bó ṣe wà yìí. Ẹ wá wo ọjọ́ orí ẹ, wá wo àgbàlagbà.
Ó jọ Àwọn tó ń darí wá sílẹ̀ Yorùbá, ó jọ Fúlàní.
Ó wá wá sí bíbá, ó wá ń bú wa.
Ancestor, history bọ̀bọ́ yẹn ti dọ́dọ̀ mi. Ẹ mùsùlùmí ni, torí pé a sọ pé Allah ń ṣọlọ́run ló jẹ́ kó fẹ́ máa ké.
Mo ti rí, mo ti lọ wò ó, Mùsùlùmí ni, mùsùlùmí ni, mo ti lọ wò ó, mùsùlùmí ni, mo ti lọ wò ó. Ah, ẹ trust mi ni.
Mo dẹ̀ feel mo feel pain máa yẹn Ọlọ́run máa yẹn is
Ó tún sẹ́ àlá ní public. Ó bú àlá, ó bú àlá ní public.
Mùsùlùmí ni kódà.
máa yẹn is a very is a very big pain, very big.
Ó tún sẹ́ àlá, ó sẹ́ àlá ní public.
Kàrímọ́, Kàrímọ́ lórúkọ ẹ̀, mo ti lọ wò ó, mùsùlùmí ni.
Sorry.
Ẹ rí i pé mo gbé picture ẹ̀ wá.
Ah, but ẹ̀yin ẹ̀yin ọmọ kóòtù òjìrì, ẹ yọ ẹ ra máa fẹ́ pọn àlá àwọn ọmọ àlá, àyà wọn ti fẹ́ fọ́. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀bẹ̀ fún wọn ní ẹ jọ̀ọ́.